Mid of the night, 1 a.m., you were the one that wanted to, that forced yourself outside, that you wanted to go outside. That you must go outside. And this guy was begging you that you should not go, that if anything happens to you, that everything will be put on his head. Yet you said you wanted to go. After you have kpai this guy, after you have finished buying this guy, see the lies this girl is saying. Look at how this girl is lying on the dead. Can you imagine what you did? You said it was this guy that did it. Eh? You said you wanted to go, you wanted to leave the room. Mohbad was begging you. He was begging you. Eh? Now you are coming out. Ṣé mọ̀ pé we did not even understand this part. We did not connect it with that video. Me personally, I didn't listen to this part. You see, she was the one that wanted to force herself outside the house. Mohbad was begging this girl that don't go. Mohbad had to call her auntie, to report to her auntie. Wunmi said no, that she must go outside. Can you imagine? After Wunmi kpai Mohbad, Wunmi is now putting everything on Mohbad's head. Wunmi did not even say it as it is. Eh? Ah, this girl, you are a Lucifer. Wunmi is a Lucifer.
Mummy Comfy.
Wunmi is a Lucifer.
Ó tú àṣírí Ọlọ́run.
What kind of nonsense is this?
Ó ń tú, ẹ má bínú mà, ó ń tú àṣírí ara ẹ̀ síta láàrin yìí. Ṣé bá rí fídíò kókó kọ́kọ́ yé wa ṣe rí a lot of ọ̀rọ̀ tó ti sọ tẹ́yìn. Ẹ rí, a máa rí àwọn kókó gan, àwa gan la kàn tẹ̀lé púpọ̀. Àwa la gbogbo àwọn ọ̀rọ̀ tó ti sọ la máa rí pé àṣírí ìkọ̀kọ̀ wà bẹ́ẹ̀. Gbogbo ohun tó sọ tó rò pé òun parọ́, òun gangan ló ṣùtù ara ẹ̀. Ọlọ́run dẹ̀ ló ń ṣe. Ẹ má bínú mà, thank you.
Thank you, ma. Please, can you hear me? Please, can you hear me? Can the next speaker speak? Please, who is the next person? Mommy T. Adebayo or Mommy Elizabeth? Yemi is not there.
Good evening.
Good evening, ma.
Ẹ kálẹ́, my darling sister.
Yes, ma. Yes, ma.
Bẹ́ẹ̀ bínú, ẹ́ ó ti yé yín. Ẹ kálẹ́ o, all the panel. Good evening. Ẹ kú ọ̀rọ̀ ọmọ, àní firú ẹ̀ gbá o. Ẹ kú iṣẹ́ takuntakun tí gbogbo yín ń ṣe. May the Lord reward you bountifully. My darling sis, èèyàn gidi ni yín o, Ọlọ́run. Kì í ṣe parójú yín and praise yín o. Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Lórúkọ Jésù, ẹ̀ ní sọmọ nù. Ìgbà tí iṣu ọmọ bá jiná, àní fi yín ṣàwátì. Thank you, my darling sister Comfort. God bless you. Ah, ẹ máa gbọ́, Mohbad ò máa sùn. Honestly speaking, ẹ kí n kọ́kọ́ Abọ́sẹ̀dé, hey, ó máa kú orí burúkú. Wo bí Bùnmi ṣe ń pọmọ ẹ ní orúkọ tí mi ì fẹ́ dá, because èmi ò kí ń láì kí n máa sọ òdì ọ̀rọ̀ láyé mi. Ó rí pórí ẹ ti burú, ìwọ ẹ̀kí náà ń pe Abọ́sẹ̀dé. Ṣé o rí nǹkan tán tán ń tàgọ́ ọmọ ẹ kiri? Ọlọ́run á jọ̀jẹ̀ o. Ẹ̀yin ará mi nínú Olúwa, Mohbad yìí, èmi ò mọ bó ṣe jẹ́ o. First time tí máa lálàá ẹ̀ mọ́jú yìí ni, but mo lálàá nǹkan tó máa ṣẹlẹ̀ sáwọn tó pa á, but mi ì rí Mohbad. But first time tí máa lálàá ẹ̀ mọ́jú yìí ni, ó wà nínú aṣọ funfun, that smile, tall handsome boy, so fresh. Nígbà tí bí n ṣe rí ó dẹ̀, ẹ mọ nǹkan tí Mohbad pè mí, ó ní grandma. Mi ìríru Ọlọ́run rí. Ó ní grandma táwọn èèyàn máa ń sọ lórí TikTok. Ó ní ẹ bá mi bí Spending tó sọ pé mo ẹ ẹ kí tiẹ̀ ní Spending. Ó ní Spending ní ṣé ẹ máa wò ó tọwọ́ òun ṣe báyìí. Ó ní ṣèbí Wùmí sọ pé nọ́ọ̀sì kan tọ́jú òun mọ́jú.
Ṣé ń gbọ́ mi? Ẹ jọ, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà.
Ó ní kán bá òun bí Spending tó bá wà ń bí àbí t' anybody bá wà ń bí tó súnmọ́ ẹ. Ee, ewu ń bẹ lóko ló ń gẹ́ fún ẹ o. Ó ní grandma ẹbí Spending tó sọ pé òun ní ṣé bí wọ́n ṣe máa máa wo ọwọ́ òun nìyí níjọ́ Tuesday. Ó ní Wùmí sọ pé, ó ní ṣèbí Wùmí sọ pé nọ́ọ̀sì kan sùn mọ́jú, pé mummy grandma, kí ni nọ́ọ̀sì yẹn wá ń ṣe pẹ̀lú òun? Ah, Ọlọ́run kábíyèsí ẹ o. Mohbad máa gba justice ní agbára ẹ̀jẹ̀ Jésù, ní orúkọ ńlá tó wà nínú ẹ̀jẹ̀ Jésù, ó máa gba justice. And I really thank VDM. Mo dágbọ́ kíní ẹ̀ tó tún jù ní mi ìròpó tí pé one hour ń sìn, tẹ́ play ń sìn. I heard it and I listened to it critically. Ọlọ́run mú wa lọ bìkan lórí ọ̀rọ̀ yẹn. Ṣé ẹ rí gbogbo ìgbà tí boy yẹn dákẹ́, ó ń Ọlọ́run ń prepare ẹ̀ kalẹ̀ ni o. And I think ó ti gbọ́ àwọn nǹkan kan, honestly speaking, ó dàbí pé àwọn àṣírí kan ti tú sí i lọ́wọ́. I think so. I think so. God is on the throne. God is on the throne. God is on the throne. Lord, Ọlọ́run á gbé yín ga. Ẹ ṣé gan ni. Ẹ tújú ká o, gbogbo ẹ̀yin truthful justice seeker, ẹ ṣé gan ni. Ẹ kú ìfọ ẹ fọmọ. Ọlọ́run á dúró ti gbogbo yín pátápátápátá.
Amen.
Honestly, mi lálàá lálàá bọ́ yẹn.
Thank you,
But mọ́jú yìí, nǹkan tó ó ní mummy kan bí Spending. Thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, God bless you.
Thank you so much, ma. Ẹ ṣé ma, God bless you, ma. Ẹ mummy tí Adébáyọ̀.
Ẹ káalẹ́ mà. Ẹ
Ẹ káalẹ́ mà.
Good evening, everybody on the platform. Please don't mind my voice. Mommy G Babe, Sexy Me, Mama T, Mommy Elizabeth, Mommy Larry Olua, Mommy LL Yon. Good evening, everybody, and all the commenters. All the commenters. Ẹ mọ nǹkan tí mo rí, unfortunately, I've been off radar on the social media since Friday, so I couldn't really follow that much precisely. But I think Monday, I'm sorry, Saturday morning, I think it must be around 9 o'clock. Something pushed me into Mercy Found Me platform, and I could hear her cursing Wunmi about the child and about Iya Adura. But I really don't know so much into it because I only came into that. And eventually what I heard her saying before I left that platform was that if she's not careful, she will spill what she didn't want her to spill. That there's been a lot that she'd heard. So I left that and then I went off to sleep. But in the afternoon, I was on General Vengeance platform, so I could gather some things. And also, Sister Comfy, in the evening, I was on your platform as well. And it was then making me to put some things together. Ṣé rí nǹkan tí mo rí ń bẹ̀ ni pé with this magistrate, yes, our hands are tight. Because when we go back to last week with the DPP that Baba Mohbad tried to sue for bringing the nurse and Spending before we heard the report, the final report from the coroner inquest. You can see that this is ibi tí àwọn alágbára tí wọ́n ti ń fi ọwọ́ ọlá gbáyàn lójú. And when we Look at that judgment from that court to what this woman, this magistrate had just narrated on Friday. To me, it seems it was just a more comprehensive report from what the court did not finish. It seems it was a written report just for somebody to come out to read out to the public. Yes. The reason why I said that was that number one, she always been consistent in coming to the court. How many times, how many appearances did Iya Mohbad attended? Number two, I heard somebody say that in that report, it stated that she was giving accolade to Iya Mohbad for staying with Wunmi. What a woman, what a magistrate, she's not a judge, but what a judge, if this goes to the High Court, we give an accolade to somebody like that. Yes, this was Sherry last year when they went to court that they wanted Mohbad to be buried. This woman, her hands are not being wrapped in all this nonsense of the ọwọ́ ńlá tó ń gbàyàn lójú. But because her hands are tied, I don't think she could do anything. I think I put that comment on you, Sister Comfy, that this is the ọwọ́ alágbára tó ń gbàyàn lójú. I think it must be on Saturday that I passed that comment. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, oh, I keep saying it, we all need to continue praying and we need to pray more. Bóníkàlùkù bá ṣe ń gbàtara wa la ṣe máa need to pray more on this instance here. Wípé ẹnu ara wọn báyìí ni kí wọ́n fi máa vomit nǹkan tó ń ṣe, because up till now there was no story about 11th. There was no story at all about the 11th. The magistrate even said Wunmi had done well, but then it's only they need to look into the negligence. It's not only negligence here, yes, because when Baba said he got there, there's so many people. Why couldn't that question be asked? Those so many people, who called them? How did they get there? Why will Davido ask his PA to give the family, to give money to Baba, which Baba did not? To me, these are the things that I was just trying to pull together. And I think Mom G Babe, I think you were the one that said this. And if it wasn't you, then I'm sorry. That this how could a 24-year-old tell a man of over 50 láti gbé òkú ọmọ wípé kán lọ ro? If Baba had listened and tán bá ti ṣe that, Baba will have been picked up with carrying a dead person in his possession, and his hands will then be tied to say that this is how had come about this body. Yes, before kán tó sọ ABCD, he will be locked up for life. But thank God that God was with him, that he did not listen to that. Sherry, that's all. Okay, thank you, Mommy G. It wasn't you. Okay, as I said, I'm sorry if I'd quoted you wrongly. Sorry. But so I knew that somebody had said it in one
No, Mr. Ishaq sọ, àwọn èèyàn náà ti sọ, Mr. Ishaq.
God bless you. I knew that some people had said it along the line. Now, number two was that when Baba went to the police station, this magistrate did not write anything with regards to what happened or read anything about Baba's encounter with the police at the police station. Yes, Baba went to the mortuary. Mohbad's body was denied. Yes, and I think what I'm only guessing here, and I don't know. Kò sí abiyamọ kankan Number one, wọn ò lè fojú rí òkú ọmọ because of the Nigerian culture. But as abiamọ, yes. Number two, how will Baba be saying wípé òkú ọmọ tí àwọn bí, tí àwọn jìyà lé lórí, tí àwọn tọ́, tí ògo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní yọ, wípé ó ti ń rùn? And that was what I think nǹkan tí bàbá yẹn ń try láti avoid láti sọ nìyẹn, because Darosha said it wípé his body was already smelling, and that goes a long way fún abiyamọ tó jẹ́ abiyamọ òtítọ́ to be saying wípé nǹkan tí a fi ọwọ́ wa kójọ, Ọlọ́run má jẹ́ ká fọwọ́ wa dàrú. But this woman, this magistrate, I don't think with what I've been hearing that she mentioned that at all. When Baba then got to the morgue, the body was rejected. Yes, I heard VDM's interview with Baba on General Vengeance platform, where Baba was trying to narrate all these things. How many times was this father supposed to be saying and being consistent on his story, not changing his story, not subtracting or adding to it, but just being consistent? This is a father that is doing the job of what a woman, a good woman, a good mother is supposed to be doing. Yes, Ìyá Àdúrà, because I didn't want to say Ìyá Mohbad, which I've stopped saying for a long time. Yes, she will sit there and everybody has conscience. Kò sí èṣù kí èṣù, kò sí òkúta kí òkúta tí this girl tẹ́ gbé sí orí platform yìí tí ó jẹ́ wípé ó lè ti gbé jẹ, tó jẹ́ pé conscience wọn kò ní máa dà wọ́n láàmú. Even Ìyábọ̀ Òjó, tí conscience wọn ò ní máa dà wọ́n láàmú. And it's that conscience that will push everything that these people have done, that will continue to push it out to the public. Ìgbà tí wọ́n fi máa máa vomit gbogbo nǹkan tí wọ́n ṣe, they will not know ní àṣẹ Ọlọ́run. But this thing is so bad. My concern now is that when it goes to the high court, yes, ọwọ́ àwọn people, àwọn alágbára yìí náà láyìí máa bá ń bẹ̀. But if òkú Mohbad tí ó bá lè jà, kó jẹ́ kí wọ́n fi ẹnu ara, kó ṣe wípé kán máa ṣe side talking, no, wípé kán nílẹ̀ tó jẹ́ wípé ọwọ́ wọn ò fi ní bọ́. Irú nǹkan tí ẹ̀gbọ́n ẹ̀ ń sọ láti Amẹ́ríkà wípé ṣèbó òun sọ eléyìí, ṣèbó òun ṣe tọ̀hún, ìwọ gbọ́ síta kó sọ wípé Mohbad ló lọ́mọ tóun ò bá ní ṣe kínní. These are the things jẹ́ pé wọ́n yẹ kó máa sọ wípé ṣe bó sọ wípé ẹni báyìí ló lọ́mọ. Irú what's this guy, chairman àti Abu Abel, yes, tó sọ wípé ó ti jẹ́wọ́ ẹni tó ní, kí Ọlọ́run kó ti ẹnu wọn jáde wípé ṣebí you said pé lágbájá báyìí ló ní. Then those will be the concrete voices that will then go to court, and Baba will then start to sue these people. But then when they're not talking it properly for people to actually nail them, yes, they're just beating about the bush. And that is what is so difficult for SAN Shittu to be able to sue people. Again, this is just my thinking. Oh, please, Emma, Bino, everybody that is listening to me. Do we need a support for SAN Shittu when it goes to the High Court, for two heads to then come together to see how best this could be managed when it gets to the High Court? Because this is a very, very high profile case, very small case, but they've turned it to an high profile case. And I said it sometimes, ṣé rí àwọn alágbára tó wà bíbá, when we look at it, Naira Marley, the king, the governor of Lagos State, the son of the current president in Nigeria, they are all friends.
They are all one. Even Obi Cubana that Mohbad went to play on his beer promotion, they were all together. You see them together. It's just of recent that the photographs are not coming out again. But previously, up till last year, there were so much pictures of them coming up. So these are the people that are tightening up the truth to be revealed. Who is this 24, 25-year-old girl that the truth cannot be getting out of her? Who are the Baba Sales? Who are those that had come home tí wọ́n ti múlẹ̀ lórí? Ẹni tó bá máa kú nínú wọn ló máa kú. Ẹni tó máa kú ló máa kú. But the truth will come out. Nǹkan tá a need láti máa ṣe in our prayers ni pé káwọn ọmọdé kan fi ẹnu ara wọn kan fi bẹ̀rẹ̀ sí ní kà. Even láti ojú oorun kan má mọ̀ pé àwọn ń record ara wọn tí wọ́n ń post ẹ̀. That is how we can get this thing. Whoever it is, whoever that's done it, those two guys that one of some of them said that they were in the house when they came back. Who were they? Even Prime Boy, even Spending. Why tí any of them will sọ wípé this is the exact ọ̀rọ̀ tí wọ́n ń sọ nínú car? Why is it so difficult for them to say? And that is why I'm saying ní kí Ọlọ́run fúnra rẹ̀ àti ìṣẹ̀dá Mohbad, ìṣẹ̀dá tó ti ń sọ̀rọ̀ láti ojú ayé ẹ̀, kó má sùn, kó bẹ̀rẹ̀ sí ní kó sí inú wọn, kó fi máa sọ nǹkan kí nǹkan tó ń bá ṣe. God bless you, ma. God bless you, Sister Comfort. Thank you, Mami Jibe, for the correction. Thank you. God bless you.
Thank you.
Mommy Comfy.
Thank you, ma.
I beg, respect, I beg your pardon, ma. Ẹ jọ̀ọ́, Mummy Tú Adébáyọ̀, ṣẹ́rí àwa yìí náà la máa ń sọ pé àwọn alágbára. We are all created like me and Ọlọ́run lálágbára. Let us have that positive mind pé Ọlọ́run àjùlọ ojú àwọn people yìí lọ. We all know when we start saying àwọn alágbára, ta ni wọ́n tí ìwọ wọn wà ní ẹ̀mí wọn wà ní òmù wọn. This nǹkan tí à ń bá ń ṣe nílùú wa nìyẹn pé àwọn alágbára, we should stop giving them that accolade. Ẹ wo Ghana ní àná àbíjọ wo, báyà senator ni o, báyà lára àwọn House of kìíní kan níbẹ̀, ọlọ́pàá dẹ̀ wọ abẹ́ ọlọ́pàá lọ bí 10 àwọn aráàlú, wọ́n dẹ̀ mú máa yẹn, wọ́n ṣe kọ́kọ́ ta àwọn kan tà díẹ̀ síwájú, ọlọ́pàá náà dúró bẹ́ẹ̀, wọ́n lù èmi gan àánú ẹ̀, wọ́n lù mọ́lẹ̀, wọ́n yí ní aṣọ mọ́lẹ̀. So when we are not saying, oh, àwọn alágbára, ẹ̀rú bá ẹ mú kúrò, Ọlọ́run kò fẹ́ yẹn. Ẹ jẹ́ sọ fún yín tóbi tá a dé báyìí, ẹ ti sọ̀rọ̀ dáadáa pé Ọlọ́run, but when you now say àwọn ẹ mọ ẹni tí ọmọ Ọlọ́run máa gbé sórí ipò níbẹ̀, Ọlọ́run ló ń ṣiṣẹ́ àti gbà á. We should not go back and be saying àwọn alágbára.
Mummy Chibe.
Ẹ wo Mo ń bọ̀, ìyá mi, ó yé mi, mo ń ṣàlàyé fún yín. Ẹ wo ti Timothy, àfi one of us, Mummy Ìlérí Olúwa, God bless you, ma. She said something pé ṣe bí òkú Timothy wọ́n ti bò mọ́lẹ̀, wọ́n ti bò mọ́lẹ̀ bíi ti Mohbad náà kọ́ tó wù síta, ṣe bá rí tó ṣẹlẹ̀ sí. So bí Ọlọ́run ṣe ṣe iṣẹ́ ìyanu ẹ̀ níyẹn náà ló máa ṣe tẹ́lẹ̀. Ẹ má kọ ó gbogbo alamọ̀ pé torí nǹkan kan náà ṣe ń cover lé bọ́ bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí ti ń bẹ wọn, bí èmi àti yín náà ni. Àwọn kan wà nípò tẹ́ pé wọ́n ṣe dáadáa, justice tó gbé síbẹ̀ ń jọ yẹn lóbìnrin ni kò wọ́n tún threatening ẹ̀, kò jí sòrò because Ọlọ́run ti parí iṣẹ́. So ẹ má jà máa fún wọn pa àwọn kọ́ la lágbára. Èmi ẹ̀yin gbọ́ alágbára jù wọ́n lọ torí àwọn aṣọ òtítọ́ àti òdodo. Mo kàn fẹ́ lè kàn ẹ pé don't let us be thinking about that, ma. God bless
Okay, thank you, ma'am. Mommy G, babe, this is what I'm trying to say. Yes, is that who are those protecting a 24, 25-year-old and all those that are in that property at that time? That is what I'm trying to say here. And I said it that with prayers, we want God to go into all these individuals to start vomiting what they know. Yes, so that even where upper hands are trying to judge, it will be impossible for them to judge because the truth is out there. Sherry, the truth to one bear for me was that, or is that this Mohbad, blessed memory, died or died in the house.
Yes, if it was outside, it would have been more difficult to say. And nǹkan tí mo ṣe sọ yẹn pé this is a very, very low case tó jẹ́ wípé ó wà well open to the public wípé èèyàn kú sínú ilé. Ẹni tó kú sínú ilé, ẹni tó kú sínú ilé, you need to know why tí ẹni ẹ ṣe kú. Kò ń ṣe pé ó ṣàìsàn, kò ń ṣe wípé ó jábọ́ lórí stairs, kò ń ṣe wípé ó commit nǹkan kan fúnra rẹ̀. And then thank you for this one tẹ tí mo fẹ́ sọ nísìnyí. Nígbà tí wọ́n tí ẹgbẹ́ èèyàn lọ sí hospital, tí wọ́n fún yín ní report wípé kẹ́ ẹ lọ drop body yẹn sí morgue, why didn't the magistrate question why he was brought back home? Why was the need to bring it back home? Ìjọ wo ni wọ́n máa ń sọ wípé wọ́n ti fún yín ní report, ẹ gbé lọ sí morgue? And again, in the court, in the magistrate, when the nurse spoke, the nurse said she was taken with her own lawyer, and I think it was Wunmi or Mohbad's lawyer, and they went to the police station to report the incident. And the police said, ó ní ọlọ́pàá sọ wípé what does Wunmi and his own and her own entourage to do with her? And they said they want nothing to be done, that she should go. Why was that question not asked? Why should she leave? But then nǹkan tẹ́mi mean by àwọn alágbára was that, but there's so much facts, and why was the facts not dealt with from Magistrate Shotobi or Shotobi, whatever her name is? But then even Shotobi herself, she is connected to one of the Obas within Lagos State. So nǹkan tẹ́mi ń try láti sọ yẹn, but when they start talking, it will make life easier. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí wọ́n sọ ọ́ jáde kó lè nail wọn on the head rather than them just going round the bush. That's all I meant, ma. God bless you, ma, and God bless you, everybody. Thank you, Sister Comfy. Thank you. I drop now.
Thank you. Thank you, ma. Yes, ma. So somebody commented and said, when you were speaking and you said it is a small case. So I want to address that part. Nǹkan tó ń mean by pé this case is a small case, pé kinní kan, nǹkan tó ń, what she meant was that pé case yìí kò ń ṣe nǹkan tẹ́ pé ó ṣe kinní rẹpẹtẹ tó lè tí àwọn Lagos State, the way tán ṣe handle ẹ̀ yìí, pé kò ń ṣe nǹkan tó yẹ kó le tó yẹn, wípé it's just pé in fact it's a minor, kò ń ṣe pé it's not minor, it's not small case ẹ pé simple to solve. Thank you, Didi. Yes, nǹkan tó ń mean yẹn pé it's simple to solve, wípé it is simple to solve, but this Lagos State people, they are making it to look as if pé it is something tẹ́ pé ó ṣe kínní lọ rẹpẹtẹ. So that was what she meant by pé case yẹn pé ó kéré. It's not that pé bóyá kò ń ṣèyàn ló kú. So see, it was, the case is simple to solve. Nǹkan tó ń chat sọ nìyẹn. Thank you so much. Yes, it's a straightforward case tó yẹ kán get àwọn tó pa Mohbad, but wọ́n jẹ́ kó dàbí pé bóyá ó ti ó ṣe ó pọ̀ jù yẹn lọ, as in ó difficult jù yẹn lọ.
Ó ṣe nǹkan tó ta kókó àbí Yorùbá yẹn. Ó ṣe nǹkan tó ta kókó.
Yáà Kò ń ṣe nǹkan tó le tó gbogbo wọn yẹn, kò ń ṣe nǹkan tó le tó gbogbo wọn yẹn tí tán dẹ̀ mú ní bíi pé bóyá ó ṣe kíní bẹ́yẹn. So thank you. Okay, Mommy Elizabeth has spoken. All right. Mommy Larry.
Like it was an easy case. Sorry, Mommy. It was an easy case if they had really wanted to follow it up normal. But because of the agendas behind the case, they made it. But it's such a vague case so far because so much evidence that has been gathered. It seems it wasn't even relevant in the case because they just took one or two and ran with it.
There's something I wanted to ask Mommy Comfy. I don't know if it's Sanshitu that's going to the High Court or somebody else is representing him. So far, a lawyer has to be aware of the case he's treating. I know he knows. And it's not every of these things as outside that Baba Mohbad might know. Of course, most must have been related to him already. But how many can he hold? My question is, how is the lawyer himself going to sit down and get to see all these things? I know we are not police, we are not investigation officers, but this is what Nigeria has turned us to. Let's hope, even as the court ordered for more investigation, a lot will be done. But should we trust the police to do all these things? Even if they do, these secrets that we have known for years now, they might not be able to figure it out. My question is, how is he going to get hold of this thing? Even if he has to go through it again. You see all these confessions by Wunmi. It seems some people might think, "Oh, this is not relevant," or the things from Karimo. They are very, very important messages that were put out there. How would all this get to him? And he can sit down and really get this sink into it, so he can use these things. That is what my question is actually, because I would really love, I know critical thinkers, they know these things, but he really need to get the pictures. Before Karimo will say something out of her mouth, there's something behind it. Or is it when she called her son, like, look, that her son got injured through the rail? So many things that she had ordered, altered, or that Wunmi went to pay 200,000 to the morgue people to put Mohbad in the morgue. And early in the morning they had to whisk him out. Do you know what that is? Shotobi didn't mention those report that was given to her and all that. And then the morgue thing again after Baba has left. For me, what is revealing to me now is like they actually wanted it to be that worse. Their wish was not for Baba to do anything with Mohbad's body. They wanted to get it rotten or however, and he can be buried so nothing will be found out. It's just wicked of Wunmi that she's just a liar. Just a liar that she can sit on the social media and say so many horrible things without fear in her heart against that man. And some gullible believe her. That is my question and what I would love to work on. So many videos, probably if we have to go back to them again at this point, they might start flying again, bringing them back. Thank you, ma. That's what I wanted to contribute and last, those can come back again. Thank you. Because most videos, the more we play them and talk about them, the more they go round again. Thank you, ma.
Exactly.
Thank you.
No, No, someone is saying believe Karimo at your own risk.
Exactly.
This is not what Mami T. He said most of the things they are talking, we can get some truth. They are shooting it themselves and it's working against Karimo, Wunmi them and Iyabo. Mohbad died in the house. Yeah, this is what she's saying. She's not saying we should believe Karimo. Most of the things you think they are just blabbing, you can get, they are even saying it against themselves. That's what she's saying, Daddy. I'm sorry. That's what Mama T is saying.
But then, sorry about this. Yes, wasn't it that this magistrate had said that if she'd had the power, she would have banned social media?
Because it's social media that is disrupting this Mohbad's case. So if all this information that we know that when you put 1, 2, 3, 4, 5 together, it will make sense, yes, to be used against them. Because like Mama T and Mommy G Babe, I just corrected somebody on the comment section now with what Mama Tia said. When you put all these things together and the lawyer or the son was able to go through them in total, we know who and who to bring to court, yes, to actually analyze what was said and why was it said. Because like that example of I think Karimo's son must be about 5 years or so. For him to have actually been called out to actually give a report of whose railing was this, whose house was this, what happened there. Those are cogent information. So because they're very important that she cannot deny that.
Exactly. She should defend it if she thinks it's a lie. And she's the sister also.
Yes. And thank you, ma. So these are the things, like Iyabo saying that Mohbad died in the house. How did she know that? Who had told her? And when was she told? And Baba also said phone forensic is very, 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 very crucial here. Nobody, not the police, not the magistrate, not the DPP had done anything about that or had actually taken any step for those to be done. So maybe if all these things is being heard, then that the court might order that all the phones should be examined and all the information from this date to that date should be brought to the court. So those are the things that needs to be done and said. But then, oh, now with the VDM's message now saying that the voice note from this girl, from Wumi, yes, I did not relate it with the previous video that was out where Mohbad was calling her sister, her aunt, to make sure that they stop her from going out during the night. Yes, I didn't, but thank God that that had come out. But I said it that we need to be replaying all our interviews, because with all our interviews, we'll be able to remember some things that she said. But then, k'Ọlọ́run jẹ́ kí wọ́n fi ẹnu ara wọn kán fi sọ ara wọn. Thank you very much. Thank you. I'll stop for here.
Thank you, ma. Yeah, I think you've all spoken well.
Ẹ má jẹ́ àgbàgbé, ẹ má jẹ́ àgbàgbé wípé ká jubilate náà, àwọn ayé ti rí i pé bàbá wà consistently, kò bàbá wọn ti ń sọ pé wọ́n fẹ́ kọ́ parọ́ mọ́ bàbá ni.
You've all spoken well. Tí mo máa
So ká tún dúpẹ́ lọ́wọ́ yẹn náà, ẹ tún mẹ́nu sí yẹn. A lot of people are just coming out. Bí ṣe wà nígbà mi, màá sáré lọ sórí Facebook or YouTube. Even there is a lady by abroad, ó ní this is serious, pé kéèyàn ya mọ irú obìnrin táwọn èèyàn máa fẹ́ yẹn, tún advice àwọn ọkùnrin. So you can see God is exonerating baba. Ọlọ́run gbèjà bàbá. So ìyẹn àwọn yòókù, àwọn eléyìí rèé pé ní àwọn tiwa yìí tí wọ́n ń tọ́ náà ń bá bàbá jà, ẹ̀yàn tó ń gbowó ẹ̀jẹ̀. So I mean, I'm happy the whole world is, I see that baba is not after the property. Even a lady said, why would the lawyer come first before the father? Why did Wunmi ask to yeah, invite the lawyer when Mohbad kpai before the father gets there? So you can see wọ́n ti shoot ara wọn. God is exposing them. So àwọn whatever these people with the magistrate, whatever, the lawyer, àwọn gan wọ́n á rí i pé ọwọ́ wọn máa bọ́ òṣèlú case tí wọ́n defend lélẹ̀. Thank you.
Sorry, Sister Con, let me just, sorry, Mommy J, babe, let me just quickly ask this question. During the week, Baba knew that Madam, the coroner inquest was reopening. Yes, this man, lawyer Temu, he hadn't been coming, I believe. Why was it that this one he came and he was now speaking that they're now ready for whatever? I think I didn't want to mention it wípé kinní tí wọ́n fẹ́ ṣe lórí ọmọ, wípé wọ́n fẹ́ ṣe, because I think they've stopped everybody from talking about that. Why tó ṣe jẹ́ pé this time ló wá jáde wípé àwọn ti ready? Yes, where tí wọ́n ti ready tí wọ́n ò gbé, tó bá jẹ́ wípé òótọ́ ni wọ́n dúró lé, why tí wọ́n ṣe fẹ́ dúró láti lọ sí ilé ẹjọ́, tó ń fẹ́ kí wọ́n lọ sí ilé ẹjọ́, kí wọ́n lọ gba request jáde wípé wọ́n láti ṣe? Ẹ understand nǹkan tí mò ń sọ? And I know wípé they will know some places tó jẹ́ wípé bàbá máa ti ṣe, because wọ́n máa jókòó láti sọ ni, but there's some of it tó jẹ́ wípé ó ń láti jẹ́ mọ̀sínú mọ̀síkùn, òun ní nǹkan òun níbi tí wọ́n ti fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe. So nǹkan tí mo kàn rántí nìsín nìyẹn tí mo ṣe sọ̀rọ̀ lẹ́yìn Mummy G babe. Sorry ma, God bless you ma.
Yes, when we listen to that, when we see that lawyer Temu, from time now, he has not been coming to the inquest. He has stopped coming to the inquest. Likewise, Wumi, all of them have stopped coming to the inquest. But because they knew that that Friday, the last coroner inquest was going to be the last one, and the lawyer knows what the magistrate was coming out to say. So that was that. You can see him now. Bí gbàtẹ́ pé ní ẹ̀ bá ń dùn ni pé yes, you are ever ready. We are just like a student that has overread himself, that is now ready, that I'm ready, I'm ready for the exam. Bring it anytime, any day. So is there anything that they've prepared on ground that they felt that, ah, eléyìí ó ṣọ̀pá, a tún máa ṣe kí ni, a máa double cross, a máa ṣe gbá, a máa ṣà? Because I don't really understand why to ṣe, why is so so anxious. Overconfidence is worrying the lawyer team, but notwithstanding, gbogbo nǹkan tó bá ń ṣe, wọ́n máa bọ́ Ọlọ́run nílé, wọ́n máa bá Ọlọ́run nílé, because it is not obvious. In fact, even without doing DNA, without doing the whatever they wanted to do, it is glaring and obvious to the public that definitely Mohbad is not the father of this boy, and that we buy Mohbad just because of Mohbad's royalty, Mohbad's money. So it is obvious, even though overconfidence, worry am o, e no worry am o, everybody don know. Thank God for VDM, honestly. If not for VDM, if not for God. Anyway, let me just keep quiet. The next person, Mami Leri, where are me? Sexy me. Please, can you hear me?
À ń gbọ́ yín.
Mummy Leri, Mummy Leri.
Abẹ tí ń sùn grandma.
It seems as if somebody wants to come up.
Wúrà bùnmi.
I drop for somebody to come up.
Mo ṣe Ẹ wo gbogbo panelist, ẹ má bínú, èmi ṣẹ̀ṣẹ̀ dé ní ìmí mo ti ṣẹlẹ̀, so torí ẹ̀ ló jẹ́ kí n dá lé náà pé kí n máa gbọ́ submission àwọn èèyàn, so màá fi mọ tí màá sọ.
I drop.
Okay. So the submission is that what happened is that Very Dark Man dúró, òun dúró tán, pé òun dúró tán. Ó ṣáà ti analyze àwọn videos Wùmí, Kan níbi tó ti lọ ṣe interview. So ó ṣàní pé gbogbo nǹkan tí wọ́n ń bò yẹn, gbogbo nǹkan tí wọ́n ti ń bò, pé it will be exposed very soon, wípé because gbogbo bí wọ́n ṣe ní bí Tóbi ṣe ló ń dájọ́, gbogbo oríṣiríṣi yẹn, pé wáyà tó ṣe jẹ́ pé àwọn guys tó wà nílé yẹn, gbogbo àwọn people yẹn, pé wáyà tó yẹ pé wọ́n tiẹ̀ wá sọ̀rọ̀ kankan mọ́, kí wá ló dé tí wọ́n sọ, kí wá ló dé tán fi tí wọ́n tiẹ̀ fi sọ pé à wípé à ó ṣe máa jẹ́ nurse, ó ṣe máa ṣe kinní kan, ṣáà sọ kankan ṣá. Even nurse gan, òun náà keep quiet. Gbogbo ikú ló rọ nọ́ọ̀sì lọ́rùn, kò sí ètò kan. So ó ṣàní pé gbogbo nǹkan tí ó ń rùn ṣá, ó máa fẹ́ẹ́ dá ńgbà tí gbogbo ẹ̀ bá jáde, pé yìí máa jáde. Honestly, if there is anybody that have anything, me, I would prefer them to bring it out. They should bring it out, because these people, they are just making it, they are making it to look as if pé àníṣe kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Meanwhile, even oyún inú gan mọ̀ pé something happened, pé Wunmi pa Mohbad. So if there's anybody, I was on somebody's live ṣe lánàá ni, yes, yesterday, when somebody was now commenting on, the person was commenting on that guy's life. I have the CCTV. The guy was commenting there that I have CCTV. Shey you understand? I can give it that somebody should lead me to a Very Dark Man. I can go and give it to Very Dark Man, but I need somebody to give me the connection so that I can go and give it to Kini. But I was now trying to type, but ṣe wọ́n pé that person's and that guy's live stream, gbogbo comment kan roll lọ ni. So in fact, the guy did not even see me. I don't think he saw my comments, because I was trying to say that I even wanted to pé I was pé kí n chat ẹ up, but now I remember now, it's like I'm going to try to look for the profile kí n chat ẹ up, because I don't understand. Because téèyàn bá ní pé kò ń díjú, téèyàn bá ní pé kò ń díjú, kẹ́ni burúkú lọ títí tẹ́ni eré máa fi lọ, you will not know. Téèyàn bá ní pé kò ń díjú, pé all those kind of comments, pé kò ń fojú fò, it might be true, it might be true. Ṣé wọn pé àwọn, ṣé wọn pé whatever tó bá pé kí ẹ jẹ́ sọ fún yín, àwọn kan wà tán ní CCTV yẹn lọ́wọ́. I'm telling you, àwọn kan wà tán ní lọ́wọ́, tán ní lọ́wọ́, wọ́n máa wà, but àti gbé jáde. But this thing is so simple. Honestly, this thing is simple. If I should have that kind of a thing, I máa tẹ̀ ti spread ẹ̀, máa ti spread ẹ̀ in as much tí bá mọ̀ pé I'm not covering up for anybody. Tẹ́ pé tí mo mọ̀ pé mi ò cover fún anybody, I'm not covering up for anybody. Ẹni tó bá show ni kó show, ìyẹn ò kàn mí. Ẹni tó bá ti show, ó ní kó show, because we have been in this thing láti 2023, so it is high time ká stop àti pé ká máa deceive ara wa, àbí pé kẹ́nì kankan wà from nowhere kó kàn wá deceive wa with kínní. If I have the opportunity of having the CCTV wọn, èmi máa jù síta ni o láìláì. I will throw it out there. Ó ṣe pé kí n lọ create fake account, kí n lọ create fake account tó jẹ́ pé you cannot trace me there. Ṣé o fẹ́ trace mi pé èmi mo ní account? I will just, màá kàn dá síta níbẹ̀. Tí bá dá síta tán, ẹ wo, ẹ ṣáàjà wọn ṣe dáadáa. So who is the next thing, like the next person? Ta ló máa fẹ́ sọ̀rọ̀? Ta ló máa fẹ́ sọ̀rọ̀? Mummy kékeré ni, ẹ bá wa sọ̀rọ̀ mọ́.
Ọ̀gá, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ kújọ́ mẹ́ta mà.
Ga ọ. Èmi rò pé even anybody tó bá ní irú kíní tẹ̀ ń sọ lọ́wọ́ yẹn náà, ó lè create anything, WhatsApp ní anything, kó dẹ̀ dà sí gbogbo WhatsApp, kí gbogbo WhatsApp náà míì náà tún dà. So tó bá dẹ̀ ti dà tán báyẹn, kó dẹ̀ delete page yẹn padà, kó delete ẹ̀, kóun náà dẹ̀ máa wò páíkó, àbí? So kò ń ṣe nǹkan tó le. And kí ni tíbí tó ń sọ yẹn, ó ní ẹ̀jẹ̀ tó fẹ́ ṣe fọ́mọ tọ̀hún yẹn, èmi believe pé ti ready. They are welcome. Èmi believe pé tó bá fẹ́ ṣe gan pápá, kàn ṣe kínní yẹn, kàn pín lọ́nà mẹ́ta fún bàbá, kí bàbá lọ ṣe tiẹ̀, kàn pín lọ́nà mẹ́ta fáwọn eléyìí náà, kàn lọ ṣe lọ́nà mẹ́ta. Tó bá dẹ̀ dé gbogbo ilé lab tó bá ti gbé ṣe, ó ṣáà máa gbórúkọ lab yẹn jáde, kọ́ lọ́ máa bá wọn jà later. Kọ́ bá ní pé kò correct àbó correct, kọ́ lọ́ máa bá wọn jà later. At least kò kún ṣe pé bóyá wọ́n sọ fún lab pé kí lab ṣe bákan àbí kí lab máa ṣe bákan. Àwọn àti lab dẹ̀ lẹ́lẹ́jọ́ ń gbà yẹn, àbí kò tíye? So from there, ibẹ̀ ló ti máa lóníkálukú ti gbé máa mọ fate ẹ̀ wípé ok, títọ̀dọ̀ yín tẹ̀yìn lọ ṣe wá, ó kó ṣe bákan, títọ̀dọ̀ tẹ̀yìn náà tẹ̀ lọ ṣe wá. Ok, then hospital at hospital ń gbà náà kan àbí tó bá fẹ́ sùn hospital tó bá ṣe, tó bá dẹ̀ jẹ́ hospital lóyìnbó yìí náà ni tí wọn kì í parọ́, kánjú àwọn míì náà sí irú hospital lóyìnbó yìí náà tí ò ń parọ́. Tó bá dẹ̀ jẹ́ lu míì náà ní nínú African country ń bẹ̀ yẹn, kánjú wọn síbẹ̀. Tí result bá ti jáde, a ṣáà máa gbórúkọ details hospital tó bá ti gbé ṣe. So bí hospital mẹ́ta ṣe máa ṣe wá parọ́, tó dẹ̀ jẹ́ pé it's not possible. So gbogbo irú àwọn nǹkan bíi báyìí wọ́n ń ṣe ní gbogbo African country tó wà lẹ́gbẹ̀gbẹ̀ wa, tó dẹ̀ jẹ́ new, tó dẹ̀ jẹ́ pé tó bá fẹ́ ṣe gan-an, wọn ní láti èèyàn tí ò tiẹ̀ tí wọn mọ̀ mọ́ kínní yìí, tí wọn mọ̀ mọ́ kínní gan ló yẹ kó lọ síbẹ̀ láti lọ deposit gbogbo àwọn kínní yẹn, débi pé bóyá tán bá rí bàbá tó gbé nǹkan wá bẹ́ẹ̀, wọ́n lè wò pé ah, kínní kan kó bá dẹ̀ lọ jẹ́ supporter olórí ibú. So àwọn tí wọn ò tiẹ̀ mọ̀ mọ́ gbogbo kínní rárá rárá ló yẹ kí wọ́n gbé kínní fún, kọ́ dẹ̀ lọ sí lab níbi tó bá fẹ́ lọ, kọ́ lọ deposit ẹ̀. Tí result bá dẹ̀ jáde, fine. And tí Wùmí náà ti rí nísìnyí pé gbogbo àgbáyé gan tiẹ̀ ti rí náà wípé gbogbo àṣírí ti tú, kò sí nǹkan kan. Irú woman kí lorúkọ ẹ̀ yẹn tó wà ní corona tó ń sọ jágbajàgba, wọ́n lè ti fògùn sẹ́nu kan fi bá sọ̀rọ̀ wípé kó lọ́mọ sọ̀rọ̀ dáadáa tó ń sọ ẹ̀rí kò ń gán wà confused, ó kàn ń gbójò fáìnà ni, ó ń gbá ìnà fòjò. Because ẹ wọ ọmọ tí kí wọ́n ṣe ń pè ẹ rí wípé gbogbo nǹkan tó gbélé lọ́wọ́ gan, wọ́n gbélé lọ́wọ́ yìí to the extent wípé ẹ mọ́ involve èèyàn báyìí o, mọ́ involve èèyàn báyìí o, àwọn èèyàn báyìí clear wọn, ká clear wọn, clear wọn. Nígbà tó tún fẹ́ sọ, ìgbà tó fẹ́ clear Dàrúsà tán ló ṣe ẹ̀bá mi, ó tún ní spending ni, wọ́n gbé po, wọ́n gbé yọ̀, wọ́n gbáta, ó bẹ́ẹ̀ lè sọ pé wọ́n fi máa gí sí gan níbi tó wà confused dé. Ẹ̀rí pé kàn sọ bálabàla ní bálabàla bálabàla, ó gbọ́jọ́, ó gbé fáìnà. Wọ́n ti sọ fún wípé má sọ ọ̀rọ̀ tí ó ṣe kínní o, kínní kan tó bá fẹ́ kó wẹ̀ ẹ́ kó gọbọ ọ máa dà lódì kejì ní o. Irú bàbá yẹn tó yẹ pé òun ló tọ́jú ọmọ wá yí tó yẹ ká fún ní ààrẹ, wá yí sọ́dọ̀ bàbá ìyá, wá sọ pé ìyá gan ló ṣe dáadáa, wà ní bàbá gan ni ò ṣe dáadáa tó gbọmọ mẹ́ta tọ́, tí ìyá rìn lọ tó dókó lọ tó lọ bímọ mẹ́ta ńbẹ tí kan sankú tó tún padà wá pẹ̀lẹ́ tí ó sì. So ẹni bó ṣe ń sọ̀rọ̀ ni ẹ ti rí pé eléyìí wọ́n ti fi nǹkan bá sọ̀rọ̀. That's why tó fi mú gbogbo nǹkan tó fi dorí ẹ̀ kodò. Olórí burúkú ẹ̀dá ló máa sọ pé gbogbo nǹkan tó ń sọ látijọ́ yìí kò yé òun, kò wọnú etí òun. Ó dín kan òun ní sọ pé òun ò gbọ́ gbogbo nǹkan tó ń sọ látijọ́ yìí. Àà àfẹni tó máa fi nǹkan ṣépè fún nǹkan. Níṣẹ́ lásán ẹ má bá wí, torí wọ́n ní ìyá Wùmí náà wọ́n ló máa lọ rí, wọ́n ní ìyá Wùmí máa lọ rí lébi wúmà náà. So kí wàá la tún fẹ́ kílẹ̀ expect pé kó tún sọ jáde lẹ́nu? Èyí tá a bá wí fọ́gbọ́lọgbọ́gbọ́ òun ni wọ́n ti fi bá sọ̀rọ̀ wípé ó yá, bó ṣe wà yẹn, dìde ńlẹ̀ dáadáa ni kó mọ sọ ní kóòtù ọ̀hún. So ẹ méjà bá wí.
Mọ́mí kékeré ni ẹni sùúrù. Yà mọ̀ pé ibi tí a ti wá, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ yẹn, but ẹni tó gbarú iṣẹ́ bẹ́ẹ̀, Ṣé òun náà yẹ kó ti dira ni tí wọ́n kọ́ máa ń fi nǹkan bá wọn sọ̀rọ̀?
Ah. Ibi tí gbé Bẹ̀rẹ̀ ibẹ̀ ní tẹnìkan tán sí ìṣẹ́ mọ̀ ni.
Ṣé kò yẹ kó náà ti dira?
Nígbà míì lóòótọ́, ibi tí tẹnìkan ti tán sí ibẹ̀ ní tẹlòmíì ti gbé bẹ̀rẹ̀. Àwọn people yẹn, má gbàgbé wípé wọ́n sọ wípé wọ́n jìngìrì nínú kinní tá à ń sọ yìí tó ti ń ṣe láti kékeré. Irú ìyá tiẹ̀ yẹn, irú eré nǹkan tó ń sá láti kékeré ni wọ́n ti mọ irú ibi tó fẹ́ wọ̀. Ó yàtọ̀ sẹ́ni tí ò mọ nǹkan kan, àbí kò tí yé yín? Ó yàtọ̀ sẹ́ni tí ò mọ nǹkan kan, tí ò mọ ibi tó fẹ́ sáré wọ̀. Irú Wùmí náà gan, ẹ̀ mọ̀ pé dátì nítorí irú ìyá ẹ̀ yẹn tó ti ń sáré irú yẹn, wọ́n ti mọ ibi tó fẹ́ wọ̀, wọ́n ti mọ tó lè fi pèjì mẹ́ta. That's the reason why tí wọ́n fi gbérú gbáyẹn náà tó fi gbé ẹ̀rí pọ́n ti dá Wùmí gan lóko òwò ni, okòwò ni, okòwò táwọn ṣe tán ṣe kù, òun wọ́n gbé lọ́mọ lọ́wọ́ yìí. Ẹ̀rí pé ajá ń sọ wípé wọn ò jáde, wọn ò jáde, ó ní reason. Àṣẹ wọn wà lábẹ́ tán sáré kiri. Tọ́lọ́wọ́n bá jù wọ́n lọ, tọ́lọ́wọ́n bá máa jù wọ́n lọ lání pé kí wọ́n fẹsẹ̀ kọ lórí ibi tó ti ń sáré kiri yẹn, kí wọ́n kú síbẹ̀ ní gbogbo kìràkìtà wọn bá tán. Ibẹ̀ wọn á ti rí wípé Ọlọ́run ọba jù ẹ̀dá lọ, torí kò sẹ́ni tọ́lọ́run ọba jù lọ. Ọlọ́run ló dá gbogbo oníkálukú bọ́. Ọlọ́run kan wò wọ́n níran ni, but lágbára lọ́wọ́ Ọlọ́run, wọ́n á sá ilé tí wọ́n sá lásàdójúbolẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Àdàbí tó bá jẹ́ pọ́mọ yẹn ó bá ṣẹ̀ wọ́n nìkan ló kù, àbó bá ṣe burúkú fún wọn nìkan ló kù, àti ìyá àti bàbá wọn àti gbogbo ẹbí wọn, àtẹ ẹ̀gbọ́n, àbúrò ìjà, ẹ̀gbọ́n ìjà, gbogbo wọn, kò sí tí òun tí ò jẹ, tí òun nínú tí ò jata ata Mohbad, tí òun omi rẹ̀. So báwọn ṣe máa ṣe irú nǹkan tán ṣe, irú tán ṣe fún yìí tán máa ṣe gbé, wọn lè ṣe gbé. Àṣepamọ́ ló wà, kò sí nǹkan kan tí ń já ṣe gbé. Wọ́n ń tẹra wọn ni, wọ́n ń tẹra wọn ni. Àwọn náà dẹ̀ mọ̀ báwọn ti ń ṣe tipẹ́, but téèyàn bá ń ṣe nǹkan kan, tó ń ṣe nǹkan kan, tó ń ṣe nǹkan kan, ọjọ́ kan bọ̀ tí ó ṣe lé tí ò ní ṣe mí mọ̀. Òun ló dé yìí. Ẹ́ ó bá jẹ́ pé wọn kọ́ wọ́n ọmọ ọlọ́mọ lè mọ̀ kí ní ìtumọ̀ eré tán sá kiri. Ìyá ń sáré ká, àbúrò ìyá ń sáré ká, ẹ̀gbọ́n ìyá ń sáré ká, ẹ̀gbọ́n àwọn ń sáré ká, ìwọ gan ń sáré kiri. Kí ló dé? Ilé ayé yóò ń ṣogun náà, kò ń ṣogun. Irú ọmọ yẹn dẹ̀ ní jẹ́jẹ́ lójókòó. Ẹ̀yin lẹ gbé wàhálà gbogbo orí burúkú ní ilé ayé yín lẹ gbé lọ́ba. Àbí ṣé by force ni? By force lèèyàn fi ń fẹ̀yàn ni. Ilé ayé yóò kí n ṣogun náà. Ẹ̀dẹ̀ mú kankankankankankan. Ìwọ fúnra ẹ mọ̀ pé máa lè lọ́mọ tó gbé lọ́wọ́. Báwo ló ṣe máa jókòó tó bá pé tí ò bá ṣe pé lórí burúkú ni ẹ, olórí burúkú ni ìyá tó bí ẹ? Wàá gbọ́ máa lè lọ́wọ́, wàá sọ pé ó fẹ́ fi gbógun lógún lógún. Ibi tó ti ń gbọ́mọ òfò bọ̀, ṣé wọn lógún bẹ̀ ni? Àbí ò ṣe arithmetic ẹ dáadáa ni? Ok, ò fọpọlọ ṣe, àti ìyá àtẹbí yín ẹ fọpọlọ ṣe, ẹ̀kan ẹ̀yìn kan dókó jáù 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 ni. Ibi tẹ̀tẹ̀ tí máa ti rí wípé lọ́wọ́ bá jù wọ́n lọ, ẹ wo ohun tó gbé lọ́wọ́, ẹ wo ohun tó gbé lọ́wọ́. Àkúdà àyà ọmọ ló gbé lọ́wọ́. Fèníjí fọlájí ọlọ́wọ́. Gbogbo ètò kù yìí, formality ni gbogbo eléyìí tó kù tá à ń ṣe yìí. Olú ẹ̀ kàn máa ṣaláì mọ́mọ́ ni, kí bàbá kàn máa ṣaláì mọ́mọ́ yìí, káṣírí ẹ fi lè tú dáadáa. Òun náà ló fi mú ẹ tó fi fà kékọ́rí wípé ò lè jẹ́wọ́. Kí ló dé tó lè jẹ́wọ́? Irú tiẹ̀ yìí kọlà lákọ̀ọ́kọ́. Òun tó lè jẹ́wọ́, gbogbo tó wà ní tẹ́lẹ̀, gbogbo tó wà ti tánlẹ̀. Àwọn ẹgbẹ́ ẹ tó ń support tiẹ̀ náà, definitely tẹ́ bá lọ túdì wọn dáadáa, irú tó gbé sínú ilé ọkọ wọn nìyẹn. Tí ẹ kọ́ lálákọ̀ọ́kọ́, èmi ò mọ tó ń wẹ tó wá wò pé dandan dandan ni o, àfi kí kẹ̀kẹ́ kílẹ̀ pilẹ̀ àṣà òwá òwá òwá, I don't know, ó wá ń dẹ́ṣẹ̀ sí ló dẹ́ṣẹ̀ sí ló ń dẹ́ṣẹ̀ sí lójoojúmọ́. Ẹ̀ṣẹ̀ wá ń gorí ẹ̀ṣẹ̀, àṣírí ẹ̀ wá ń tú, oríṣiríṣi wá ń tú. Ṣé bí gbogbo ọmọ tẹ́lẹ̀ pé ọmọ orí ilé kiri ni ẹ́, bó tiẹ̀ register bí tó ti ń ṣiṣẹ́ sẹ́wó rẹ̀, at the same time bẹ́ẹ̀ ló tún sáàbù gbogbo àwọn aládùúgbò ẹ́. Téèyàn bá ti lè wà tó lè bí ọmọ tí ò lè tọ́jú, irú ibi tó mọ wọn já sí náà ni. Ká bímọ kọ́ ni kókó, ká dóko ká bímọ kọ́ ni kókó, bí ká tọ́ ọmọ ni kókó, ká tọ́jú ọmọ ni kókó. Kì í ṣe ká dóko, ká mọ dóko kiri, ká bímọ ni kókó. Ìyẹn ìyá tiẹ̀ ni mo tún bá wí o, because same thing tí ìyá ẹ ṣe òun nìwọ náà tún ṣe yìí. O tún wà níwọ tí Ọlọ́run tó wá fẹ́ bá wọn tó, o tún wà nínú ilé ọkùnrin kan, o wà nínú ilé ọkùnrin kan. Bó tiẹ̀ rẹ̀ ń ṣẹ́ lọ síbi tó ti gbé lọ gbọ́mọ wá, tó ti gbé lọ gbóyún wá, ṣóyún wọn ràn ẹ́ lọ pé kò lọ okó wọn ràn ẹ́ kò lọ́dún bẹ́ẹ̀.
Wọ́n tiẹ̀ gbé gbọ́nrán ẹ lọ bẹ̀ gbókè gbé nǹkan kan lọ bẹ̀, wọ́n ní olófẹ̀dí ni. Tọ́ni gbogbo bíkíbi tó bá ti débà, àfi kó sáà mọ̀ fẹ̀dí, kó mọ̀ fẹ̀dí, kó mọ̀ fẹ̀dí. N kò jẹ́ pé bí ìyá rẹ̀ náà ṣe ń fẹ̀dí kinu tó fi bímọ mẹ́ta, bàbá mẹ́ta ẹ́, ayé bàjẹ́ kalẹ̀. Kò dẹ̀ tún wò pé àwọn ọmọ tó bí, kó pè wọ́n jókòó pé ẹ má jẹ́ káyé yín dàbí ayé ti tọ̀hún. Ètò ẹ bá ti mú òun ní kẹ́ gbájúmọ́. Kàkà bẹ́ẹ̀, òun ní tí wọ́n á bá ayé yín jẹ́ torí pé ayé tiẹ̀ ti bàjẹ́. Òun bẹ́ẹ̀ lé ọkùnrin kan, wọ́n rán iṣẹ́ lọ síbi kò lọ fẹ̀dí níbẹ̀. Ta ló yẹ kó wá sínú ilé ọkọ ẹ yẹn kó lù ẹ pamọ́ bẹ̀ ẹ́? Níṣẹ́ orí burúkú títí ẹ, níṣẹ́ orí tó fi kó bá ọmọ ọlọ́mọ tó fi rán lọ sọ́run. Ìwọ wá ń gbé ní, ìwọ wà nínú ilé ayé ọ̀hún sáyé ayé náà rádaràda, ayé olóòrùn, ayé olóòrùn tó ń kó wá lè kiri, ayé olóòrùn lélẹ́yìn náà. Abọ́mọ ni òun èèyàn sọ fún ẹ pé ayé olóòrùn ló ń live. The best best fúnra ẹ, snapper ni o, kókó kí kò fi ṣókò sí kò dájẹ́ ńgbà tó mú bẹ́ẹ̀ kẹ́ni kankan mọ́ wà ń bẹ̀. Ìgbà tílẹ̀ bá máa fi mọ́, wọ́n mọ̀ pé yes, ó sọ kan ọkàn akin kí wọn náà rọra mọ́ lọ jẹ́jẹ́. Àṣírí ẹ á máa lọ pẹ̀lú ẹ. Tó bá ń wò pé káṣírí ẹ kó mọ́ tù, kó mọ́ tù, tó bá ti lè ṣerú yẹn, àṣírí ẹ á máa lọ pẹ̀lú ẹ. Èyí tí wọ́n bá dẹ̀ ń tú lẹ́yìn kò ní ṣojú ẹ mọ́. Tẹ́ bá ń hùwà, ẹ ní ro repercussion, ẹ kà máa hùwà ń tí yín, ẹ ní forí pípé hùwà. Kò sí wà kankan téèyàn wò lé ayé yìí tí ò ní repercussion. Àwọn wọ́n ní prevention is better than cure. Ẹ̀yin ẹ ti wá, ẹ ti kó sínú wàhálà tán náà, ẹ ti wùwà wàhálà, ẹ wá máa sáré kiri ẹ ká sì ní mọ́tò. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ ni, ọ̀rọ̀ tẹ́lẹ̀ ni. N kò jẹ́ pé kò sí nǹkan kan nínú orí ẹ̀ jo kádókó lọ kádókó ni. Anyway, tó bá sátidé kó sáfẹ̀dílẹ̀ ni. Ẹjọ́ wà lọ́wọ́ wọn náà, ó wà lọ́wọ́ òbí tó bí ẹ̀, because tí wọ́n bá tiẹ̀ bíyàn, tí wọ́n bá bíyàn dáadáa, wà á tún rẹ bí. Kí ni fáàrí òbò tó gbé sídìí tó jẹ́ pé fún public ni? Ẹ́, kí ni fáàrí òbò tó gbé sídìí tó jẹ́ pé fún public ni? Ọlọ́run tó dá síbi tó fi pamọ́ síbi tó fi sí, ó dá fún pé private ni.
Ṣebí ìgbà tó kó.
No, kó tó di pósí kan gbé wá London ló ti.
Private ló pé, private ló ṣe sí, kò ṣe pé fún public. Tó bá ṣe fún public ní gbangba báyìí ló máa gbé sí. Ìwọ wá wòye pé náà bó ti tiẹ̀ mo fẹ́ di káàkiri gbogbo àdúgbò ni, mo fẹ́ dín ní ìṣòro, mo dọ́gbọ́n dókó níṣó náà, ó níbi tí ó já sí. At the end of the day, gbogbo ẹ̀ ló ní result. Ẹ o tún wá fẹ́ ṣe, o ti rí bó ṣe fẹ́ rí o, torí ẹ̀ kó wọra wọlé wá, kó ṣe bí ìyọkọ ẹ̀ tó ló ń dókò Mr. Alam ní màṣàwọn ládùúgbò, tó dẹ̀ wọlé wá, tó rọra kẹrù ẹ̀, tó rọra lọ. Òun náà ń gbà tọrọ ọ̀tẹ̀ náà dẹ̀ ti rí bí wọ́n rẹ̀ rọra wọlé wá, rọra kẹrù ẹ̀. Ẹ kọ́kọ́ tiẹ̀ ní máa sọ fún yín pé má lọ, ẹ̀tọ́ tiẹ̀ sọ fún
Ẹ jọ̀ọ́ ma, ẹ bá mi gbé no network ma, ẹ bá mi gbé no network.
Ẹ̀tọ́ tiẹ̀, tó bá mọ̀ pé haramu ni tán bí ẹ dáadáa tó tún rẹ bí, ẹ̀tọ́ ẹ sọ fọ́kọ pé má wọrí, ṣàjẹ́ máa lọ. Ìwọ kọ́ ló lọ́mọ, ìwọ kọ́ ló fún mi lóyún, jẹ́ máa lọ. Ó wàá ṣe bẹ́ẹ̀, ó tún wá mú un, ó tún ti oyún òun lóyún mọ́ lọ́rùn. Ọkọ tún mọ̀, Mohbad mọ̀ náà. Lórí àwọn ọ̀rọ̀ tí mo gbọ́, wọ́n ló mọ̀. Ó ní bọ̀ tí ń ṣe ló ń sọ fún ẹ wípé sọfà tó ti jẹ́ pé inú ilé òun ló ti lóyún yẹn, ló ti bí ọmọ yẹn, lóòótọ́ lóòótọ́, 100% right ẹ̀, òun ló lọ́mọ. Tó bá jẹ́rù lóyìnbó yìí ni kò irú Áfíríkà, èyí ń claim irú right báyẹn láfíríkà. Áfíríkà nísìnyí, ìgbà tó lọ claim right yẹn sọ́wọ́ àwọn illiterate, ṣé ẹ wo bó ṣe mú ọmọ ọlọ́mọ kúrò lọ́nà ẹ́? Ó ṣe ní ìlú òyìnbó bíbá ilẹ̀ ọmọ tí ń claim irú ọmọ àlè bí bẹ́ẹ̀, ọmọ àlè tí èèyàn bá fẹ́ ìyá rẹ̀ tó bí ọmọ àlè sínú ilé èèyàn, lèèyàn máa ń claim pé Ọlọ́run ti jọ mú wà tẹ́tẹ́jọ́ fúnra yín lóyún. Ìjọba ló tiẹ̀ máa sọ pé definitely yes, 100% ni wọ́n ló ní. But ìlú in Africa, ní Nàìjíríà again, tí ó sófin lójú àwọn tó jẹ́ pé ojú wọn ṣẹ̀jẹ̀, wọ́n lè pàyà wọn jẹ́ láti ṣàfidé gbogbo.
Ibikíbi tó bá fẹ́ dé, kò sí tí wọ́n lè dánwò. Ọwọ́ àwọn yẹn kọ́ ló yẹ kó ti máa claim irú right báyẹn. Ọmọ òun náà ti wá ní ẹ̀wọ̀n tọ́lọ́run gbé fún un. Ọlọ́run ti dá sẹ̀ríà fún ẹ. If not, yẹn tọ́lọ́run bá dá sẹ̀ríà fún ẹ ni, ọmọ tí wọ́n máa pààrọ̀ ẹ̀jẹ̀ rẹ̀ kọ́ ni lọ́lọ́run máa gbélé lọ́wọ́ ìpè òkè. Gbogbo ohun tó dánwò, Ọlọ́run ti rí inú ẹ̀. Ó dà gbà kó lọ́ máa yanjú ẹ̀, kó lọ́ máa bá, kó lọ́ kó náà lọ́ máa bá, kó lọ́ máa bá jà. Wọn tọ́lọ́run gbélé ẹ lọ́wọ́, kò sí irú owó ò lẹ́fẹ̀ẹ́ lẹ́ ní. Ẹ pààrọ̀ ẹ̀jẹ̀ rẹ̀ pẹ̀lẹ́ gbogbo, ẹ pààrọ̀ gbogbo everything tẹ́ fẹ́ pààrọ̀, ẹ bọ̀ lọ́hùn níwájú, because at the end of the day, irú wọn ńgbà tí wọ́n bá fi 14, 15, wọ́n máa padà síbi tán ti wà ní. Ọmọ tí ò wúlò àbórí ló torí ẹ̀ níṣẹ́ ló fi pọ̀ ọmọ tó wúlò, ló fi pọ̀ ọmọ tó wúlò yìí. Ọmọ tí ò wúlò, kò wúlò, tó bá mọ̀ kò wúlò. Ìgbékúgbé ló gbé lọ́wọ́, irọ́ ló gbé lọ́wọ́. Irọ́ ló gbé lọ́wọ́. Wo bí àti àtẹni tó fún ẹ lóyún àti wọ àti gbogbo eré tẹ̀ ń sákiri àti gbogbo yín tẹ̀ ń sáré lé babaláwo lọ lé lórí. Ẹ̀wọ̀n tẹ̀ ń sáré lé lórí, àkúdàáyà lẹ̀ ń sáré lé lórí. Gbogbo eré yín, asán ló máa já sí, asán. Ibi tí títóbi tọ́lọ́hún ti fi títóbi rẹ̀ ti gbé fi hàn yín nìyẹn, ti pé tó ti fà jùlọ rẹ̀ ti gbé fi hàn gbogbo yín nìyẹn. Àwọn ará bàbá olówó, àwọn bàbá tó ní ilẹ̀, bàbá tó ní kíní kan, tó láṣẹ, tó ní gbogbo ẹ̀. Ẹ wo ń tọ́lọ́ Ọlọ́run ọba ti dájọ́ fún yín already. Ọlọ́run ọba ti dájọ́ fún yín already pé ẹ gbà kẹ lọ́ máa bá yí. Ẹ wo ń tẹ́ ẹ fi torí ẹ̀ ní ìsìn tẹ̀fi ní ọmọ ọlọ́mọ ọlọ́run pa sínú ilé. And I'm sure ìwọ fúnra ẹ náà gan, mo believe and I know àwọn gbà míì wà, bó tiẹ̀ jẹ́ kó ń deceive àwọn èèyàn náà ni, tó wà jókòó tí wọ́n máa sunkún láàrin, tí wọ́n máa sunkún ẹkún rọ́tò ń sun ká. I know that you are regretting pé ha, tó bá dẹ̀ mọ̀ pé báyìí ni gbogbo kìíní dẹ̀ máa rí, ò bá dẹ̀ máa ṣe o. Bó ṣe kó o lọ ṣẹ́yún òfò dànù ni. Ta ló ń ṣẹ́yún oyún ọmọ àlè dànù tó ń kú síbẹ̀? Oyún ìtìjú, ọmọ ìtìjú náà ló fi bí. Wọ́n ní tó ní eléyìí ò tójú tiẹ̀, ó ń dójú tì wọ àtọmọ rẹ̀. Mo lọ ti rọ́mọ sọmọ lélẹ́yìn àbájá. Ìwọ tó ń hùwà ìtìjú, báwo ló ṣe ní ready already láti gba ìtìjú? Bóun ló ń fún ẹ káàkiri nísìnyí, bóun ló ń rí káàkiri, bóun ló ń gbà kiri. Ṣé ìtìjú àgbáyé òun ni ìtìjú tó bá ẹ nísìnyí tó ń gbà kiri, tó fọwọ́ ara ẹ tó fi rà tẹ̀bí tẹ̀bí taratara yín? Ẹ mú tí yín bẹ́ẹ̀ lẹ mú tí yín lẹ fi ń kó bá gbogbo èèyàn. Ẹ wo orú adájọ́ eléyìí náà nísìn. Ọlọ́run ló mọ̀ gbàtẹ́ lẹ́yìn bẹ̀rẹ̀ sí ni máa practice, bóyá látijọ́ tó ti ń practice ẹ̀, àwọn òyìnbó ti fọ́ lọ́wọ́ rẹ̀ rí. Ńgbà tó di ẹni tẹ́ bá ń kọ̀tù nísìn, àwọn òyìnbó ti fọ́ lọ́wọ́ ẹ̀, ó ti dàdàkú dẹ, ti fi ti yín bá tiẹ̀ jẹ́. Wọ́n ẹ ti lọ síbẹ̀ ní ìsòun lẹ pàdé, ẹ ti fàgbákò yín, ẹ ti fi bá tiẹ̀ jẹ́. Ó dé kóòtù wọ́tán rojọ́ sí ẹ lọ́wọ́ láti almost 2 years. Ọjọ́ kan péré ló dé, ló mú gbogbo ẹ̀ ló dànù, ló di kàntàn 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 kàntàn. Ọwọ́ yín náà la bá ń bẹ̀. Ẹ sọ dẹni, ẹ da orí ẹ̀rù, ẹ sọdọmọ primary school, ẹ sọ pọlọ orí, ẹ sọ di ọpọlọ ọmọ primary school. Ó wá ń gbèpè káàkiri everywhere. And I'm sure obìnrin yẹn gbọ́ bá délé tán ni ó ṣàlọ́mọ wò pé kí lòun dánwò, tó lè jẹ́ pé àtúnṣe gan mi rò bí pé ó lè possible fún ma, torí ń tẹ̀ fi kàn kò ní lè jáde wá sọ wípé kí lòun ṣe, kí ló ṣẹlẹ̀. Á lọ mọ sunkún ní kọ̀rọ̀ báyìí nísìnyí pé kí lòun ṣe, ṣóun lòun sọ̀rọ̀ báyìí. Ẹ wo Spending, ẹ wo tó sọ nípa Spending. Spending ni, ah, wọ́n ní Spending kan tún sọ ní kóòtù mẹ́pẹ́, ah, ṣé mi náà ni wọ́n ní mo tún sọ eléyìí? Ṣé mi náà ni mo tún ṣe eléyìí? Ah, ẹ kò ní tiyín o, ẹ kò ní tiyín níwájú. Àgbákò ní yín o, àgbákò ní yín. Ẹni tó bá rí yín, tó bá pàdé yín lọ́nà tí ò bá sá fọ́fọ́ tí àgàrà gbóní tọ̀hún, ẹ kú tiyín o.
Mo ti ṣe tán o. Ẹ jẹ́ fẹ́ lòmínà láàyè kan sọ̀rọ̀.
Ẹ ṣé, mummy kékèké ni. Ẹ bá mi fún ọmọ òṣì yẹn, ẹ fún lọ́rọ̀ gidi. Ẹ bá mi fún ní bẹ́ńdẹ́, àbí báwo náà ṣe ń pè. Ẹ bá mi fún gidi. Thank you. Ẹ ṣé ma. Silva Wúrà Bùnmi.
Àǹtí no network, ẹ ká ló máa
Ẹ jẹ́ n drop kan gbé mi wọlé padà jọ, mo ti yẹ kó.
Ẹ kò máa mute, mo máa
Ẹ jẹ́ kí n drop kan gbé mi wọlé padà.
Ó ti wà òkè.
Ẹ bá wa gbé no network o.
Silva, Silva, you there?
Ẹ a dẹ̀ ti miss yín no network. Kò wá yẹ kẹ́ tún wọlé lálẹ́ báyìí tí kẹ́ tún gbé ẹ̀kọ́ wọlé o. Mi ì like gbogbo nǹkan tí network ń ṣe fún yín o. I don't like it. Ah, ó dà kó máa gbé special network wá sí ìlú ibi tẹ wà yẹn. Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́.
God bless you, ma. Ẹ ṣé ma.
Amen.
Thank you for all you do for justice, ma. Mami Gibe.
Thank you.
Ṣé kì í ní sùúrù fún àǹtí no network ni?
Kí ló dé? Kí ni mo ẹ grandma yín ṣe, grandma ṣe ẹ̀yin ni grandma?
Grandma, ẹ má bínú mà, mo ń kí yín ní.
Ẹ grandma ni mí tó sọ yẹn náà fẹ́ ṣe grandma ni.
Mo ń kí yín ní. Ok, ah, baby girl, ẹ kalẹ́ mà. Sexy mama, mama tí posh.
Sexy mi ló wà kò ní lọ. Sexy mi ló wà tó lọ.
Mo tún ṣàyín ni. Mo ní fine girl, Sexy baby, sexy baby.
Òótọ́ ni ẹ kú. Ó èmi ní Ẹ bá jẹ́ kí ok, sexy mi láti ẹ̀sìn sexy baby.
All right. All right, kí Wúrà Bùnmi sọ̀rọ̀ bóyá network yẹn máa permit.
Okay ma.
Ẹ wo, ó sú mi, ọ̀rọ̀ network mi ti sú mi. Ẹ káalẹ́ gbogbo ilé. Ẹni pé tó ti ń gbé rẹ́ẹ̀dì sójú. Ẹ káalẹ́, mummy Comfy, ṣé ń gbọ́ mi mà? Ẹ káalẹ́ mà.
Gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ kú iṣẹ́.
Olúwa gbọ́ ogun network yẹn wí.
Kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run. Olúwa, Olúwa, Olúwa gbàkóso lórí ayé network yìí lórúkọ Jésù Olúwa wa mi. Mummy Jíwẹ̀ bá fàdúrà ràn lọ́wọ́. Mummy Comfy, ẹ káalẹ́ mọ̀gá tíátíá. N ò ní fi yín sẹlòmíì, kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run. Justice yìí a máa rí gbà. Mummy Jí baby, sexy me, mama tí pọ̀ṣì, mummy lérí Olúwa, mo kí gbogbo ẹ̀yin commenters wa náà pátá, kò ní rẹ̀ lágbára Ọlọ́run.
Kọ́fì ẹ máa tí Wúrà bùn mi network, wúrà bùn mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa kò stable ní àṣẹ tí bàbá tí ọmọ tẹ̀mí mímọ́ láṣẹ Jésù Kristu Olúwa wa, àmín.
Àmín. Oya, my joy giver, carry on.
Àmín, àmín lórúkọ Jésù. Mo kí ẹ̀yin kó gbogbo ẹ̀yin commenters wa, kò ní rẹ̀ wá lágbára Ọlọ́run. Àwa náà ò ní fi rú eléyìí gbà. Ẹrù tábí àmì ìtú òun ò nídìí wá ká a mọ́lé. Ṣe é rí tèmi ṣe fẹ́ sọ ní ṣe é rí, ẹ jẹ́ kó kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí olórí burúkú obìnrin magistrate olórí burúkú Taofik, àbí kí wọ́n sọ àṣìírí ni. Èmi ò rò pé woman yẹn normal mọ́. Ó dà pé wèrè ti gbá lójú rí, kò rí bí alárùn ọpọlọ ló ṣe sọ̀rọ̀, bí alárùn ọpọlọ bẹ́ẹ̀ ló ṣe sọ̀rọ̀. Èèyàn gidi kan ò gbọ́dọ̀ mọ ronú bí ntí, kò gbọ́dọ̀ mọ ronú bí ajá. Bí woman yẹn ṣe ronú, olórí burúkú ni wọ́n. Kì í ṣẹ̀bi tiwọn náà, iṣẹ́ ọwọ́ bàbá bébì ni wọ́n ti gbowó iṣẹ́ wọn. Taofika Adérẹ̀mí olòṣì tó sótóbi, àbí kí ni wọ́n pè ó, ti gbowó iṣẹ́ rẹ̀. Ṣèbó lórí ibú ni kò sì fi kò fọ̀rọ̀ síra rẹ̀ wò, kó fi súrà ara rẹ̀ wò. Ṣèbóbìnrin lòun náà, Taofika olórí burúkú aláwọ̀ lọ̀lọ̀lọ̀, ṣèbóbìnrin nìwọ náà, kó fi sírò ara ẹ̀ wò. Ẹ́ a jẹ́ pé ìwọ náà lè ṣe bí ìyá Mohbad ṣe ṣe nù, toró lórí burúkú Olórí burúkú bí irú ìyá Mohbad, òní ò mọ èèlì ẹ̀, òní ò mọ sọ fún pé tí ìyá Mohbad ṣe dáa, òní ò mọ ní ìyá Mohbad ṣe good mother. Taofika, àjẹpọ̀ lórí ibú bíi tìyá Mohbad nìwọ náà. Àjẹpọ̀ lórí ibú bíi tìyá Mohbad nìwọ náà. Ẹ sì ṣe tiyín ni, ẹ ṣe tọ́lọ́run. Ṣèbí ìwọ wí ni, sọ́lọ́run ló sọ bẹ́ẹ̀ ni. Taofika, ṣèbí ìwọ wí ni, bó bá wọ Ọlọ́run, ẹnu orí ibú tó fi sọ̀rọ̀ kọ́lọ̀ sí lọ láwọ́ pọ̀ kó tó dijọ́ kejì. Tó bá wọ Ọlọ́run, ẹnu òfò tó fi sọ̀rọ̀ kọ́lọ̀ sí gbẹ̀mí lẹ́nu ẹ̀. Tó bá wọ Ọlọ́run, ẹ̀ ṣèbí ìwọ wí tiẹ̀ ni, ìwọ wí tiẹ̀ ni. Níbo láyé tí ń ṣerú ẹ̀, Taofika? So gbági mọ́tí ni nígbà tí Mohbad ń kọrin fún bàbá rẹ̀, tí ń sọ fún bàbá rẹ̀ pé, "Daddy, I am sorry," tí ń sọ pé 10 years àná sí mọ́mí. Olórí burúkú rẹ̀ bolùwà sóòrò kò ní Taofika, sóòrò kò ní àbí network òdèlé ti yín? O ò gbọ́ pé Mohbad ó ń bẹ bàbá rẹ̀ pé, "Daddy, I am sorry"? Ìwọ wá gbọ́ pé wá níyà Mohbad o, obìnrin gidi ni o, ìyá gidi ni o, ìyá rẹ̀ ni o, ìyá dáadáa ni o. Taofika, olórí burúkú, Ọlọ́run sí ọ níyà òfò fáwọn ọmọ rẹ̀. Taofika, Ọlọ́run sí ọ níyà òfò fún àwọn ọmọ rẹ̀. Nígbà tí bàbá Mohbad ń pọn Mohbad, tí ń pọn àdúrà, tí ń fa Mohbad dání, níbo níyà Mohbad wà? Taofika, ìwọ wá wò sùnsùnsùnsùn, ó wá níyà Mohbad tí ṣe ń gan ló dáa. Taofika, ó wò sùnsùnsùnsùn, oníwà tí ìyá Mohbad gan wù, ìwà gan ló dáa, bó ṣe yẹ ká bí amọ̀ rí ó ṣe nu. Taofika, ṣé bí wọ́n ṣe ṣe fáwọn ọmọ tiẹ̀ nù? Ajẹ́pọ̀ lórí burúkú bíi tìyá Mohbad nìwọ náà ló jẹ́ kọ́rọ́ òpònú, ọ̀rọ̀ dàgìnì lójó jáde lẹ́nu ẹ̀. Taofika, lójó jáde lẹ́nu ẹ̀. Bàbá tó wá tó jìyà jìṣẹ́ lórí ọmọ, bàbá yẹn wà ní ẹsẹ̀ bàbá gidi, bàbá yẹn ni bàbá burúkú. Ìyá Mohbad tí ò fọjọ́ kan jáde pé òun fẹ́ mọ kú tó pọ̀ ọmọ òun, ìyá Mohbad tó ń gbè lẹ́yìn ẹni tó pa ọmọ rẹ̀, tó wá ní ìyá gidi. Taofika, o ò sì bẹ̀rù Ọlọ́run, o ò sì bẹ̀rù Ọlọ́run. Wọn náà mọ̀ bímọ. Taofika, wọn náà mọ̀ bímọ. Ajẹ́kó lórí burúkú, àbí ẹran nìwọ náà, àbí ẹran ni ọ́. Ojú ayé yín, bó Mohbad ò bá ẹ̀ bá fún ní justice lójú ayé yín, yóò gba justice lẹ́yìn yín, torí lórí burúkú tiẹ̀ náà, bàbá bébì ló ń ṣiṣẹ́ fún, bàbá bébì ló ń ṣiṣẹ́ fún. Wọn ti tọwọ́ bọ̀ lọ́pọlọ. Ṣé wọ́n ti kọ script fún wọn náà ni? Ǹjẹ́ ni owó ká magistrate ńlò tí ń kà Taofika? Ǹjẹ́ ni owó ká ṣé ńlò tí ń kà ní táwọn bàbá bébì sọ sí ọ lẹ́nu, ní tí Sanwó-Olú pọ̀ sí ọ lẹ́nu? Taofika, ṣé òun ló ń sọ òun? Ṣé ló ń sọ lórí burúkú ìyá ìyóòfò tó yẹ pa bí ẹran lòun náà, àbí ẹran ní wọ́n ní ìṣe ìyá gidi fáwọn ọmọ rẹ̀? Taofika, ìyóòfò ní ọ fáwọn ọmọ tiẹ̀ náà, ìyá òfò ní ọ, toró lórí burúkú èèyàn òní ó support ìyá Mohbad. Olórí burúkú èèyàn, ẹni táyé ẹ ti bàjẹ́, tó jẹ́ pé òun náà láyé kò lọ́run, tó jẹ́ pé ìyá òfò ní fáwọn ọmọ tiẹ̀ náà, òní ó support ìyá Mohbad. Taofika, a jẹ́ pé irú ìyá Mohbad kan nìwọ náà, a jẹ́ pé irú ẹ̀jẹ̀ inú ẹ̀jẹ̀ òfò tí ń ṣiṣẹ́ lára ìyá Mohbad ní ṣiṣẹ́ lára tiẹ̀ náà. Ṣùgbọ́n ẹ sọ tiyín ni, ẹ mọ́ lè rò pé bọ́yá ẹ fojú bàbá yẹn, ẹ fojú ẹ gbolẹ̀, ẹ fojú bàbá Mohbad gbolẹ̀. Ẹ̀yin lẹ̀ ń ráre kì, ẹ̀yin lẹ̀ ń ṣẹlẹ́lẹ́yà kì. Ẹ lè provoke life bàbá òun tí ó fi sú bàbá, tí ó fi lóhùn ò ṣe mọ́. Taofika, àní bàbá yẹn ti wà lóògùn, ó ti wà ní gògògóńgò ọ̀run yín. Bàbá Mohbad ò ní dálé àfi tó bá rí justice fọmọ rẹ̀. Bàbá Mohbad ò ní dálé àfi tó bá rí tó bá mọ ikú tó pa ọmọ rẹ̀. Bàbá Mohbad ò ní dálé àfi tẹ́ ẹ bá fún nídàájọ́ òdodo, torí ìkà nìyẹn, ìkà ní gbogbo yín. Ìwé ṣebí nínú ilé tí ẹ gbọ́, ẹ gbọ́ tí dírẹ́fà sọ ni. Dírẹ́fà sọ pé Wùmí lock aṣọ ọmọ lóko ní wọ́n jọ. Dírẹ́fà gan tó jó yẹ pé tó bá jẹ́ pé òun ni, òun ò na Wùmí. Taofika, bolo kétí sí? Níbo ló kétí sí? Wùmí ló pa Mohbad, Wùmí ló bá Mohbad jà last, Wùmí ló pa Mohbad, Wùmí ló gún Mohbad ní nǹkan tó fi kú. Ẹ wá fi àwọn suspect, ẹ fi wọ́n lẹ̀ kán mọ̀ rìn freely. Ẹ wá lọ mọ àwọn tí ò suspect, àwọn tí ò sínú ilé ńgbà tí Mohbad kú, ẹ wá lọ mú wọn. Ṣèbọn lórí burúkú yín lẹ́ẹ̀kí wo social media ni, ẹlẹ́ẹ̀kí wo tí wọ́n ṣe social media. Olórí burúkú rẹ̀ ń gbòòsẹ̀ wá parí ọ̀rọ̀ ọwá nìyẹn. Ìwọ fẹ́ ban pé kán àwọn tó wà lórí TikTok, àwọn fẹ́ àbí fíkú ikú fẹ́ pọ̀ ní Taofika, àbò fẹ́ ṣòfò ayé ni Taofika, àbò fẹ́ ṣe lẹ́lẹ́yà tó fi jáde láyé ní Taofika? Ṣé èsì pé wèrè rò lórí ẹ̀, àbórí ẹ̀ burú ni? Òun ṣe ti àwa ń ṣe tiwa, kí wá ló fi díra wọn lọ́wọ́? Dàkún o, Taofika, kí ló fi díra wọn lọ́wọ́? Kí ló fi díra wọn lọ́wọ́? Ìwọ ló fẹ́ ban àwọn kan, àwọn wo ló fẹ́ ban? Mo rò pé ó fẹ́ ṣe lẹ́lẹ́yà, ó fẹ́ kúkú òjijì.
Ó fẹ́ kúkú òjijì. Ó jẹ́ mọ́ sórí burúkú sẹ́ gbélé ọlọ́kó mọ́ ṣe jẹ́jẹ́, kó mọ́ sórí burúkú gbélé ọlọ́kó mọ́ ṣe jẹ́jẹ́, kí kúkú ikú jálajàlá tó pọ̀ dànù. Òun ṣe ti àwa náà ṣe tiwa ni, òun ṣe ti wà lórí ọwọ́ tí a wà lórí ọwọ́ tiwa. Níbo la ti wá fi nira wa lára? Olórí burúkú, àní ẹ mú Wùmí, àní ẹ kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí i lọ́wọ́. Wùmí àti bàbá Liam ló pa Mohbad. Wọ́n pọ̀ pa Mohbad for nothing ni, torí olórí burúkú ọmọ òsì tẹ́ fi pa lèyí tẹ́ fi pa Mohbad náà. Ẹ aláǹgorí èṣù sọmọ wa lè yún Wùmí, torí ọmọ tó fi pa Mohbad. Dákun, tí gbogbo abiyamọ bá ń pe ọmọ sọmọ wa lè yún, tẹ́ bá pe gbogbo ọmọ jọ tẹ́ láwọn ọmọ dá o, àwọn ọmọ tó gbádùn dà, àwọn ọmọ ológo dà, àwọn ọmọ dákun, sí Liam ò náwó ni sóòsọ Liam dọ́mọ ni? Aláǹgorí èṣù tó bí lọ́mọ tó ló bímọ Wùmí, aláǹgorí èṣù tó ló bímọ tó ló tó aláǹgorí èṣù tó bí tó ló bímọ, olórí burúkú. Ìwọ torí ọmọ ss ó fi pọ ọmọ ológun, ọmọ 20 dídí, ọmọ 26 years àgùntàn sọ ọ́ lò ó wá torí ọmọ òfò kan, ọmọ inú ọ̀rá, ọmọ tó ti sọ di búrẹ́kẹ́ tó ń sọ inú ọ̀rá, ó wá torí ẹ̀ ó sì fi gbẹ̀mí lẹ́nu ọmọ ọlọ́mọ. Olórí burúkú, ó wá ṣe bó jèrè ọmọ òun, ó ò lè jèrè Liam Wùmí, ó ò lè jèrè Liam Wùmí. Ìwọ gẹ́sì ti bẹ́ ìpè fọmọ oní tó bá ti ń pé 26 years báyìí, iná ní kú jálajà ló pa á. Irú ikú tó fi pa Wùmí náà wọ́n fi pò náà Wùmí o. Irú ikú tó fi pa Mohbad ni wọ́n fi pa Liam, toró lórí burúkú ni ọ́. Sọmọ wá lélẹ̀ wọn, ọmọ ss, ọmọ ss, ọlọ́kùnrin ọmọ tó bí, ọlọ́kùnrin ọmọ tó bí, sọmọ wá lè yún Wùmí, sọmọ ní Liam lójú ara rẹ, ọmọ tó jẹ́ pé orí tóbi ju gbogbo ara lọ. Ẹ̀yin sọmọ lè yún ọmọ tí ò lẹ́nu àti sọ̀rọ̀ àfikún mọ̀ pé dáadáa, sọmọ lè yún Wùmí, ọmọ tó jẹ́ pé àsán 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 orí lásán ló jẹ́, orí lórí bí ẹjọ́ ọ̀rọ̀. Wùmí, sọmọ wá lè yún, o sì wá wó sùsùsù, o sì pa bí alọ́ba, o sì kán wọn lẹ́yìn ọ̀kan. Wùmí, o sì kán wọn lẹ́yìn ọ̀kan. O ti ń pa wọn o ti ń pa èèyàn fáwọn Sanwó-Olú tipẹ́, o ti ń ṣiṣẹ́ fáwọn Sanwó-Olú tipẹ́. Ìwọ ni serial killer wọn, ìwọ ló ń bá wọn pààyàn, ìwọ ni ayé assassin tí wọ́n rán lọ pààyàn. Àwọn ọmọ ológo, àwọn youth wa, àwọn ọmọ ológo lọ́jọ́ ọ̀la tiwa, Wùmí, ìwọ ló ń bá wọn pa wọn. Olórí burúkú, ọmọ ọmọ òfò, ọmọ ìyá olórí ibú, ọmọ ọmọ ọlọ́mú lọ́rùn ẹ̀rí gògògóńgò ọ̀run wèrè bíi ti màálù. Wùmí, orí pé wọ́n gun lálàáfíà ayé rẹ̀ mọ́. Mohbad ti sọ fún ọ, ó ní tẹ́ ẹ bá ti ń ṣe tipẹ́, ó lé léyìí lẹ́ẹ̀fi ṣàṣemọ́. Wùmí, ṣé ẹ wá ṣàṣemọ́? Wùmí, ṣé ẹ ṣàṣemọ́? Lórí burúkú, ẹ gbogbogbò lọ́rùn wèrè láì sọkùnrin, mo tó gbé gògògóńgò màálù ọ̀run, olòṣì ikú, ikú ni ọ́ Wùmí, ikú ni ọ́, àṣàrà ìlú ni ọ́, o ò sì lè nísinmi tó fi jáde láyé. Mohbad gan ti sọ fún ọ, ó ní tó o bá pa òun, ó lò lè jèrè gbogbo life ẹ. Wùmí, àti wo àtàwọn tó ń rán pé kó pa Mohbad, ẹ ẹ lè jèrè life yín o, ẹ ẹ lè jèrè life yín mọ́. Mohbad ti bẹ́ẹ̀ fún yín kó tó lọ. Ọ̀rọ̀ tí ó kú bá sì sọ kó tó kú, ó ní ó ti dà sí, ó ti dègún. Wùmí, ó ti gu ègún tó jọjú orí rẹ lọ, toró lórí burúkú ọmọ ní ó sì wò sùsù, ó sì wọnú ẹbí alọ́ba, ó sì wò pé ikú tó ẹkún ló yẹ kó fi sẹ̀sán oore fún wọn. Wùmí, ṣé Mohbad èfé kè nífẹ̀ẹ́ èèyàn ló nífẹ̀ẹ́ rẹ ni? Wùmí, ṣé Mohbad nífẹ̀ẹ́ èèyàn ló nífẹ̀ẹ́ rẹ ni? Olórí burúkú rẹ wà bàtà ọmọ pẹ̀lú husband of your youth o, husband of your youth o. Olórí burúkú, olórí burúkú apààyàn, ẹ ti fògùn dórí ọmọ rú, ẹ ti fògùn dórí ẹ̀rú. Mohbad kan ti ń béèrè paternity Liam kó tó pa á. Ṣèbí tó béèrè tẹ́ fi gbẹ̀mí lẹ́nu ẹ̀nu, ṣèbí tó béèrè tẹ́ fi rò pé ikú ló tọ́ sínú Wùmí. Mohbad ní kíta ni bàbá baby Wùmí, ọba kàtẹ́ ní bàbá baby, ẹ sì jọ pa Mohbad ni. Ẹ̀yin náà wà lè fọwọ́ rọrí kúsẹ̀. Àní ikú gbóná, ikú rédèrèdè ní ọ̀pá yín, ikú tẹ́ ẹ̀rù tì ní ọ̀pá yín Wùmí, toró lórí burúkú ọ̀dájú ni yín, ọ̀dájú ni yín, ọ̀dájú ni yín. Ṣe bá lẹ̀ ṣe bí bó ṣe bá àwọn ọmọ tiẹ̀ ni wọ́n ṣe bí Mohbad náà? Ṣé Mohbad jábọ́ látọ̀run ni? Ṣé Mohbad jábọ́ látọ̀run ni? Ẹ wá ku àti Wùmí wá pawọ́ pọ̀, ẹ wá ní kẹ́ gbẹ̀mí lẹ́nu Wùmí, kẹ́ gbẹ̀mí lẹ́nu Mohbad. Àwọn tó wà nínú ilé ńjọ́ tí Mohbad kú tẹ́ ẹ mọ́ Wùmí, ẹ mọ̀ kó wọn. Ẹ̀yin ọlọ́pàá, ẹ mọ̀ ní kán mọ̀ rìn, kán mọ̀ yẹ fáńdánì, kán mọ̀ fi èèyàn pípa, èèyàn pípa kán fi mọ̀ yọ yìí, àbí èèyàn pípa kán fi mọ̀ ṣayọ̀yọ̀, àbí eléri burúkú yín. Ẹ ṣe investigation kankan, ẹ wá jáde, ẹ wá parọ́. Mohbad bleed profusely. Ibo Mohbad ti bleed? Níbo ni Mohbad ti bleed? Ẹ̀yin olórí burúkú tẹ́ ti compromise, Ṣé ẹ mọ kú tó pa Mohbad ni? Ẹ ti mọ kú tó pa Mohbad, ẹ ti gbowó sẹ́yìn. Ṣùgbọ́n gbogbo yín pátá, gbogbo yín pátá, Ọlọ́run fi kú gbóná yóò fi sí yín lọ́wọ́ ọ̀sẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ọ̀rọ̀ Mohbad, gbogbo ẹ̀yin tẹ́ gbomijó lójú abúlọ́ba, gbogbo ẹ̀yin tẹ́ kán bàbá tẹ́ ká lọ́ba lẹ́yìn ọ̀kan, Ọlọ́run fi kú gbóná yóò fi sí yín kú padà. Ọlọ́run fi kú gbóná yóò fi pa gbogbo yín pátá torí ìkàlẹ̀ sí oró lásìlẹ̀ dá. Ẹ sì wo sùsù, ẹ sì wo sùsù, ẹ wò pé kápẹ́ńtà lásán lásán, ẹ sì pa, ẹ sì kan lẹ́yìn ọ̀kan. Ẹ burú léèyàn o. Àyín náà ò sì lè bọ́ bí ètò ẹ kò sí yìí. Ẹ lè bọ́. Àwọn ọmọ yín ó jẹnu, ẹ̀yin náà ó jẹnu ẹ. Ẹ jẹnu ẹ tó fún àwọn ọmọ yín jẹ, toró lórí burúkú ni yín. Wùmí ló pa Mohbad, ẹ wá kì í bàbá ẹ ká, ẹ pọn Wùmí ká, ẹ sọ fún pé n tó ṣe dànù, ẹ sọ fún pé n tó ṣe dànù kó mọ̀ pààyàn so. Wùmí ò lè escape ẹ̀ṣẹ̀. Wùmí àlè tó ṣe yí àṣemọ rẹ ni, o ò lè rí mi ṣe. Wùmí, o ò lè rí mi ṣe sórí ètò ṣe yìí wà lẹ́ẹ̀mí rí ó bá lọ. Wùmí, ẹ̀mí rẹ máa bá a lọ, àtiwá àti bàbá bébì, ẹ̀mí rẹ máa bá a lọ ni. Torí jọ́kìlẹ̀ àná, bàbá bébì bọ́ta ẹ kò lé lóhun jùlẹ̀ 500 million lọ táwọn fi ṣe case. Olórí burúkú yín, ọ̀rọ̀ ti kẹnu fún yín, ó ti kẹnu fún yín ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Ẹ sì tí ì rí nǹkan kan. Alájọ fà á ni, àjọ fàágùn níṣẹ́ aláwo ò ní dáa lé. Mohbad yóò rí justice, yóò rí ìdájọ́ òdodo. Liam ó sì ṣe DNA test. Liam ó ṣe DNA test yóò bí ó ṣe lẹ́rọ̀ Wùmí, wàhálà yóò ṣe lágídí. Bó o gbé Liam lẹ́lẹ́rọ̀, ó gbé, yóò gbé lẹ́làgídí. Ta ni bàbá baby? Wùmí, ikú wo ló yẹ kó pa Mohbad? Liam tó pa Mohbad. Wùmí, ìwọ náà ló sọ oníkú tó yẹ kó pa Liam ló pa Mohbad. Jáde síta kó wá wí, ta ló fẹ́ pa Liam tó fi pa Mohbad? Olórí burúkú ọmọ, ìwọ ló pa Mohbad inú ilé, ìwọ ló pa Mohbad sínú ilé. Ẹ pátá ẹsì tó ń bò mọ́lé. Ẹ wá wò pé kò sí tí bàbá òun ó ṣe, kò sí tí bàbá òun ó ṣe. Bàbá baby, ẹ̀yin lẹ́ni gbogbo gbèrò Èkó. Ẹ mọ̀ wípé àṣírí tí Ọlọ́run ò bá bò, kò sẹ́dá kan tó lè bò. Ẹ̀rí bá sì rí yín ṣe ń túta, ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń fẹ̀dí ta. Ìdí bàbá baby gan ti wà ń ta tipẹ́. Bàbá baby gan ti ń ṣẹlẹ́lẹ́lẹ́yà tipẹ́. Bàbá baby tí wọ́n rí party tí wọ́n bẹ́ sí, tí wọ́n ń béèrè sá. Bàbá baby tí wọ́n rí party tí wọ́n táwọn ọmọ mú, tí wọ́n mú eré. Bàbá baby, sẹ́sìn kan wá tó jù bá lọ, sẹ́sìn kan jù bá lọ. Bàbá baby, torí ikú ni yín, Àlàní pamọ́lẹ́kún. Bàbá baby, Àlàní pọmọlẹ́kún ni yín, Àlàní pọmọlẹ́kún. Olórí burúkú yín wá ṣe kùndẹ̀kù àfi bí ẹni gbégbá ẹbọ kùn. Ẹ wá ṣe kùnbẹ̀kú lórí burúkú, ẹ gbèsè, ẹ wá gbé lẹ̀kẹ̀ orí ibú, lẹ̀kẹ̀ tí ń já mọ́ yín lọ́rùn ta gbangba. Ẹ wá ń fi kùn kí wọ́n wá ń rí yín, wọ́n ń họ. Ṣé ẹ mọ̀ wípé ẹ̀yin gangan làlàní pọmọlẹ́kún? Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n sì ju méjì lọ lọ́dọ̀ ìyá tí wọ́n àwọn ìyá abẹ́rẹ́ sá. Ẹ rí pé tí ń ṣẹ̀sìn látàyé báyìí, ẹ rí i pé ẹ ti ń ṣe ẹ̀sìn látàyé. Ẹ̀sìn tí Mohbad sọ pé ẹ ṣe nu, ara ẹ̀sìn tí Mohbad sọ fún yín pé ẹ ṣe ẹ̀sìn tẹ́yìn jáde láyé, ara ẹ̀sìn lẹ ti ń ṣe o. Ńgbàlẹ̀kẹ̀ bá ń já mọ́ odidi baálẹ̀ kàtì, tílẹ̀kẹ̀ ń já mọ́ yín lọ́rùn, tẹ tó wá ń gbé bàtà òdi ẹsẹ̀ méjì, tẹ tó wọ pàṣípààrọ̀ bàtà, ẹ dákun, ṣé ẹ̀sìn kan jù yín lọ? Baálẹ̀, ẹ̀sìn kan jù yín lọ. Ìgbà wo lẹ̀ ní gbé káńfàsì lórí sílípàsì mi ẹ̀ ń bọ́rọ̀ ayé yín débọ̀ yìí? Kabalẹ̀, ìgbà wo lẹ̀ ní gbé káńfàsì tẹ́ ẹ gbé lórí sílípàsì báyìí? Torí ẹ ti ń ṣẹ̀sìn, Mohbad ti tọwọ́ bọ̀ yín la, torí Mohbad gan ti sọ fún yín, ó lẹ̀ lé ní ẹ̀ lé nígbàdún ayé mọ́. Ṣé ẹ wá nígbàdí tẹ́ ẹ nígbàdún ayé ọ̀hún? Tẹ́ ẹ bá jáde, ẹ finú dúndùn jáde rí, ìbànújẹ́ lẹ fi ń jáde, torí ẹ̀ sí ẹ̀sìn wọlé, ẹ̀ ṣẹ̀sìn jáde ni, ẹ̀ ń ṣe ẹ̀sìn wọlé, ẹ̀ ṣẹ̀sìn jáde ni. Àní kí ló kọ yín sí inú petition? Kí ló kọ yín sí inú petition? Kí ló dé tẹ̀ ní kí wọ́n máa na Mohbad kiri? Ẹ rí kankan wí. Olórí burúkú yín tó jáde ńjọ́ kìnìún àná, ẹ lẹ́ adopt ọmọ ni o, ẹ fẹ́ adopt Liam ni o, ẹ fẹ́ gbé Liam jápa. Baálẹ̀, baálẹ̀, ńgbọ́ Ọlọ́run ó sì wá yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀ yín, tọ́lọ́run ó dojú tì yín, tí ó da wàhálà sí yín lágbádá, ló bá tún ní ẹbí mọ tẹ́ mọ fẹ̀jẹ̀ sí la lóṣooṣù. Ẹ̀ rí pé tí yín ti ta, ẹ̀yin kò ti mọ ké gba àbámọ̀ jẹ, ẹ ti mọ ké gé ìka àbámọ̀ jẹ ipe kí lẹ ṣe yìí fún, torọ́ ọmọ tẹ́ ẹ lẹ́ẹ̀bí kì í sọ ọmọ ààbọ̀ ọmọ lẹ́bí, ọmọ tí ò dá pé ọlọ́kùnrùn lẹ́bí lọ́mọ, oṣooṣù lẹ́mọ̀ fẹ̀jẹ̀ sí la, ss tó wà lọ́mọ. Ẹ̀ rí pé tiyín ti ta, ẹ̀ rí pé nǹkan tìjú gbáà rẹ̀ sí, ẹ̀ rí pé tí wá ṣẹ̀sìn ayé, ẹsẹ̀ sí ta gbangba tó ṣe ti kọ̀rọ̀. Baálẹ̀, níbo lẹ́gbẹ̀ẹ́ ss wọ̀?
Ibo lẹ́gbẹ̀ẹ́sẹ̀ sí wọ́? Wọ́n bá ṣe sọ pé torí ọmọ tẹ̀sẹ̀ fi wá po dídí ọmọ ológo dà lẹ́bàá mọ́ gbọ́ lọ́kùnrin ọmọ bọ́ọ̀ta. Ẹ̀rí pé tiyín ti ta ọmọ ẹgbẹ́ pa ẹgbẹ́ ilé àlejò ń bọ̀. Ẹ̀rí pé ti sorí ibú. Wùmí sàbí orí burúkú, ó bínú, ó bínú, ó kórí ibú rẹ̀ ràn yín gbáà. Ẹ̀yin náà wájọ́ sorí ibú pọ̀ baálẹ̀. Ẹ̀rí pé ti sorí burúkú. Mohbad ti sọ àlebálẹ̀, ẹ̀ padà lọ kán omi kan yìí. Ọlọ́run, ẹ padà lọ bẹ́ odò kan yìí ni táwọn ẹjọ́ jẹ yín, tẹ́ mú mi kú, tẹ́ mú mi dọ́rùn tó rá pààyàn ní ẹ ṣẹ̀ṣẹ̀ mọ́ pààyàn. Tó bá jẹ́ pé baálẹ̀ gidi ni yín ni, tó jẹ́ pé baálẹ̀ tó jẹ́ pé Ọlọ́run gangan ló fi yín fá, gangan ló fi yín sórí ipò tẹ́ ẹ wà. Níjọ́ ẹ ti fẹ́ ganu léwù mí làmì aró ti mọ̀ sọ fún yín pé mọ̀ lọ bí bí yìí o, ẹ̀sìn ayérayé níbi tẹ́ ń lọ yìí o, mọ̀ lọ bí bí yìí o, àgbákò ayérayé ni o baálẹ̀. Ṣùgbọ́n gbọ́dọ̀ jẹ́ pé baálẹ̀ yín àfọwọ́jẹ ni, àfọwọ́jẹ ni baálẹ̀ tí ń ganú sólósó, baálẹ̀ olè, baálẹ̀ òdòbodòbò, baálẹ̀ tó kórè onírònú. Ẹ̀rí pé tiyín wá ti ta. Kíní abẹ́yín ló kó yín sí yọ́yọ́ o, kíní abẹ́yín ní mú yín ṣẹ̀sìn àgbáyé tẹ̀ ń ṣe yìí. Ẹ̀rí pé tiyín wá ti bá yín báyìí. Àwa ni ẹ jáde, ẹ wá wí tẹnu yín. Olórí burúkú yín láti bí ọdún 2, ó ti lógún ọdún 2 báyìí, ẹ borí mọ́ ààfin, ẹ lè jáde, ẹ lè wí nǹkan kan, ẹ wá ń ṣẹ̀sìn awọ́rò, ẹ wá ń ṣe ẹ̀sìn awọ́rò, ẹ̀sìn ẹlẹ́lẹ́yà kì í àbẹ́mọ̀pẹ́ lẹ́lẹ́yà ló kí lẹ̀ ìwé mọ́ baálẹ̀ mọ́ wulẹ̀ wọ́rí. Ẹ padà sí fìlà ta gbangba alẹ́, ẹ wọ sílípàsì ẹ̀sìn ọ̀tún, ẹ wọ káfáàsì ẹ̀sìn òsì, ẹ wọ̀ pọ̀ mọ́ra wọn. Èròjà wèrè ó wà fi pé sí yẹn lágbàá torí lórí ibú yín gẹ tí ń wú gan láì tí ì kú yín. Baálẹ̀, ẹ tí ń wú láì tí ì kú yín. Ṣé bẹ́ẹ̀ ṣe rí ní 2022 nù baálẹ̀? Ṣé sí bẹ́ẹ̀ ṣe rí 2022 lẹ́rí nìsín? Alẹ́ tí ní tó ẹnu yín ti ń wọ́, ẹnu yín ti ń wọ́, wọ́n ti di baálẹ̀. Dákun, àwọn ayé ti tọwọ́ bọ̀ yín làwọn alálẹ̀ gan ti padà lẹ́yìn yín ò baálẹ̀. Àwọn alálẹ̀ kàtẹ́ wọ́n ti padà lẹ́yìn yín, wọ́n ti ń bínú sí yín. Wọ́n lẹ́ẹ̀ ti pa ẹni tí ò yẹ kẹ́ ẹ pa, ẹ ti pàránṣẹ́ Elédùmarè kẹ́ ti yín lọ́rùn baálẹ̀. Wọ́n yẹn yín náà lọ́rùn káyìn ni. Àlẹ́ ẹ̀bẹ̀ lumi, ẹ̀bẹ̀ lumi tẹ́ para yín dànù, ẹ̀bẹ̀ lumi tẹ́ para yín dànù torí ìkànnì yín. Ẹ ti lérò pẹ̀lú fọwọ́ ọlágbá bàbá Mohbad lójú ni. Kì í ṣe pé bẹ́ẹ̀ ṣe baálẹ̀, kì í ṣe pé bó ṣe bí àwọn ọmọ tiẹ̀ kọ́ ni bàbá Mohbad náà bí tiẹ̀. Ìwọ wá fẹ́ fọwọ́ ọlá, o fẹ́ fi baálẹ̀ tẹ́ fowó jẹ, o fẹ́ fi gbá bàbá Mohbad lójú. Ẹ wàá mọ̀ pé Ọlọ́run ó dìde ìrànlọ́wọ́ fún bàbá. Ẹ mọ̀ pé yóò kẹnu tó báyìí torí ẹ mọ̀ pé ẹ débi tẹ́ ẹ dé yìí. Ẹ ti ṣe bí n tẹ́ dẹsẹ̀ bò, tẹ́ dẹ̀ pọ̀n bò, tẹ́ fowó bò, tẹ́ da gbogbo ẹ̀ mọ́lẹ̀ ni. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń dàdé bẹ́ẹ̀ náà nì sí, bẹ́ẹ̀ ṣe ń fodó dé bẹ́ẹ̀ náà nì sí, bẹ́ẹ̀ ṣe ń fodó dé bẹ́ẹ̀ náà nì sí. Baálẹ̀, àníjọ́ tẹ́ ẹ bá wù mí sùn rọrùn wo lẹ́sùn, ṣé dọ́gì lẹ fi bọ́ lọ́kùnrin ọmọ? Baálẹ̀, ńjọ́ tẹ́ ẹ bá wù mí sùn, ṣé dọ́gì lẹ ṣe ni lẹ fi bọ́ lọ́kùnrin ọmọ? Ẹ̀yin yẹ pátá sẹ́gbẹ́, èmi ò gbọ́ rí láyè mi. Ìbálẹ̀ tí yín ló kó mo kọ́kọ́ gbọ́ tí ń yẹ pátá olóṣó sẹ́gbẹ́ kan, ẹ̀ ń yẹ pátá olóṣó. Baálẹ̀, ẹ̀rí pé tiyín ti ta, tiyín ti bàjẹ́. Ẹ̀ ń gbórí adélẹ̀ yẹ pátá, ẹ̀ ń gbórí tẹ́lẹ̀ ẹ̀ ń yẹ pátá, ẹ̀ ń yẹ pátá ọmọ inú yín. Ẹ̀rí pẹ́ ẹ̀ lójútì, ẹ̀rí pẹ́ ẹ̀ lójútì lórí ibùyá wá ní ẹ ti wù mí ta látọdún, àní ẹ ti wù mí ta, ẹ létí ta. Nígbà yẹn pé bí bú tí wọ́n bá fa gbùrù gbùrù náà fa gbó. Baálẹ̀ yẹ pátá, yẹ pátá, baálẹ̀ onídòkúdò, baálẹ̀ aláìlójútì, ó lé apààyàn. Ẹ wá pọmọ lọ́mọ tán, ẹ̀yin wá fẹ́ máa jayé, ẹ fẹ́ máa jayé, ẹ fẹ́ máa yan fanda. Níbo láyé tí ń ṣerú ẹ? Ẹ bá lọ ní ìtẹ́sẹ̀ yìí, ẹ̀mí yóò bá lọ ní ẹ lè bọ̀ bẹ́ẹ̀. Ètẹ́sẹ̀ yìí, alẹ́ mi yóò lè bọ̀ bẹ́ẹ̀ sẹ́ ẹ̀. Yóò fi kọ́ àwọn yòókù bí olórí burúkú bíi tiyín, yóò fi kọ́ wọn lọ́gbọ́n, yóò fi kọ́ wọn lẹ́kọ̀ọ́. Kí ló dé tẹ́ ẹ ya ìkà? Kí ló dé tẹ́ ẹ ya ìkà? Kí ló dé tẹ́ ẹ̀yin fẹ́ mọ́ fọwọ́ ọlá gbàyàn lójú? Kí ló dé tẹ́ ẹ fẹ́ mọ́ fọwọ́ ọlá gbàyàn lójú? Ṣé mẹ̀kúnnù ni ọ̀rọ̀ ayé wa ni? Ṣé mẹ̀kúnnù ni ọ̀rọ̀ ayé wa ni? Baálẹ̀, ó ti kẹnu fún ọ baálẹ̀, baálẹ̀ kàdé, àló ti kẹnu fún ọ. Ibi tẹ́ ẹ lérò kọ́ lẹ́ bá o, ní tẹ́ ẹ lérò kọ́ lẹ́ ń bá báyìí o. Ó ti kẹnu fún yín, kò síbi tẹ́ ẹ fẹ́ gbé ìgbà mọ́sẹ̀. Àlẹ́ ẹ̀jọ̀ wọ́ra yín ta. Ẹ̀yin tẹ́ ẹ pawọ́pọ̀ pa Mohbad, ẹ̀yin tẹ́ ẹ pawọ́pọ̀ pa Mohbad, ẹ̀yin tẹ́ ẹ pawọ́pọ̀ tẹ́ ẹ pa gbogbo kan nínú ìdílé Alọ́ba, àlẹ́ ẹ̀jọ̀ kóra yín ta, tẹ́ fira yín ṣẹ̀sìn, ẹ ṣẹ̀sìn tẹ́ fi jáde láyé, tẹ́ fi kú ni. N ò sì rí yín bá wì tí ẹ bá ṣe ìyá Mohbad olórí burúkú, abiyamọ yóò fò, ìyá àyà olórí ibú, oníjẹkújẹ, oníwájú oníwájú bí ọlọ bí ọmọ ọlọ, olórí burúkú, olòṣì, aláyébàjẹ́, olórí ibú tó yẹ pé òkú ọmọ tí ò kálà àfi kó dóko kó jẹun, olòṣì, olórí ibú, ẹni ó torí èépín ni Ìyá Mohbad, o sì torí èépè ni o sì pa ọmọ ológo, ọmọ ológo kan ṣoṣo tó wà ní ọmọ tó bí, o sì jẹ́ wọ́n pa mọ́ ọ lójú. Ìyá Mohbad, ṣe torí ìjẹkújẹ olórí burúkú, torí àmàlà sùn méjì ẹran kan, ìyá Mohbad, ayé rẹ̀ mọ̀ ti bàjẹ́. Àníjọ́ wọn bá gbé Mohbad wọnú sàárè báyìí, ìyá Mohbad, ìjọ́ náà ló mọ̀ pé ọgọ́rùn-ún kan sí ọ́. Ìyá Bọ́sẹ̀dé, ìjọ́ náà ló mọ̀ pé nǹkan sí ọ́, pìtìpìtì ayé ti bọ́. Tèmi náà àwọn ètí ìsìn Mohbad ní òjò tí mọ̀ pé nǹkan jábọ́ lára rẹ̀. Ìyá Bọ́sẹ̀dé, ìjọ wọn bá gbé Mohbad wọlé báyìí, ìjọ náà ló mọ̀ pé ogun ayé ti dojú kọ, toró lórí burúkú ni ọ́. Abọ́sẹ̀dé, ṣé wò ṣe ìfijọ́ kan jókòó ni kó o wá wò rere pé látijọ́ tó ti délé ayé, irú abiyamọ wo lórí burúkú wo ló ṣe bíbí tiẹ̀? Abọ́sẹ̀dé, kí ló dé tó dájú Mohbad? Abọ́sẹ̀dé, Mohbad sì gbà tí Mohbad wà láyé, ó ṣe fún ọ o, ọmọ wọn ò tún wo pé 10 years àná sí mọ́mì mọ́ọ́lá. Ìyá Mohbad, ọmọ wa ń fún bàbá tó jìṣẹ́ jìyà, tó ń pọ́n kí, tó ń fà á kí, tó ń gbowó nápó kí, ó ń fún bàbá ní 20,000. Ìyá Mohbad, wọ́n sì ń gba 20, ó ń gba 5 million sórí pé wá dájú léèyàn. Ìwọ ìkan ló wà lè dìde fún ọmọ ẹ̀. Kó ló ń fẹ́ mú.
Mi kọ́ńfì. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ sọ àkíyèsí náà ọ̀rọ̀ tí Wúrà Bùnmi sọ. Wùnmí said ikú tó
Wá wọ́n lọ́mọ sí.
Ok, ẹ sọ pé ikú tí Wùnmí sọ pé ikú tó yẹ kí Liam kú ni Mohbad gbà kú. Ó yẹ kí wọ́n, like Mommy Posh said, they should collate all this thing and send it to the lawyers. All what she has been saying. What does she mean that the pie that Liam supposed to buy, na him Mohbad buy? So why they not saying they gave a medication or whatever? So she's just saying different things. That one too is an evidence. The death that the pie that Mohbad Liam supposed to buy, na him Mohbad buy. Meaning what? Oh God. Anyway, we are getting there. No problem.
Ẹ n tó sọ ni wípé ẹ mọ̀ pé Liam ló fẹ́ pa tẹ́lẹ̀, ó kúkú wá wò kó kóun kó mú òun kó mú òun mú Mohbad, kóun ó yín lọ́rùn. Olórí burúkú, olòṣì, ṣèbí ń dò pa Liam tó pa Mohbad.
That's what they told her in her native doctor visit.
Ta ló
Sorry.
Wùmí ò ṣẹlẹ̀ lẹ́yà, Wùmí ò ṣẹlẹ̀ lẹ́yà ni àtòun àti bàbá bébí olórí burúkú tọ́jọ́ wọ́ra wọn kí bàbá méjì tí yóò mọ nǹkan láì jẹ, bàbá bébí tó yẹ kó gbogbo ejò jíjẹ ni, gbogbo sàrẹ̀ wo, gbogbo sàrẹ̀ wíwọ̀ ni bàbá bébí tí ò lójútì. Ìyá Mohbad olórí ibú, wo bàbá bébí náà ní ọ̀pá wọn náà dànù, oní ọ̀pọ̀ dànù, olórí burúkú, olòṣì, oníjẹkújẹ. Wọn wá pọ̀ ọlọ́mọ tán, ọmọ ológo. Tí Mohbad bá wà láyé ni o ò mọ ibi tó wà. Bọ́sẹ̀dé, tí Mohbad bá wà láyé ni o ò mọ tí ó ti ṣe fún ọ. Wọ́n wá gbé olórí burúkú rẹ̀, wọ́n ti mọ̀ pé olóṣì ni ọ́, ìran rẹ̀ ò ṣe rere rí, kò sólógónù ràn rẹ̀. Ìyá Mohbad, wọ́n ti mọ̀ pé kò sẹ́ni tó ní lárí nù ràn tó ti jáde. Wọ́n wá gbé kọ́tìn sí ọlọ́run, kọ́tìn wọ́n rẹ̀yìn lọ ọlọ́run, wọ́n fi rán kaba sí ọlọ́run, wọ́n wá gbé sílé páàsì èyí wọn ọ̀ràn yẹn gbà mí ọdún dé, wọ́n kò sí ọ lẹ́sẹ̀, wọ́n tún wá mú gbé báàgì àti ayọ̀ lówó dé, wọ́n tún gbẹ̀yìn lé ọ lọ́wọ́, wọ́n wà tún wá dẹ̀rù ogun oṣù káwèrè, wọ́n gbẹ̀yìn lé ọ lórí, wọ́n wà ní ojókòó kẹsẹ̀ lẹ́sẹ̀ káwọn yọ̀ picture. Ìyá Mohbad, ṣé tó hàn àchífù lẹ́yìn òkú ọmọ tiẹ̀ nù? Olórí burúkú, ó wà rí bí egbò, ó wà rí bí ìgò nínú kaba, ó rí bí ìgò nínú kaba. Bọ́sẹ̀dé, ṣé tó hàn àchífù nù? Olórí burúkú rẹ̀, wọ́n tún wá gbé ọkú o, abá tó fẹ́ dí ọ lẹ́nu, wọ́n tún gbé gọ́bù olórí ibú, gọ́bù ọ̀ràn, wọ́n tún kẹ́yìn olé ọ lójú, wọ́n tọ́jú rẹ̀ nù. Abọ́sẹ̀dé, ṣé wọ́n à so o ti wá lérò pé o ti ń jayé lẹ́yìn ikú ọmọ rẹ nù? Ẹ́ so o ti wá lérò wípé o ti ń gbádùn lẹ́yìn ikú ọmọ rẹ nù? Ṣé tí Wùmí wọ́ ni wọ́n wọ́? Abọ́sẹ̀dé, olórí burúkú, òòrùn sùn kẹrù tí wọ́n sùn sí olórí ni ní gèlè. Abọ́sẹ̀dé, ṣé gèlè tí Wùmí ń wó tí ń wé sórí, ṣé ni wọ́n ń wé sórí? Abọ́sẹ̀dé, ibi tó yẹ kó ti mọ̀ pé wọ́n lù ọ́ ní use and dump ní ọ̀yà Mohbad, wọ́n lù ọ́ ní, wọ́n lù ọ́ ní, Abọ́sẹ̀dé. Ṣùgbọ́n wọn náà mọ̀ pé wọ́n lù ọ́, ìka ló fi ń ṣe ni. Abọ́sẹ̀dé, ìka ní ọ́ ní, abiyamọ ọ̀dájú sì ní ọ́. Abọ́sẹ̀dé, abi ẹran ní ọ́, kò yẹ kọ́lọ̀ ń bùn ọ lọ́mọ rárá.
Wàláì, kò yẹ kí Mohbad ta rẹ̀ jáde. Abọ́sẹ̀dé, toró lórí burúkú ni ọ́. Tó o bá ti rámọ̀là àbí tó o rí yán, kò síbi tó o lè lọ. Abólóúnjẹ dọ́yọ̀ ni ọ́, olórí ibú. Abólóúnjẹ dọ́yọ̀ ni ọ́, Abọ́sẹ̀dé, olórí burúkú. Sẹ́wọ̀n tó ṣe torí yẹn gbódòròkó òrí pé tiẹ̀ ti ta, tiẹ̀ ti bàjẹ́, ìyóòfò yáàyà, owó aranjú kàngbọ̀nlẹ̀, olórí burúkú. Ó sojú bí ẹyin awó, owó aranjú wèrè lẹ̀, wọ́n sì kọ́ lọ́mọ tán. Ó tún wá ṣe Wùmí lọ́jọ́ Monday yẹn o. Olórí burúkú sọ̀rọ̀ bí ẹni tí wọ́n ti kó fún lọ. Olórí burúkú sọ̀rọ̀ bí ẹni tí wọ́n ti gòbọ̀ nídìí. Eléri burúkú ẹ lọ́jọ́ Monday yẹn o, tóun fẹ́ kúrò, ẹ bá wọn náírà, ẹ bá wà náírà lè dá wà. Ó ṣe bọ́tò tó wá máa sunkún náírà nísìnyí. Mohbad, olórí ibú, tó mọ kú tó pọ̀ mẹ́, tó mọ̀ pé Wùmí ló pọ̀ mẹ́, tó mọ̀ pé Wùmí ló pọ̀ mẹ́, tó mọ̀ pé Liam ọmọ àlè ni, kò fi ibì kankan gba, kò fi ibì kankan jọ Mohbad, tó mọ̀ pé Wùmí lọ gbóyún wá láti Kàtẹ́ ni. Ìyá Mohbad, tó mọ̀ pé Wùmí lọ gbóyún wá láti Ìkàtẹ́, olórí burúkú, torí ogún tẹ́ fẹ́ jọ pín. Ìyá Mohbad, ó wá support Wùmí, ó wá yin bàbá tó ti wàhálà lórí ọmọ, ó yìn nù. Olórí burúkú, wọ́n wá gbọ́ sínú ilé kan, wọ́n gbọ́ sínú ilé kan, inú ilé àtijọ́. Olórí ibú, wọ́n gbé ọbẹ̀ nígbà wọ́n gbọ̀n pé ò níran. Ìyá Mohbad, wọ́n mọ̀ pé ò níran, wọ́n sì mọ̀ pé ò lẹ́bí, wọ́n sì mọ̀ pé ẹ kú sẹ́nu ẹbí yín. Peanut ni wàá fi ń tù wọ́n lójú. Ìyá Mohbad, ìwọ náà wá kẹ́sẹ̀ lẹ́sẹ̀, olóòjókòó nínú ilé ahoro, inú ilé ahoro ló wà. Ìyá Mohbad, tí Mohbad bá wà láyé ni, o ò mọbi tí ó gbé ọ sí, o ò mọbi tí ó gbé ọ sí. Olórí burúkú, ìwọ wá jókòó nù tí ẹ wá ń dùn wípé wọ́n fojú bàbá Mohbad gbolẹ̀. Abọ́sẹ̀dé, sórí ńjọ́ tí bàbá Mohbad bá ń rẹ́rìn báyìí, níjọ́ ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹkún. Níjọ́ tí bàbá Mohbad bá bẹ̀rẹ̀ sí ní rí ẹ̀rín, tọ́nà ń sọ ẹkún rẹ̀ di ẹ̀rín fún Abọ́sẹ̀dé, níjọ́ náà ni wọ́n wá ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ ẹkún, ló ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sunkún tiẹ̀ tó sùn tó ní réyàn bọ́ sún. Abọ́sẹ̀dé, ó sùn ò ní réyàn kí ọ pẹ̀lẹ́, ó sùn ò ní réyàn sọ pé kí ló dé ń bẹ̀. Abọ́sẹ̀dé, torí ó sun ẹkún tó fi jáde láyé ni, ó sì ráre tó fi jáde láyé ni. Abọ́sẹ̀dé, ìkàbíamọ ni ọ́, ìkàbíamọ ni ọ́. Àtijọ́ ti délé ayé, irú ẹ̀dá wo ló ṣe bó ṣe ṣe yìí? Irú ẹ̀dá wo ló ṣe bó ṣe ṣe yìí? Wùmí ni ó padà pọ̀ kan yìí. Abọ́sẹ̀dé, kọ́déètì òní rẹ̀, Wùmí ni ó padà pọ̀ kan yìí, torí ó ti màsírí wọn, ó ti màsírí wọn lórí burúkú. Ìwọ wá sọ pé ìwọ lè mú bàbá, ìwọ nípìnlẹ̀ jòsí, ìwọ nípìnlẹ̀ jòsí. Bàbá Mohbad kì í ṣe jòsí. Olórí burúkú, olòṣì, ọlọ́pọlọ lílọ, ọlọ́pọlọ kúkú. Òrí bí bàbá yẹn ṣe ń dán láwọ̀, òrí báwọ̀ tí ẹ ṣe ń sá. Abọ́sẹ̀dé, wọ́n ti lù ọmọ gbà, wọ́n ti lo tó dá lára rẹ̀, wọ́n ti lo tó dá lára rẹ̀. Abọ́sẹ̀dé, wọ́n ti jẹ́ ọmọ ayé, wọ́n ti jẹ́ ọmọ ayé. Ó sì ráre tó fi jáde láyé ni, torí ìkànnì ọ́. Wùmí ló pa ọmọ rẹ̀. Wùmí dàrú sáwọ́ wọn ò mọ́, àdúrà ọmọ ọmọ ò mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú lẹ́jọ́ tí Mohbad dákẹ́, ọwọ́ gbogbo yín ò mọ́. Kí ni tẹ́ ń cover? Ṣé bàbá baby, bàbá baby tó kó rẹ̀ ti wà ń ta, bàbá baby tẹ́pẹ́ ẹ̀pọ̀n rẹ̀ ti wà ń ta? Ẹ̀yin olórí burúkú, tí ẹ bá ṣe pé ẹ̀yin náà yọ̀ dájú níbẹ̀nu pé ẹ̀ lè jẹ́wọ́ ni, tẹ́ ẹ bá ju fídíò bí Wùmí ṣe yín Mohbad lọ́rùn, tẹ́ ẹ jù síta, tẹ́ ẹ gbé sí ní anonymous àbí kíni, tẹ́ ẹ jù síbẹ̀, ta ni ó mọ̀ pọ́wọ́ yín ní fídíò ti jáde? Ta ni ó mọ̀ pọ́wọ́ yín ní fídíò ti jáde? Ẹ̀yin olòṣì ìkà, ẹ̀yin tẹ́ lè jèrè gbogbo ayé yín mọ́. Mohbad ti sọ fún yín ní gbogbo yín pátá, kì í ṣe Wùmí nìkan o, gbogbo ẹ̀yin tẹ́ jọ gang up lé lórí ni, ó lẹ̀ lè jèrè life yín mọ́. Ṣe wá ń jèrè rẹ̀ báyìí? Ṣe ń jèrè rẹ̀ báyìí? Inú ìnira nù fòrún gbogbo yín tí yàn ẹ wà bọ́ tẹ ẹ̀yin tínú yín òdò tó ń la ṣúgà. Ó sì àtó yìí, olórí burúkú, ọmọ òfò yìí, ọmọ òfò tí ń wò bí ẹni gún tí wọ́n fi rin gún lójú yìí, ẹrẹ́kẹ́ wèrè sí ń dẹ́gbẹ̀rin àfi bíi kéńgbé àkà. Eléré ibú ọmọ Mohbad ṣe ti bẹ́ẹ̀ fún tiẹ̀, olórí ibú lórí odò tí ńlá ṣúgà wà bọ́ sórí social media. Ó mọ̀ sí bígbà pé inú rẹ̀ ń dùn. Ìwọ tó ń pò wọ àtẹkùnjọ́ sọ ẹjọ́ ń jí ni Wùmí àní bàbá baby kan ti wọ wèrè mọ́ ọ lọ. Bàbá baby gan, mo mọ̀ pé ẹ ti jọ máa wọ wèrè mọ́ra yín lọ pé kí lórí burúkú tẹ́jọ́ kó rárá yín yìí. Wùmí, ẹ ti jọ wọ wèrè mọ́ra yín lọ́wọ́. Ìwọ lòsì, olórí burúkú, olóṣó ríta lórí olóṣó, olóṣó tó mú standing, ọmọ òfò. Ìwọ tó ń ṣe wúkọ̀ọ̀kù, èmi ò sí ẹ̀mọ́ náà kókó tẹ́ ti fi dé Mohbad mọ́lẹ̀ kí Mohbad wá lọ́dọ̀ ọ̀rú wo lórí burúkú ọmọ ẹ̀. Ìwọ tó ti fòbò ó ti fòbò jagun gbogbo Lagos State, ó ti fòbò jagun, fòbò jagun worldwide ní ọ̀wù mí.
Fòbò jagun ní ọ́, olórí burúkú ọmọ. Ikú gbóná ni ó pọ̀ ní ó pààrọ̀ rẹ̀ wù mí o. Bó o ṣe fi Mohbad lá bàbá rẹ̀ lójú, ayé ò fi ọ́ láwọn tó ní ọ́ lójú, yóò sì fà àwọn tó ní ọ́ náà, yóò fi láwọn ẹbí tiwọn náà lójú. Toró lórí burúkú ni yín, ìkà ni yín, ìkà olórí ibú, olórí ibú tó kóran yìí ò kó ń gà báyìí. So olórí ibú tó kóra àwọn awó yíyan nínú orí ibú tó kó òun kò lè bọ́ ń bẹ̀. Wọ́n mọ̀ pé olùlòsì àdótòsí kò òun kò ti mọ regret life tiẹ̀ náà. Olórí burúkú olòsì, ìyá àsàlẹ̀ rẹ nu godmother rẹ, ó ti ganu mú tiẹ̀, ó ti gbaná mú, ó ti dì mọ́ transformer. Kódà ogun tó kó sí kò lè bọ̀ bẹ́ẹ̀. Wùmí, ogun tó kó sí kò lè bọ̀ bẹ́ẹ̀. Alẹ́ tí sì yẹn pọ́n oríjorí lọ. Wùmí, oríjorí lọ. Ẹ ti ń pààyàn ní gbogbo gbòòrò Èkó. Alẹ́ tí eléyìí ilé fi sàpamọ́, eléyìí ilé fi sàpamọ́. Ẹ lè pa Mohbad gbé, ẹ lè pa gbé. Ẹ fèsì consequence yín gbogbo yín. Èyí tí wọ́n ìwọ̀n ẹ̀wọ̀n gbére fún ètò kò sì ẹ̀ ti panu yín gan tó dọjọ́ ìdájọ́ kò ti pa. Wùmí, àníwọ̀ yìí ò lè fọwọ́ rọrí kú. Ìwọ náà jàporó tè jáde láyé ni Wùmí. Sórí Ìyábọ̀ Òjó lórí burúkú olòṣì aláyé bàjẹ́. Ohun tó ṣe rí recent video kan tó bọ́yè tó ti ṣe tẹ́lẹ̀ ni tó ní Naira Marley ẹ̀ lè pa wá lọ́mọ. Olórí burúkú, ìwọ kọ́ ló gbé wa débi adé yìí? Ìwọ kọ́ ló gbé wa débi adé yìí? Àbí ìwọ kọ́ ló ń pariwo Naira Marley wà àti ìyá Mohbad ni ẹ̀ ń sunkún Naira Marley? Ìyábọ̀ Òjó, tó sì mọ̀ pé Mohbad inú ilé ló kú sí, tó sì mọ̀ pé inú ilé ló kú sí, tó mọ̀ pé ọwọ́ ìyàwó rẹ̀ ló dákẹ́ sí, olórí burúkú rẹ̀ wá jáde síta, òun pariwo lakasu Naira Marley, òun pariwo Naira Marley, ẹ̀ lè pa wọ́n lọ́mọ, ẹ̀ lè pa wá lọ́mọ. Ìyábọ̀ Òjó, tó sì mọ ikú tó pa Mohbad, òun wá ń fòrò gbogbo the whole world. Ìyábọ̀ Òjó, bí gbogbo bá yẹ báwọn ayé ò ṣe fòrò rẹ nu. Ìyábọ̀ Òjó, wọ́n sì ti ń fòrò rẹ, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, o ò tí ì rí nǹkan kan. Ìyábọ̀ Òjó, alájálù tí ó jálù tí ó jẹ̀mí ẹ̀ tí ó ju ẹ̀mí ẹ̀ lọ, Ọlọ́run ó gbé bọ́ Ìyábọ̀ Òjó, torí ìkànnì ọ́. Ṣebí bó ṣe bí Festus náà ni ìyá Mohbad ṣe bí Festus, nìyẹn ṣe bí Mohbad. Ibi tí bọ́ Festus gbà jáde lára rẹ̀, ibẹ̀ náà ni Mohbad náà gbà jáde lára ìyá rẹ̀. Ìyábọ̀ Òjó, kí wá ló dé tí wọ́n wá wọnú justice ọmọ ọlọ́mọ, tó wọnú òkú ọmọ 26 years, tó lórí burúkú tí ẹ wá sọ di business center, tó wá fi sọ di ilé donation, ó sọ di ilé NGO? Àbí Ìyábọ̀ Òjó, olórí burúkú, wọn náà wá lónìí fọkànbalẹ̀, ó lè ní fọkànbalẹ̀. Bó bá ti ń bọ́ nú ogun kan ló mọ̀ kó nú omi. Ìyábọ̀ Òjó, bó o bá ti ń bọ́ sínú ogun kan ló tó mọ̀ kó sínú omi. Ìyábọ̀ Òjó, ìwọ náà ò lè gbádùn ayé ẹ mọ́sẹ̀, o ò lè gbádùn ayé rẹ mọ́. Olórí burúkú, ìwọ náà ló jáde jọ́ kínní àná ló ní bàbá Mohbad o, ẹ ń fòkú ọmọ rẹ̀, ń fi gbowó, ń fi gba donation ni, kò wá justice o, ẹ properties ló wá after o. Ìyábọ̀ Òjó, aláwọn ayé ó dá wọn fòrò rẹ, wọn dààmú rẹ, torí ìkànnì ọ, ìkànnì Ìyábọ̀ Òjó. Ikú jálajàla rédèrèdè òní ó sì pọ̀ ọ́. Ìwọ náà ò lè nísinmi, o ò sì lè gbádùn ayé rẹ tó kù, gbogbo gbèsèmí ayé rẹ tó kù. Ìyábọ̀ Òjó, o ò ní fi rọrùn lò, o ò ní fi rọrùn lò. Bí Mohbad ò ṣe, bí Wùmí ò ṣe jẹ́ kí Mohbad fi rọrùn lò gbèsè ayé rẹ̀, Ìyábọ̀ Òjó, ìwọ náà ò ní fi rọrùn lò gbogbo gbèsè ayé rẹ tó kù. Kí ló dé? Kí ni Mohbad rà nígbà yín? Kí ló rà nígbà gbogbo yín? Kí ni tó ṣe fún yín? Olórí burúkú Ìyábọ̀ Òjó, ìwọ ló pay, ìwọ ló sanwó fún Instablog pé kó jáde pé ear infection ló pa Mohbad. Ìyábọ̀ Òjó, ìwọ ló pay ní Instablog pé ear infection ló pa Mohbad. Olórí burúkú, ẹ wá fẹ́ dabarú justice ọmọlọ́mọ, àtiwọ́ àtàwọn ọlọ́pàá olórí burúkú yín, àtiwọ́ àtàwọn bàbá bébì, ẹ wá fẹ́ da justice, ẹ fẹ́ dàrú. Ọlọ́run ò sì lè gbà fún yín. Kàkà tẹ́ fi dàrú, Ọlọ́run yà fi kú òjijì, yóò fi pa, yóò fi sí yín kú padà ní. Ọlọ́run fi kú òjijì pa yín kọ̀ọ̀kan, yóò fi palẹ̀ mọ́ yín ni. Kàkà tẹ́ bá fi dabarú justice yìí, ẹ̀yin tẹ́ bá kóra yín pọ̀ jọpọ̀, tẹ́ fẹ́ da justice Mohbad, tẹ́ fẹ́ dàrú, Ọlọ́run fi kú gbóná, yóò fi lé yín kú láyé ni. Ìyábọ̀ Òjó, o ò lè nísinmi. Olórí burúkú, o ti ga mú fòrò, o ti ga mú wàhálà, o ti ṣòfò sínéke. Ìyábọ̀ Òjó, o ti ṣòfò sínéke. Òfò tó ṣiṣẹ́ ó ṣe lọ́jọ́ alẹ́ ni. Ìyábọ̀ Òjó, ó fìyìn fọlúwa, fìyìn tọ́lá. Bó rí bó sọwọ́ tó fi type back to sender fún ìyá ẹ̀hún, ó fi gbé gbogbo ọmọ tó tara ẹ̀ jáde sí. Fẹ̀yìntọ́lá, fẹ̀yìntọ́lá, gbogbo ọwọ́ tó fọ́ tó fi type, ó fi gbókù ọmọ sí. Wọn ó gbẹ́rù tàbí àmì ìtúwò, wọn ó gbé wá ká wọn mọ́lé. Sórí bí Wùmí ṣe pa Mohbad, bẹ́ẹ̀ wọn ò ṣe pa gbogbo ọmọ tó jáde lára rẹ̀. Àdàbí tí Wùmí ò bá mọ kú tó pa Mohbad lókù.
Fẹ̀yìntọ́lá, bó ṣe fẹ̀yìn rìn wọ́ bí ó fẹ̀yìn rìn wọ́ gbó lọ ni olóòkúlẹ̀ àwọn tó ní ọ̀nì olórí burúkú, àwọn apààyàn, àwọn àṣà, àwọn àṣànà, àwọn àṣànà, àwọn olóṣòlè ta lọ́rì, àwọn olórí burúkú olùsà, àwọn píkìlẹ̀dẹ̀, àwọn ọmọ Jésébẹ́ẹ̀lì. Ẹ ti rìn wọ́ bí Ìyábọ̀ Òjó ṣe wọnú ó ra rè kú ni olùsí. Ẹ wo wèrè ṣe ganú lẹ̀ bí ìdí ẹran, ẹ wo lórí burúkú ṣe ganú lẹ̀ bí ìdí ẹran. Ìyóò kóńgà arúgbó ti kékeré wọn yẹ wọn. Ẹwà yẹn, ẹwà wọn wèrè lè pọ̀n àfi bí àwọn ajá ìlérí ibú wá wò bí ẹni ọ̀sùn pa. Ìyábọ̀ Òjó tá ń gba búrẹ́dì lọ́wọ́ rẹ̀, wèrè ló wérí fún ọ ni, wèrè ló ṣe wérí fún ọ ná. Black bonnet ìjọsí tó dé how market dákun tó bọ́ tó wá tó dé, olórí burúkú. Black bonnet tó dé ńjọ́sí tó ń pariwo bí ẹni fi gò fún góńdì tó bọ́ ta wá pariwo òfò tó ń pa ńjọ́sí, olórí burúkú olòṣì. Wèrè wà lánàá lẹ̀ bí ajá mi ló pa, eléri burúkú aláyébàjẹ́, ọmọ ìyàwó èrè, olórí ibú aláyà gbígbẹ, olórí burúkú, orí pẹ́ẹ́lí, orí pẹ́ẹ́lí, olórí ibú, orí bí ìpánlẹ̀ eegun, eléri burúkú olòṣì. Oṣù kó ogun nìwọ náà rú orí Ìyábọ̀ Òjó, ó rù tọrùn ọwọ́, ó ti gbẹ́rù tí èsì tiẹ̀, ó sì rù ọrùn ọwọ́, ó rù tẹ́ èkú ni, ó rù tẹ́ èkú ni. Olórí burúkú olòṣì, olóbó òkè, olóbó òkè, lérí ibú, rọba báńdì òbó wèrè ti já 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 já, eléri burúkú, gbowó gbadolẹ́sàn gbadolẹ́sàn, ó gba contribution contribution, olórí burúkú tó gbé NGO rẹ̀ lẹ̀ ní wọ́n ṣe lọ royalty Mohbad o. Naira Marley foundation wọn fi gba royalty. Olórí burúkú olòṣì, olè, olójú kòkòrò, olórí ibú ti ranjú wọn royalty Mohbad. Ẹ mọ̀ pé òfò lẹ mú, ẹ lè rí royalty kankan, ò lè rí ìgbà Ìyábọ̀ Òjó, olórí burúkú olòṣì aláyébàjẹ́ tí yóò ṣiṣẹ́, ó ò ṣiṣẹ́, ó lè olè ní ọ́, bí kẹ́ ẹ máa pààyàn, kẹ́ ẹ máa fi gba contribution, bí kẹ́ ẹ máa pa àwọn ọmọ ọlọ́mọ, kẹ́ ẹ máa fòkú wọn kó àwọn tí yóò ṣẹ̀, kẹ́ ẹ máa fi kọ́ ọlọ́run. Ìyábọ̀ Òjó, iṣẹ́ tó ń ṣe nù, bí kó o máa pààyàn, kó wá máa fòkú wọn, kó fi máa kó àwọn táwọn ẹni bá súnmọ́ lọ́rùn, iṣẹ́ tó ń ṣe nù. Lórí burúkú olùsíwáganu òfò lẹ̀, ó lọ lé oníkọ́fí náà pẹ̀lú ara gbígbé òsì rẹ̀, pẹ̀lú sí òun ẹ̀sìn òfò tó ti dàdélẹ̀ tí ń gbé kí ẹsẹ̀ yẹsẹ̀ rẹ̀ ńlọ́njọ́ aṣọ tó lé kọ́fì, ńlọ́njọ́ gbẹ́sẹ̀ kò tẹ̀sùn mọ́lẹ̀ lé kọ́fì, ó lè jẹ́ ọmọ tiẹ̀ ló kúrò lọ́njọ́ àsonto. Ìyábọ̀ Òjó, ẹ̀rín àtọ̀yàyà ló mọ̀ fi wọlé oníkọ́fì, ló mọ̀ lọ́ fi ń jó àsonto lórí burúkú olòṣì aláyé bàjẹ́. Ìyábọ̀ Òjó tó yẹ kó kò sí, kò sáǹfààní rẹ̀ kan lára rẹ̀ mọ́. Ìyábọ̀ Òjó ti tán, Ìyábọ̀ Òjó ti tán, ayé rẹ̀ ti mẹ́ẹ̀, ayé Ìyábọ̀ Òjó ti ṣòfò, kò sí ìgbádùn ayé kan lára Ìyábọ̀ Òjó mọ́ bó ṣe wà. Kòròǹfó ní o, ọlọ́ àjẹgbodò ní tí ń wẹ́ ní kúnra. Ìyábọ̀ Òjó ń wẹ́ ní kúnra ní o, toró ti mọ̀ pé ayé òun ti tán, ó ti mọ̀ pé òun ti wọ mi, ó ti mọ̀ pé òun ti tán, òun ti parẹ́ máyé, òun ti pasán ayé. Ìyábọ̀ Òjó ti ganu mú fòrò, ó ti ganu mú wàhálà, ó ti ṣòfò sínéke. Ìyábọ̀ Òjó ti ṣòfò sínéke tí ò ní bọ́ńbẹ́. Lórí burúkú olùsí wá sórí ibú wá ṣe rádaràdá ní wá lé náírà náírà yẹ́yà máa yí Elégùṣì. Ẹ wọ́n sọ pé ìmọ̀ta màlárì àṣọ lórí burúkú ti lọ gbowó lẹ́yìn Elégùṣì la mọ̀rí sẹ́jọ́ kúnlẹ̀ fúnra wọn, àbí baálé nǹkan la rí tẹjọ́ kúnlẹ̀ fúnra yín. Ìyábọ̀ Òjó, olórí burúkú olùsí, àní CCTV camera lè Mohbad tó yọ. Ìyábọ̀ Òjó, Mohbad ni ó padà pọ̀, Mohbad ni ó padà fún Ọlọ́run pa. Ìyábọ̀ Òjó, CCTV ilé camera, CCTV camera lè Mohbad tó yọkọ, àní Mohbad ni ó padà pọ̀. Ìyábọ̀ Òjó yóò ti rìn bọ̀ lọ́fun. Olórí burúkú olòṣì, olórí burúkú ṣeṣeṣe, ó gbé Gistlover dìde, Gistlover wádà òkú ayé nìyí. Àlẹ́ ti lò yín mọ́gbà, wọ́n ti lò yín mọ́ gbà. Ìyábọ̀ Òjó, ó tún ṣe ṣe, ó tún lọ gbádùn àdótòsí rẹ, ó tún lọ gbówó olóko rẹ lẹ́pọ̀n rẹ, ó tún lọ gbé bọ́ta. Olórí burúkú tí wọ́n parí, wọ́n sorí bí àpáta láǹfún. Olórí ibú tiẹ̀ náà bọ́ta kọ́ lóko yìí, olórí ibú tiẹ̀ náà bọ́ta ń wá bọ́ parọ́. Ẹ sá kọ script, ẹ sá kọ fúnra yín ni, ẹ wá fẹ́ fi distract tiwa. Ẹ wá kọ script, ẹ kọ script fúnra yín lọ rẹ́rẹ́rẹ́rẹ́. Ìyábọ̀ Òjó olùkóyè olùsí olóko rẹ náà tó bọ́ parọ́ síta, ẹ̀yìn Mohbad bá wọn sọ̀rọ̀ àlówó tẹ́ ẹ jẹ́ Mohbad ṣe ẹ ti san. Ìyábọ̀ Òjó, ìwọ àtolóko rẹ pọlùkò yẹ ṣòfò ayé. Owó tẹ́ ẹ jẹ́ Mohbad, ànẹ́gbẹ́ receipt rẹ̀ jáde, afẹ́ rí, afẹ́ rí receipt owó Mohbad tẹ́ gbé lọ tọ́ọ̀lù UK, afẹ́ rí. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olórí burúkú tó yẹ pé ẹjọ́ dáwọ́ pọ̀ pa Mohbad ni. Ẹ̀yin sẹ́wọ̀n náà wà lára àwọn tó ní kí Wùmí pa Mohbad mọ̀ náà lé ó sì ẹ̀wà ń bẹ̀ àti bàbá bébì. Ẹ ti kọ script, ẹ wá ti kọ script, ẹ ti kọ, orí yín ti yí, Ẹ ti sí script, ẹ ti sì kọ o. Ẹ ti kọ tí ò yẹ kẹ́ ẹ kọ, ẹ ti pa ẹni tí ò yẹ kẹ́ ẹ pa. Ìyábọ̀ Òjó, àní ilé sọ́wọ́ restaurant rẹ ló ṣe jóná, ìwọ gó jóná máa yé la, ó jóná máa yé la, tó jóná gúgú. Olórí burúkú ni ọ́, ìkà sì ni ọ́, olè sì ni ọ́, olòṣì alára gbígbẹ, alára gbígbẹ. Bí yẹn bá ti rí olórí burúkú tó ti lọ yọ gbogbo àlùbáríkà ara kúò, tó ti lọ yọ gbogbo àlùbáríkà ara kúò, tó wá jẹ́ pé ti tàwọn sékìn turkey made ní bẹ lára wèrè, ọmú àyà rẹ̀ turkey made ní, ìdí rẹ̀ turkey made ní, ojú ara rẹ̀ turkey made ní, òbó rẹ̀ turkey made ní, imú gan, eyín, gbogbo ẹ̀, ó ti yọ gbogbo tó ṣàǹfààní lára rẹ̀ kúrò. Ṣerú ẹ̀dá bẹ́ẹ̀ wá ti mọ̀ pé orí burúkú ní kóòkì, àtòfò ní kóòkì. Forever is the deal, forever is the deal. Olórí burúkú wọ́n tó ẹ pé bá sọ "Will you marry me" lásán, olórí burúkú ti mọ sáré wedding gown. Olófò, ó wá ní kí Wùmí kó lọ pọ ọmọ ọlọ́mọ, kí Wùmí lọ pọ ọmọ ọlọ́mọ, kẹ́yìn wa máa jayé fọ́rìn ẹ̀ láyé kankan jẹ, ẹ lọ jayé yín lọ́rùn, ẹ̀yin náà kú dànù ni, ẹ kú bá jáse kú tòǹtò gbòòrò ni. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nù kú Mohbad, Ìyábọ̀ Òjó àti wọ́n lórí burúkú tó jáde ìta náà, tó wá ń bá wọn cover up, tó ń parọ́ òfò, tó sì mọ́kú tó pa, tó ń parọ́ orí burúkú, olòṣì ìkà, olòṣì ìkà náà. Ìyábọ̀ Òjó, ìwọ náà ò ní jèrè gbogbo tó ta rẹ̀ jáde. Gbogbo tó fowó Mohbad dáwọlé pátá ní ó gbòmìjé lójú ẹ̀, yóò sì dojú ìjà kọ gbogbo tó fọ ọjọ́ àárọ̀ rẹ̀ ṣe. Ìyábọ̀ Òjó, ọjọ́ kan ṣoṣo yóò bàjẹ́ mọ́ ọ lójú, tòró lórí burúkú ni ọ. Ò mọ iye ọdún tí bàbá Mohbad fi tó fi raise Mohbad bọ̀ ni. Ò mọ ìgbà tí bàbá yẹn ti ń tọ́jú Mohbad bọ̀ ni. Ẹ wá wò sòsò, ẹ wá wò pé ó yẹ kẹ́ kan léyìí ọ̀kan, ẹ wá wò pé ó yẹ irú ọmọ bẹ́ẹ̀ ló yẹ kẹ́ fi lá lójú. Olórí burúkú, kí Wùmí kú pàyà Mohbad gan sí òpè, kó pa Bọ́sẹ̀dé dànù gan, kí lùsí kò pé ìwà láyé Abọ́sẹ̀dé ò ṣàǹfààní, ìwà yé Abọ́sẹ̀dé, ìwà láyé rẹ̀ kò ṣàǹfààní, ńdòrú máyé ni. Abọ́sẹ̀dé kó kú wá kú dànù gan, kí Mohbad wà láyé, ṣé ò wà pé, ṣé kò wà pé orí burúkú tí gbogbo yín ṣe lọ, orí burúkú àtòsí tí ń tẹ̀ ṣe, ṣé kò wá pé ni? Ìyábọ̀ Òjó wá ń tọwọ́ bọ̀ ìwọ ọlọ́pọlọ àti wà àtọmọ rẹ àdúrà ńgbò sí ẹ pé ẹ̀lẹ́ làákàyè ẹ̀ ṣe bẹ́ẹ̀ ní ó mọ́gẹ̀dẹ̀ nú ọ̀sọ́ ni. Ìyá Mohbad ò sì pọ̀n, ìwọ ògbọ́n ló mọ bí tí wọ́n fokó bọ̀. Ìyá Mohbad sókó etí ló ń fi sí ni, àbí òun ló ń tó kó bọ̀ lórí ibú wà ní bàbá ìyá Mohbad ẹ̀ kínní kankan gan ni. Ìyá Mohbad ògbọ́n, ìyá Mohbad gbọ́n, olórí ibú ni, ìkà ni, olè sí ní, alátẹnujẹ ni, òdèlé ẹlẹ́bà tó yẹ mi olùsọ ní fokókùn ti fún lọ́ràn, àbúrò òde yọ, olóúnjẹ ẹ̀yà, olóúnjẹ ẹ̀yà, olóúnjẹ òfò, alájẹwọ̀ òbí, oníjẹwọ̀ òbíà, olórí burúkú, olórí ibú àtẹ òdèlé ẹlẹ́bà yóò tẹ̀bi tí aya sí ni, yóò tẹ̀bi tí aya sí ni. Ìyá Mohbad ti ń wá fà, ń wá fọ sí rí, ó bá pàdé òfò lọ́nà. Ìyá Mohbad, ìfà ló ń wá tó fi pàdé òfò lọ́nà, torí tó bá gbọ́n wá fà ni, olórí burúkú, ò ní ganú ẹ̀ náà, ò ní ganú lẹ̀ bí ẹsẹ̀ ẹran. Kí Wùmí sì pọ̀ ọmọ mọ́ ọ lọ́wọ́, kí Wùmí sì mọ gbé bọ́sikọ́rọ̀ bọ̀wọ́ lọ́rùn, kó mọ gbé kọ́tì bọ̀ lọ́rùn. Olórí burúkú wa lọ ra ọ̀ràn yẹn gbàmí ọdún dé, ó kó yun sí ọ lẹ́sẹ̀. Àbí ìyá Mohbad, ìwọ náà wá ń jayé, olórí burúkú wà jókòó yà, yóò jókòó òfò, yóò jókòó ráre. Olórí burúkú àgbẹ́sẹ̀ lẹ́sẹ̀, ẹ̀sìn òfò tó yẹ wọ́n ti gé dànù, kán ti sọ́ di gúrúgù, kán ti sọ́ di táwọn ọ̀sán gan. Thank you for the gift o. Kán ti sọ́ di táwọn ọ̀sán gan. Ìyá Mohbad, olórí burúkú, olòṣì, ẹni tó mọ rẹ̀ sí ẹ̀kúnjọ́ tọmọ kú, tó lórí burúkú rántí gbé kòkò kòkò àmàlà kaná. Ṣe wá rí pé bọ́sẹ̀ Abọ́sẹ̀dé, ṣe wá rí pé wèrè gan ti wérí fún wọn nù ràn wọn yàní wèrè wà lọ́pọ̀, wèrè rùn lọ́pọlọ gbogbo wọn sẹ́. Abọ́sẹ̀dé jọ́tọ́mọ́ kú tó sì rojú ráyè rómọ̀là, tó lórí burúkú tó lè kó àmàlà ọ̀fun. Ah, Abọ́sẹ̀dé, ó ti ṣòfò ayé o. Ìyá òfò ni ọ́, ìyá òfò. Sórí mọ̀jẹ̀ tán àdúrà ní tí ìyá yín ṣe ń bi òkú ní tó ṣe nígbà yìí lẹ́yìn Mohbad, ní tí ó ṣe fẹ́yìn náà nù. Àánú ẹ̀jẹ̀, ìyá òfò ní, abẹ́ran ni, abiyamọ ni, ọmọ òta lára. Àdúrà, tó o bá gbọ́n, tètè yẹra ń bèrè ní tó bá mọ̀ ní òkú ẹ̀gbọ́n rẹ̀, tètè wá wí pẹ̀lẹ́ pé orí ibu tiyín náà, gbogbo yín lẹ̀ ń ẹ́fì rẹ̀ ẹ́, gbogbo yín lẹ̀ ń ẹ́fì rẹ̀. Ibi tí Mohbad dé, ẹ̀yin náà fẹ́ sáfẹ́ débẹ̀ ń túláàsì lẹ bá sì dáwọ́ pọ̀, gbogbo yín bá sì fi yín lọ́rùn. Ẹ sì mọ̀ pé jọ́ ẹ ti pa Mohbad lẹ ti pògo yín. Níjọ́ tẹ́ ẹ ti pa Mohbad, níjọ́ náà lògo yín ti kú, torí ẹni tí ó fà yín lọ́wọ́ gòkè nu, òun lẹ ti mú lọ, òun lẹ ti pa òun. Níjọ́ tẹ́ ẹ sì ti pa òun, níjọ́ náà ló ti tán fún yín, níjọ́ náà ló ti tán fún yín. Abọ́sẹ̀dé, sórí ẹ̀ lémi promise ẹ̀, wọ́n sọ̀kò pọ̀ last ni.
Wàhálà àbí kó gbé nǹkan jẹ, torí n tó o ṣe yìí, Abọ́sẹ̀dé, ó padà regret ẹ̀, ó padà kábàámọ̀ ẹ̀ pé ha, kí ni tó ṣe lè fún, ṣùgbọ́n yóò ti bọ́ fún ọ, yóò ti jù fún ọ. So wá rí tí bàbá Mohbad sẹ́kún tí ń sun lónìí, ẹ̀rín ni ó padà dà fún lọ́la. Abọ́sẹ̀dé, ìgbà tí bàbá Mohbad tó bá ń rí ẹ̀rín, tọ́nà ń sẹkún ẹ̀dẹ̀rín, tọ́nà mú ẹkún kò nú ayé rẹ̀, Abọ́sẹ̀dé, ìgbà náà ló wàá ga ẹnu, ló wàá nàgà fọwọ́ mú sòrò ṣe ti nàgà fọwọ́ mu. Ìgbà náà ló tó mọ jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀, torí ìkànnì ọ́, ìkànnì ọwọ́ náà ló jáde ló lè set bàbá Mohbad up. Ẹ filẹ̀ fún mi, mo lè set ẹ̀ up. Abọ́sẹ̀dé, ta ní ń bọ́ ronú ná? Ta ní ń bọ́ ronú? Ta ní ń bọ́ ronú? Abọ́sẹ̀dé, ta ní ń ronú fún ọ ná? Ṣé Ìyábọ̀ Òjó tó yẹ pé ayé rẹ̀ ti tán, Ìyábọ̀ Òjó tó yẹ pé wọ́n ẹni kúnra ni oníwà bọ̀ wọ́n ronú? Ẹ wá ti ẹ tíjọ́ dídọ́dọ̀ kankan náà jọ níyìn, kòròfo ayé jọ níyìn, òkú ayé níyìn, ẹ jára ayé, ẹ jára ọ̀run, ẹ sáwà lágbèdè méjì ayé, ẹ sórí ìbúkì bẹ́ẹ̀ ṣe ṣe tẹ́ jáde láyé nu, torí ẹ ṣe ṣe bẹ́ẹ̀ fi jáde láyé nu. Ìyá Mohbad, o ò lè bọ́ níbi tó wà náà. Ìwọ náà fòrò kú ni, ó dààmú kú ni. Bó ṣe ń wa lọ́ba lónìí tí ń dààmú ara, tí ń fòrò ara, ìyá Mohbad, ó fòrò kú, ó dààmú kú ni. Nígbà tó lọ́n bá sọ ẹkún bàbá mi tó sọ dẹ̀rìn fún ó, wọ́n ló wà fòrò, ó wà mọ bó ṣe rí, torí ìkànnì ó, ìkànnì Abọ́sẹ̀dé o. Tí wọ́n bá rí ejò, tí wọ́n bá rí, ó yẹ wọ́n kún ọ́ ni, kán sì fi ejò lẹ́kọ̀ọ́ mọ́ lọ. Ejò ní ejò tó ní láárí jù ọ lọ, ejò tó dáa jù ọ lọ, Abọ́sẹ̀dé, torí wọ́n gangan ni ikú. Wọ́n ní bí ikú ilé ò bá pa ní, tòde ò lè pa ní. Tó o bá fàyè lẹ́ẹ̀kí wù mí pọ̀ ọmọ rẹ̀ sórí èrè pa, tí wò bá jẹ́ ìyá àyà fọmọ, tó o jẹ́ yóò fò fọmọ, ṣé Wùmí lè rọmọ rẹ pa? Ṣùgbọ́n gbọ́n wọ́n sì ti mọ̀ pé ìyá alátẹnujẹ ni ó. Tí wọ́n bá ti bọ́ wá bíi 5,000 káàbọ̀ 100,000, tí wọ́n bá ti gbé ọ fún, tí wọ́n bá ti gbé ogún ká, kódà tó lè fi blessing gan lẹ́ẹ̀kan pa, ó lè fàdúrà gan lẹ́ẹ̀kan pa, torí owó níwọ̀ bá dí. Tí wọ́n bá sá ti gbé ilé ọ lọ́wọ́ ńgbà tó ní làákàyè, tí wọ́n bá ti fi gún ọ lọ́wọ́, ti tán. Abọ́sẹ̀dé, Wùmí ń tí ì dá o. Kí ni tó wà láàrin wa tí Wùmí tó sọ fún pé ò tí ì dá Wùmí? Ìyá Mohbad, kí ló wà láàrin wa tí Wùmí tó sọ fún pé Wùmí ò tí ì dá o? Kí wọ́n ló wà láàrin yín tí olórí burúkú Ìyábọ̀ Òjó àti Tèntèdíke tó díke olùsí ọlọ́run gógó bíi ọrùn ọ̀fọ́n àti olórí ibú Senator Mufu tó wá kí yín ní kí ni ẹ kólẹ̀ fún ọ sí? Olórí burúkú ìyá Mohbad, gbogbo envelope tó gbàǹjọ náà, níbo ló wà lónìí? Envelope tó ń gbé fún ọ tí Sanwó-Okú wá gbé fún ọ, ibo l'envelope ń wà lónìí? Abọ́sẹ̀dé, ṣáájú náà, kàkà tó yẹ kán jó náà, peanut náà fi ń gún ọ lọ́wọ́. Kàkà tó yẹ kán dá sọre sí ọlọ́run, èkìsà náà kó wọ̀ ọlọ́run. Abọ́sẹ̀dé, olórí burúkú, ṣé ìgbésí ayé tó fẹ́ lò tí ẹnu? Ṣé ìgbésí ayé tó fẹ́ lò tí ẹnu? Ẹ ti jọ kórìí ibú ilé ìbára yín ná, ẹ sì lè bọ̀ ń bẹ́ẹ̀ o. Ìyàbọ̀ Mohbad, ṣùgbọ́n tí wọ́n bá wá ń tàn wípé Mohbad ò lè rí justice, ìyá Mohbad, wọ́n ń tàn ní o. Tí wọ́n bá ń parọ́ fún ọ pé Mohbad ò lè rí ìdájọ́ òdodo, ìyá Mohbad, wọ́n ń tàn ní o. Torí Ọlọ́run dìde sí ọ̀rọ̀ Mohbad, Ọlọ́run dìde sọ̀rọ̀ Mohbad, Ọlọ́run sì ṣaláṣetì, aláṣeyọrí lọ́lọ́run. Ìyá Mohbad, tí wọ́n bá ń tàn wípé Mohbad ò lè rí justice, wàláì, wọ́n ń tàn ni. Tí wọ́n bá ń sọ fún ọ pé Mohbad ò lè rí ìdájọ́ òdodo, wàláì, ìyá Mohbad, wọ́n tàn ní. Aláṣepé lọ́lọ́run, Ọlọ́run sì ti dáwọ́ lélẹ̀, yóò sì ṣe láṣepé ní ìyá Mohbad. Ṣùgbọ́n níjọ́ tí Mohbad bá wá rí justice, níjọ́ tí bàbá bá ń dunnú, níjọ́ tá a bá ń dunnú pàfìgbà tí at last Mohbad gbà ìdájọ́ òdodo, ìyá Mohbad, ìjọ́ náà ló fọwọ́ járí wọjà, ìjọ́ náà ló fọwọ́ járí wọjà tí wèrè rí òní ṣe wò. Ó rìn láti ìlú Èkó, ó rìn dé Kọta. Ìyá Mohbad, kọ́déètì ò ní lọ. Tó o bá ya wèrè àbí kó o gbóògùn jẹ, tó o bá ya wèrè àbí kó o gbóògùn jẹ, sọ pé kò sí Ọlọ́run. Abọ́sẹ̀dé, sọ pé kò sí Ọlọ́run tó o bá ya wèrè àbí kó o gbóògùn jẹ, torí ìkànnì ọ́. Ìwọ gangan ló yẹ kó dìde fọ́mọ rẹ. Ìwọ gangan. Díẹ̀ ní talaba nínú ìbejì, díẹ̀ ní bàbá Mohbad lè ṣe. Bàbá Mohbad wá ṣèṣe, ìyá ṣèṣe bàbá, ó wá dá bàbá yẹn dá. Olórí burúkú, ó wá jẹran, òun ranjú jẹran, òran tí ó pọ̀, òun ranjú jàmọ̀là. Àbí ìyá Mohbad, ó sì ẹ̀sìn ayé, ó sì ẹ̀sìn ayé, ògbọ́ ọ̀run ọmọ, ó sì ẹ̀sìn ayé, ògbọ́ ọ̀run ọmọ. So wá rí gbogbo àwọn tó wá wà náà léwu, nọ́ọ̀sì olórí burúkú, olòṣì, àwọn láṣẹ́wó nìwọ náà. Ìgbà wọn tí ọmọ lé wọn ní gbogbo àwọn ọlọ́pàá, àwọn DPO, gbogbo wọn nìwọ náà tó ti gàbúlẹ̀ fún eléri ibúnjọ́ kìíní àná. Ìyá rẹ̀ bọ́ta o, wọ́n fẹ́ rògbò ọmọ òun ni o. Ohun tó ọmọ òun kọ́kọ́ ni wọ́n ń sọ o. Ọmọ òun sọ paracetamol ìjẹsùn ò lè pa Mohbad o. Òun ò pààyàn rí o.
Olórí burúkú, bo nìyá rẹ wá gba wọn fẹ́ gbé kúlẹ̀ ọ lórí báyìí. Nọ́ọ̀sì, wọ́n ti fi ọlọ́kan balẹ̀ pé mọ̀ wọ̀rí nínú kan lọ gbà pàtẹ fún àbí kan gbé ọjà pa. Wàhálà tó rí tó bá gbó ọjà pa, ọjà ó lé kú lọ́wọ́ ni nọ́ọ̀sì. Tó bá ń gbó ọjà pa, wàhálà ẹ̀mí ẹ̀ pin ni. Wọn ò já lọ bì kankan. Wàhálà ẹ̀ nọ́ọ̀sì, tí wọ́n bá ń sọ fún ọ pé lápàtẹ tó dé sí o, lápàtẹ tó dé sí o, àpàtẹ rẹ nú ẹ̀wọ̀n ni o. Wàhálà ẹ̀ àpàtẹ rẹ, àpàtẹ àbí apartment rẹ bí wọ́n gbà fún wọn, àpàtẹ rẹ tí wọ́n gbà fún Bobrisky, àbí wọ́n ti wá fi wọn náà lọ́kàn balẹ̀ pé wọ́n wọ̀rí àwọn ó gba apartment fún. Wàhálà inú ẹ̀wọ̀n ló ti sàpàtẹ, kò síbì kankan tó ń lọ. Nọ́ọ̀sì, ṣe bó ti gbórí tiẹ̀ ló ti ní wọ́n ṣàgbé gbogbo tí wọ́n bá gbé wá gbé dára ẹ ló ṣe. Ìwọ tẹ́lì tiẹ̀ ló fẹ́, ìwọ fẹ́ forí rukú àbí o fẹ́ kú, o fẹ́ kú, o fẹ́ kú fún Wùmí, o fẹ́ kú fún Wùmí, kò sì káyé. Ó lórí ibú ìyá rẹ bá jáde ta tó náà ti dájọ́ kú fọ́mọ òun, ó fẹ́ sí òfò ayé ni. Ó wà lẹ́yìn kó náà kú tẹ̀lé o. A jẹ́ pé ẹni ẹlẹ́ni ní rẹrù sán nínú. Bí wọ́n bá ti dájọ́ kú fún ọ, kíyà rẹ náà kú tẹ̀lé ọ, kó kú tẹ̀lé ọ. Ṣèbó ranjú òfò lẹ́gbàá wọn ń gbé kúlé ọ lórí nìsín. Ìwọ gbórí tiẹ̀ lẹ̀ kú fún Wùmí, ẹlu ẹni ẹlẹ́ni ní rẹrù sẹ́ni. Bó o bá sì o bá kú tán, Wùmí gan ó tó kú tẹ̀lé ọ. Bó o bá fi rẹ́lẹ̀ kan pọ̀, Wùmí gan ó tó kú tẹ̀lé ọ. Ìyá rẹ gan ó tó kú tẹ̀lé ọ nọ́ọ̀sì, toró lórí burúkú ni ọ. Wọ́n ní ọ jáde ta kí olórí Wùmí ta náà lè treat. Ṣé Mohbad ló treat? Olùsìwọ̀ wá ní o gba gbogbo ní tí wọ́n bá sọ fún ọ níjọ́ kìíní àná tí sáàni tí sọ pé a jẹ́ pé wọ́n ló pa Mohbad, oníwọ̀ kọ́ ló pa, oníkèsí wọ́n ló pa. Kí wọ́n mú ìyàwó rẹ̀. Kí wá lóde tó wá fẹ́ kú fún ìyàwó rẹ̀ báyìí o? Kí ló dé tó fẹ́ kú fún Wùmí? Ìwọ sọ̀rọ̀ ẹ di Jésù àbí tó kú fún ẹ̀ṣẹ̀ ọmọ aráyé? Nọ́ọ̀sì, ṣùgbọ́n kò sápàtẹ wọ́n hàǹgẹ̀ lójú wa, wọ́n ṣe pọ́ ojú wa, wọ́n ṣe pọ́ nọ́ọ̀sì o, ojú wa wọ́n ṣe pọ́. Kò sápàtìmẹ́ǹtì kankan. Gbogbo yín ẹ̀ lè lọ free, ẹ̀ lè lọ scot free, ẹ̀ lè lọ scot free, gbogbo yín pátá. Even gbogbo àtàwọn 15 olórí burúkú Spending, olòṣì, olòṣì tiẹ̀ náà ṣe bí ọlọ́kùnrùn eléri ibú. Èmi ti mọ̀ pọ́ mo sí Spending ọ̀ya gbogbo ọmọ tí fẹ́ ẹni, gbogbo ẹni tí bá ti ń kí lóníjọ́ tí ń sọ̀rọ̀ bí ẹni tí ṣùgbọ́n ń jó lẹ́nu, mo ti mọ̀ pọ́ mo sì ní Spending ọ̀ya eléri burúkú ọmọ. Ẹ bá ti ń tójú yín rí, ẹ bá twist ẹ̀ ntójú rẹ rí Spending, ìwọ náà bá twist ẹ̀ àbí lẹ bá twist ẹ̀. Ṣé mo bá dojú yín kọ́ Wùmí ṣe pa Mohbad ni? Sójú yín kọ́ Wùmí ṣe pa Mohbad? Àníwò ẹ̀wọ̀n na prison. Wọ́n ti rán sọ yín lẹ̀, wọ́n ti rán ẹ̀sọ́ yín, aṣọ yín wọ́n ti rán lẹ̀, date ní dúró dè yín. Wọ́n ti rán aṣọ yín lẹ̀, date olóńdúró dè yín. Spending ẹ̀ kú lórí burúkú nìyí. Ẹ̀yìn ẹ̀ka ẹ̀ heavy Mohbad, ẹ̀ńjọ́lọ́sì Mohbad. Ńgbẹ́ wá pátánṣẹ́ ti lọ, ìgbẹ́ pátánṣẹ́ ti wá tayọ, ìgbẹ́ pátánṣẹ́ ti wá rògòlò. Ògo kọ́ ògo ni alẹ́ lọ lò lẹ́wọ̀n, ẹ lọ lo ògo yín, ẹ lọ lò lẹ́wọ̀n gbogbo yín pátá. Ìṣẹ̀mí ayé yín tó kù, ẹ̀wọ̀n lẹ́tì lọ fi gbádùn rẹ̀. Ẹ lọ faṣọ pépé roko ọba. Ẹ̀yin olórí burúkú ìkà, ẹ̀yin ìka pààyàn tẹ́sẹ̀sẹ̀ mọ́ pààyàn tipẹ́ sáwọn Lagos State Governor náà ní ẹ mọ́ pààyàn wá fáwọn. Ẹ ti sì yẹn pa o. Mohbad ṣe ní tẹ́ ẹ lè pa gbé, ẹ ti sì yẹn pa. Ó gán sọ ní màláìka lòun, ó léèyàn mẹ́rin lòun. Ṣẹ́ni pé tí wá sí yẹn pa báyìí? Ẹ ti sì yẹn pa, ẹ ti pa ẹni tí ò yẹ kẹ́ ẹ pa, ẹ ti pa ẹni tí ò yẹ kẹ́ ẹ pa. Àfi kẹ́mi ti yín náà ó pín sí, ẹ̀mí yín sì gbọ́dọ̀ pín sí. Justice for Mohbad, lágbára Ọlọ́run àrí. Ẹ wà àsìkò yìí ni ẹja máa pariwo justice o. Gbogbo wèrè tẹ̀ ń gbé wáyé, gbogbo strategies tẹ̀ ń gbé wáyé o, wọ́n ṣe bóyá yóò weak wa ni o. Kò weak tiwa o, wàláì kò weak wa. Ọrùn yín gògògóńgó, ọrùn yín la wà. Àfìgbà tá a bá rí justice, tí Liam sì ṣe DNA test, wàláì láfítà yùn kò sógun kò sọtẹ́ mọ́. Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, àjọ ń pariwo ni, a máa pariwo lé yín lórí títí títí tá a fi rí justice gbà ní lágbára Ọlọ́run. Tá a bá wá rí justice yìí gbà, a ní fọmọ dí o, ẹnì kọ̀ọ̀kan a ní fọmọ dí. Àwa náà sì ní sánkú. Àwọn ọmọ wa lọ́kùnrin lóbìnrin, wọn ò ní sàgbàkóòrú Wùmí lọ́kọ láya lágbára Ọlọ́run. Wọn ò sì ní sàgbàkóòrú Abọ́sẹ̀dé ní ìyá ọkọ ní ìyá àyàwó, toró lórí burúkú làwọn èèyàn, àwọn olórí burúkú òkú àṣetánì. Abọ́sẹ̀dé ló yà á sọ fún òkú àṣetánì tán jù mẹ́ta. Wàhálà Abọ́sẹ̀dé ló yẹ wọ́n sọ fún. Ẹ dákun, ṣé kò sí ẹ̀ sáwọn ẹnìkankan ládùúgbò Abọ́sẹ̀dé ni? Bó ṣe kán lù bí kókó báyọ̀ pọlọ wèrè lè reset ẹ. Kò yẹ wọ́n ti gbá Bọ́sẹ̀dé kan ti lù lálùbami àlùpàmọ́pò, bọ́yọ̀ ọpọlọ lórí burúkú ó ti reset, ṣùgbọ́n ọpọlọ wèrè ló lè reset o. Níbi ìjẹkújẹ àti bọ́sùkọ̀rọ̀ tí ń kú ọrùn.
Olórí burúkú yóò tún wá make up. Sọsọ bí bàbá alọ́ba máa padà bí èbí rẹ̀ ni. Abọ́sẹ̀ gbogbo gé wèrè gé orí burúkú tó ṣe mẹ́ríkè tó yẹ kó ọ̀dà tó yẹ fi kún ọ̀dà yàrá rẹ̀ tó lórí burúkú wọn tẹ́ ń sán mọ́ ọ lójú. Abọ́sẹ̀dé, ó mọ tó jọ ni. Sọ pé kí ló jọ? Sọ ọmọ wèrè àti ayọ̀ kan sí mẹ́ńbàdàn wàhálà ní tó jọ nu. Abọ́sẹ̀dé, olórí burúkú, wọn àsán mẹ́ríkè mọ́ lójú tán, wọ́n tún wá ní o dẹ́ngẹ́ pósì sí kó dẹ́ngẹ́ pósì kó ṣe pẹ́pẹ́ dẹ̀bù. Eléri ibó tún wá dé gọ́ọ̀bù, yóò wá dúró, ó mọ̀ ṣe pẹ́pẹ́ dẹ̀bù sí bàbá nù. Bàbá wá rí tiẹ̀ rò, bàbá èèmọ̀ padà bí ó bá ti sẹ́ dàrọ̀ kì í ṣe kalẹ́ mbẹ̀ mọ́. Abọ́sẹ̀dé, eyín mọ̀ ti jù bàbá ò mọ̀ lẹ́jọ́ kórí burúkú ara rẹ̀ ràn tó àwọn ó mọ̀ ti ń dá fún bàbá. Ìwọ láyé tiẹ̀ mọ̀ wà lójú kan. Abọ́sẹ̀dé, ìwọ ló mọ̀ ọ̀run pa lójú kan, ìwọ ló mọ̀ ọ̀run pa lójú kan. Abọ́sẹ̀dé, òrí báyìí ṣé báyìí bàbá ṣe wà tẹ́lẹ̀ ló wà nísìn. Abọ́sẹ̀dé, ayé tiẹ̀ ṣàjókòó sójú kan, kò níbi tí ń lọ. Abọ́sẹ̀dé, kò níbi tí wọ bọ́sikọ̀rọ̀ tó mọ̀ wọ̀ tí èkú náà nù o, bọ́sikọ̀rọ̀ tó mọ̀ wọ̀ tí èkú náà nù. Lórí burúkú, òbò búkọ wáìtì, òbò búkọ wáìtì, eléri burúkú olòṣì. Ọlọ́run ló mọ iye oko tó ti dó lẹ́yìn ìgbó lẹ́yìn ikú ọmọ rẹ̀. Oko ní bí wèrè, ó dóko jájá lọ. Ọlọ́run ló mọ bájá náà dúdú bájá ló dá rẹ̀ ní kò jẹ́ àfokó kó mọ gbẹ̀díyẹ̀rì, kó mọ gbẹ̀díyẹ̀rì. Lórí burúkú tó ti sọ di ìdí Abọ́sẹ̀dé di Mario. Kí wá ní ìyàtọ̀ náà wá ti wù mí. Àsànà ni àsànà pàdé àsànà, àsànà ni wọ́n. Àwọn tó lè mú kó lórí transformer jákó jẹ. Abọ́sẹ̀dé, jákó jẹ. Olórí burúkú, ó wá sí kùnrin dé bí ọmọ ajá àkúmọ́ tó dínú. Báwọn ayé ti bí pìtìpìtì ayé ti bọ́wọ̀ náà ni kò jẹ́. Ó bá wọ kápá tó bá ti wo kónú ẹ̀mí lé oníkaba, ikùn ó tún ṣe rìndín, ikùn ó ṣe rìndín. Olórí burúkú yà máa yẹ̀dí yẹ̀rì, yóò máa yẹ̀dí yẹ̀rì. Olórí burúkú, ẹsẹ̀ wà skátà nú aṣọ, ẹsẹ̀ olórí burúkú skátà nú aṣọ. Lérí burúkú, olòṣì, olórí burúkú, ajá àgbòrò, ajá àgbòrò àti Wùmí ti jọ ríra yín, ẹ tó tẹ̀léra yín o. Wèrè pèrè pa àṣàlá pàdé àṣàrà ni àwọn olóṣó, àwọn olóṣó kankọ̀ sínú, àwọn olóṣó kankọ̀ sí. Ìyàbọ̀ Òjó, ìyá Mohbad, wàhálà ó ti bọ́ fún ọ. Ọlọ́run, ó ti bọ́ fún ọ o, ó ti bọ́ fún ọ, torí ò lè rọ́mọ tí ó sì ọ́ lànà. Abọ́sẹ̀dé, ò lè rọ́mọ tí ó sì ọ́ lànà. Ọmọ kan ṣoṣo tí ó sì ọ́ lànà òun ńlọ tilẹ̀ tíjọ́ pa. O sì ti náwó rẹ̀, o ti náwó òkú ọmọ rẹ̀, àbí gbogbo bọ́sikọ̀rọ̀ tán kó sí Ọlọ́run kì í sọ ara rẹ̀ náà ni. Gbogbo ẹ̀sùn kógun ẹrù kọ́tìntì ń wélé ọ lórí kì í sara rẹ̀ náà ni. Nígbà wọn tún wá wò sùnsùnsùnsùn, olórí burúkú tó lọ ra gọ́bù àwọn afọ́jú, wọn tó gbé ilé Abọ́sẹ̀dé, wọn tó gbé gọ́bù afọ́jú, wọn tó gbé ilé ọ lójú. Ọmọ tó yí ògbọ́n, ọmọ tó yí ògbọ́n o. Abọ́sẹ̀dé, o ti mọ́gẹ̀dẹ̀ lé inú ọ̀sán náà, o ti mú inú ọ̀sán náà o. Bó ṣe lò kú náà nígbà ọ̀rọ̀ ayé tiẹ̀ gan ọ̀bàjẹ́ ọmọ, ọ padà gbé sniper jẹ ni, ọ padà gbé sniper jẹ ni o. Ẹ jẹ́ dákun, mo dá lè fẹ́ lómìnà kẹ́lómìnà sọ̀rọ̀. Justice for Mohbad kò ní rẹwà lágbára Ọlọ́run. Ìdájọ́ òdodo yìí á rí gbà, ojú ẹ̀mí wa, ẹ̀mí wa láti fi gbà lágbára Ọlọ́run o. Àwa tá a pariwo justice yìí náà, á jọ péjọpọ̀ dúdú ni, á jọ péjọpọ̀ jubilate ni pé ah, at last, ọmọ yìí ò kú gbé orí justice lágbára Ọlọ́run.
Ah, ìta gbọ́ yìí ọmọ.
Ọ̀gá wa, ẹ̀gá wa, mo rántí kankan. Ọ̀gá wa, mo rántí kankan. Olórí burúkú kan mo rí i tá gbé píkó tó gbé píkṣọ̀ mi, wọ́n bá ní ẹyin elépè kọfí pílátífọ́ọ̀mù ni. Mo rò pé ìwọ tó wà nínú ìṣẹ̀dá àkáǹtì wọn, ikú fẹ́ pọ̀ tọmọtọmọ. Eléri burúkú tí bí Wùmí ṣe pa Mohbad, wọn ṣe pa gbogbo ọmọ tó jáde lára ẹ̀. Àwọn ò sí pé n tó tọ́ sí yín, n tó tọ́ sí yín là ń fún yín. Ṣépè là ń sẹ́ni. Abiyamọ gidi là wà. Àwọn èso lórí burúkú bí ìyá Mohbad, àwọn èso lórí burúkú bí ìyá Mohbad. Àwọn èsì wọnú ayé, àwọn èèwọnú ayé ọmọ. Gbogbo àwọn obìnrin tó wà, gbogbo àwọn abiyamọ tó wà ní justice ni wọ́n sáré káyé ọmọ wọn ó dá náírà gàbọ́ ọmọ tí wọ́n lẹ́yìn. Olórí burúkú ìyá Mohbad, àwọn èsì irú ìṣẹ̀dá bẹ́ẹ̀. Ẹ wá ní wọ́n ń ṣépè àwọn elépè platform kọ́ńfì alẹ́ kíkú ní ẹsẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àdánwò tọ́lọ́ ń gbé sí yín gbánu, àdánwò tàbá tí àdá fún gbogbo yín, tàbá tí àdá fún gbogbo yín. Ẹ̀yin olórí burúkú ìkà, ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin ẹni òfò, ẹni ráre. Ẹ wà mọ́ ní platform kan wọ́n ń ṣépè o, platform kan wọ́n ń ṣe gbígbà.
Níbo?
Níbo náà ti gbé picture ẹ̀?
Eléyìí bú o, yóò mọ̀ dá fún yín. Ẹ jẹ́ sí ẹ̀wọ̀, ẹ jẹ́ wọn nú ẹ just me ló tún ló kọ́ra, ó send ẹ̀ sí mi pé kí n mọ wá sí èrè yìí o. Ló bá gbé picture mi, ló bá gbé tàbátì àdá, ló bá ṣàkọ́kọ́ yín síbẹ̀ náà, ó ṣe kọ́ síbẹ̀ mọ́lẹ̀. Àwọn olórí Ìbàdàn wò tọ́lọ́ mọ́ gbé báwọn mọ̀ nù. Ẹ jẹ́ wọn mọ̀ kiri òfo wọn kí wọ́n ti ṣòfò sí ní kéńtì o. Wọ́n rù lójijì ni wọn ò rù láàbọ̀ o. Ẹ jẹ́ wọn mọ̀ rú kí àwo iṣẹ́ ní èpè ń tiwa, ẹni àdúrà làwa, torí ìdájọ́ òdodo làwa dúró fún, justice làwa wá. Àwọn ò sì fẹ́ kí Wùmí, àtúnfẹ́ kí wù tí Wùmí ṣe fún Mohbad, àfẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ mọ́, àfẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Ìdájọ́ òdodo làwa wá àfítà. Ẹ̀yin lórí burúkú tó wá jẹ́ pé ẹ̀yin ti yín, ẹ̀yin mọ́ pààyàn nú ẹbí yín ni. Níjọ Mohbad tí bá ti rí ìdájọ́ òdodo báyìí ni wọ́n mọ̀ pa àwọn ọmọ tí yín náà kọ̀ọ̀kan.
Wọn ò gbádùn, orí wọn ti yí. A máa forí wọn mú kọ́ bíbá yìí. Orí wọn ti dà.
A sì forí wọn fágbọn ni, a forí wọn fọ́ àgbọn, a forí wọn fọ́ àgbọn ni. Ṣèbí wèrè ló dé fìlà fún ọ, wèrè ló dé. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ẹ̀rí tán sórí ibú kí wọn o, tẹ́ ẹ bá kíyèsí inú ìran wọn o, wèrè ló dé fìlà fún ọ o. Torí ẹni tí wèrè bá dé fìlà fún, ọpọlọ ń tọ̀ wọn ò lè pé mọ́ o, àfi tọ́lọ́run bá wọn tán sí wúsùsù tó wò sí láàánú ló kù. Irú Ìyábọ̀ Òjó ní ìsìn, ẹ̀yin náà bá rí wégele orí rẹ̀, ẹ sì mọ̀ pé wèrè ló wé fún òun kọ́ ló wé, dìgbòlugi ló wé gèlè fóun tiẹ̀. Gbogbo àwọn tí ń tẹ̀lé Wùmí, tí ń support Wùmí, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé ogun tí ń bẹ́nu ayé wọn, wọn ò lè bọ́ bẹ́ẹ̀ tí wọ́n yẹ jáde láyé. Ẹ̀dá tí bá ti ń support Wùmí, títí ń support Wùmí, irú ikú tí Wùmí fi pa Mohbad náà, wọ́n fi pa àwọn ọmọ tiẹ̀ náà. Kò bí ó sì ṣe rí náà nu. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ support Wùmí, tẹ́ni tí Wùmí ṣe dà, ó ṣe kán bàbá lọ́ba lẹ́yìn ọ̀kan tó gbomi jẹ́ gbóná lójú bàbá òun, tẹ́ni ló dáa, bó ṣe ṣe ló dáa. Ẹ irú ikú tí Wùmí wá fi pa Mohbad, iná òun èèpà àwọn ọmọ tiwọn náà kọ̀ọ̀kan.
All right. Wúràbùnmi, thank you. Thank you so much. Ẹ̀yin tẹ́ bá ti fẹ́ forí gbèsè, tẹ́ bá fẹ́ forí gbèsè, ẹ lè ṣe láì má forí gbèsè. Ẹ̀yin olórí burúkú là ń ṣépè fún. Ẹ ti gbọ́, ẹ̀yin wèrè là ń ṣépè fún. Irú Ìyábọ̀ Òjó yìí, ọ̀rọ̀ ẹ̀ gbèpè. Ìyábọ̀ Òjó, ọ̀rọ̀ ẹ̀ gbèpè. Ẹni tí ọ̀rọ̀ ẹ̀ bá dẹ̀ ti máa gbèpè, èpè náà ni. Tá a bá gbàdúrà fún Ìyábọ̀ Òjó, kò ní í ṣe lára ẹ̀, èpè ni, because ó ti wọ èpè. Ìyábọ̀ Òjó ti wọ èpè, so bó ti ṣe rí nìyẹn. Ẹ jẹ́ ká máa lọ. Ẹ ṣé o. Thank you, Facebook. Facebook gan, àwọn tí Facebook wọn gbádùn Wúràbùnmi. Wọ́n gbádùn Wúràbùnmi. Ẹ ṣé gan ni o. Thank you so much o. Everybody. God bless you. God bless you. God bless you. God bless you. Ká máa lọ. Ẹ ṣé gan ni. Yọ̀yọ̀ tí máa sùn. Everybody, the commenters. The commenters. Ìyá wa. Ìyá wa, ṣe gbádùn ìyá wa? Ṣọmọ Ìbàdàn níyì ni. Ẹ máa gbádùn Wúràbùnmi nìyẹn o. Ṣọmọ Ìbàdàn níyì ni mà. Àtẹ̀gbúrò à, kí ló ṣẹlẹ̀? Àtẹ̀gbúrò Láti. Àti ẹ̀ ti da Láti inú mi tẹ̀ wá kí n bọ́dà ti lọ sọ́dọ̀ àti lọ sórí platform ẹ̀. Mi kì í bọ́dà rí platform.
Ẹ dákun, ọ̀gá wa, ṣé Láti sí wà láyé ni?
Mi tẹ̀ mọ́, mi tẹ̀ mọ́ bóyá tẹ̀ ti kúrò ní justice.
Ṣé Láti sí wà láyé ni? Ṣé tí ayé ti bá ní?
Memory, blessed memory Láti.
Láti ọlọ́pọlọ ajá. Láti ọlọ́pọlọ ajá, that is my past. Ẹ dákun, ṣé party that is my past sí wà láyé ni? 10 people to share to 10 people, só sì wà láyé ni? Kéèkú kọ́lé etí ìmú ketí ìlú kọ́lú kọ́lú etí ìmú pètí ìyìn lọ́rùn ẹ lùkúlùkù etí ìgbé.
Honestly.
Yìí sì ń bẹ lórí platform ẹ̀ tí sì ráre kì náà.
Kí wàá ní content tó wọ́n ṣe ń sìn?
Ẹ mọ̀ wọlé.
Ṣé VDM náà ló yìí ṣe wèrè? Ṣé VDM ló yìí ṣe àbí Yọ̀bí?
Ah, VDM ló gbé dání o. Yomi ti kú lọ́dọ̀ Láti.
Ló tún gbé dání báyìí.
Yomi ti kú lọ́dọ̀ Láti.
VDM ló tún gbé dání báyìí.
Irú láti wọn wà irú láti Irú láti VDM wà irú láti.
Ẹ̀wọ̀n ẹ̀jẹ̀ sọ fún ọ̀gá wa. Ọ̀gá wa. Ọ̀gá wa, ẹ jẹ́ sọ fún Láti ògúnfe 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 ọlọ́run bíi ajá tọ́ńbọ́ì wọ́n sì orí burúkú.
Wúrà bùnmi, ó dà kó ṣe show ó dà kó ṣe show lánàá.
VDM yìí ṣe Yọ̀mí o.
Ẹni sùúrù, ó wá ń parọ́ mọ́ Vengeance, General Vengeance, ipe àti olùṣe olójú tí ọmọ oní ọ̀sẹ̀ ta catapult fún bàbá ẹ̀ àti ọkọ̀ pínkì wà lọ́rùn wọn ní ṣebí táwọn sọ nìyẹn wípé Yomi 3 second kìíní náà wọ́n á sọ ń sìn àwọn Vengeance wá sọ ṣùgbọ́n àwọn ló bàjẹ́ mọ́ lọ́wọ́. So Vengeance wá play kìíní yẹn, èpè nìyẹn wá rọ̀ fún un. Ní tó ṣẹlẹ̀ ní pé apápà ṣé níjẹ tàbí jẹrin náà ni apápà ló wá sórí ọ̀dọ̀ Vengeance. Vengeance ò dẹ̀ sí mbẹ̀ tó ló ti ṣe ṣòfò ọlọ́run, òun ti kúrò fi wálẹ̀ ńbẹ̀ àti Sister Detola àti àwa kan. So àwọn spicy Jesus àwọn ṣàwà ńbẹ̀, ó wá ní àwọn ask you question, wait here, how about, is it true that 3 seconds kìíní pé Vengeance ó accept ẹ, ó support mi? So àwọn ìwá ní ẹ pé bó ṣe sọkọ yẹn, ó ní bíntín láyé ipe wọn ló send rí full 3 seconds kìíní yẹn sí àwọn legal team bàbá, ipe kí ló dé tí wọ́n fi lù ú. So báwọn kan ṣe nígbà irú ọ̀rọ̀ wo ló sọ má tún sọ yẹn. Sister Adédọ́lá tẹ̀ sọ pé àwọn òkè àwọn á lọ ṣe ìwádìí pé wọ́n send ẹ̀ sáwọn legal team. So ibi tó tẹ̀ tí ń sọ tó ṣàwà ń bẹ̀ tó ní ẹ I no fighting àtúrà àwọn kan sọ pé ọ̀rọ̀ wo ló tún wá ń dálẹ̀, kí ló kàn wá ti 3 second video ẹ. Ó ní ẹ, but ìwé wetin I hear, they say Bíntín get the full video and send it to the legal team, they didn't do anything. So ibi táwọn èèyàn ti ṣàǹbíarí ni ẹ̀ ń bá ní kọ́ gbé mi sókè ìbá ní kí ló dé fi ń entertain bọ̀ yìí, ọmọ tó máa sọ̀rọ̀ bí àwọn kìdàgàtì pé kí ni gbogbo bullshit before kàtí ò ṣe ẹ làfúnkì, ọmọ wòlíì làfúnkì ti já bọ́lẹ̀. So ọ̀rọ̀ yẹn làwọn làtí gbọ́ báyẹn, èèyàn kan ló lọ sọ fún un pé Vengeance support 3 second video. So wọ́n wá rò pé kíní wá ń play lánàá, Vengeance inú wa ń bí Vengeance bá mú èpè pé kí ló kó òun bò lòun ti sọ pé 3 second. So àwa wọlé, àwa ṣàlàyé fún wọn pé báyìí báyìí ni mo ní ìwọ kíní wá ní ó ń ṣèpè yẹn dẹ́bi fún ìran ẹ̀ àtàwọn ọmọbìnrin tó bí àtọkọ ẹ̀ lọ́pàá. Ó ní ẹ kò ní dá fún báwọn ló bàjẹ́ jẹ́jẹ́ nu ẹ̀ Yọ̀mí 3 second ṣe báwọn ló ní kinní kan. Ah, nígbà tá a gbọ́ kinní abá ní orí yóò pé ẹ̀yin ò tiẹ̀ find out nǹkankan ni àti Latina ní pé níbo ni Vengeance ti Vengeance bá tiẹ̀ bu èpè fún wọn. Làwa ìṣèwà ṣàlàyé fún Vengeance pé apápá ló wá síbẹ̀ pé òun ti Vengeance báyọ̀ ti gbẹ́sẹ̀ máa fi wálẹ̀ ńgbà kan. Vengeance náà kúrò kọ́ fi wá sórí kinní tí apápá fi wá nìyẹn pé láfi irú bọ́ yẹn gan kò yẹ kó máa láwẹ̀ ṣekúṣẹ́yẹ ni pé dènà wọn kí ló mú ọ̀rọ̀ 3 seconds ẹ̀ fídíò wá sí again. So àwọn láti sọ̀rọ̀ lánàá, so mo fẹ́ ní kí n ṣàlàyé fún yín, Sister Comfy.
All right. Thank you.
Yọ̀mí lóyìn sọ pé ó dàbí ọ̀rọ̀.
Thank you for the stars. Ẹ ṣé ẹ.
Ọ̀n rí ọ̀nà wọ sí fídíò Yọ̀mí lóyìn ṣe kinní sí.
For the stars. All right. Ẹ ṣé mà. Thank you so much. Ẹ ṣáà jẹ́ kí láti ẹ jẹ́ kí láti máa kó máa dìyẹ.
Olórí ikú ni ẹ pé láti fi gbowó ẹ pé bàbá bébì ní ṣiṣẹ́ fún, kò lè support VDM. Bàbá bébì láti ń ṣiṣẹ́ fún.
Ara àwọn ló ń support ẹ̀ But ó ń support ẹ̀, but kò lè analyse nǹkan tó bá sọ.
kò lè support VDM. Ọ̀ṣọ́ ní làákàyè.
Analyse ẹ̀.
Sí láti ní làákàyè.
Kò lè analyse ẹnu ló fi ń support VDM bó ṣe wà yẹn.
Sọ ní làákàyè tó fi lè ṣe analyse.
Ẹ̀mú ńgbà tí ó ti lè fi account lẹ̀, ìgbà tí VDM ò ti lè tọrọ owó lọ́dọ̀ ẹ̀, tí ò ti lè jọ account lẹ̀, so ẹni lásán ni.
Wọ́n fẹ́ Báyìí tiwa náà ni pé yẹ ẹ̀mí díẹ̀ lọ́wọ́ tẹ̀lé ẹni tó tọ̀ lè súnmọ́dọ̀ ẹ̀, wọ́n tẹ̀lé súnmọ́dọ̀ ẹ̀ ṣebí bá fúrọ̀.
Níbo?
Wọn ò tẹ̀lé débẹ̀.
Wọ́n lè débẹ̀. Andy ṣá lọ sórí skimmer, Saskima make Write up, ó wá ní "Thank you VDM."
Láti ní wà ní.
Ibi tí àwọn people yẹn ní lára ọ̀hún wà happy bí VDM gan ṣe ń sọ̀rọ̀, tó ṣe ń gbà ṣírí síta ní tí wọ́n pẹ́.
Wọn inú wọn ò dùn.
Àní bàbá bíbí
Inú wọn bí VDM ṣe lọ enlighten àwọn èèyàn yẹn, àwọn èèyàn kan wá challenge, wọ́n wá challenge Papa Bingo yẹn lánàá náà pẹ̀lú gbogbo bí VDM, ọpẹ́lọpẹ́ VDM tó lọ enlighten àwọn èèyàn, àwọn strange people, wọ́n wá enlighten wọn lọ́dọ̀ kínní. Níṣẹ́ ni wọ́n dákẹ́ ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní twist wọn, twist wọn, twist bọ̀. Àwọn people yẹn, wọn ò gbà lórí nǹkan tí wọ́n ti gbọ́ lánàá yẹn, wọn ò gbà rárá, wọn ò gbà. Nonsense. Inú wọn ò dùn.
Inú wọn ò dùn.
Bí VDM ṣe call out to Baba Mohbad, kó máa sọ pé, "Ah, that man sef, this man sef, he do this, he do that," inú wọn ò dùn. Ká ní pé VDM wá sọ pé, ah, pé kó castigate Baba Mohbad, ah.
VDM ò lè ṣe òun gbọ́rọ̀ ní kálukú ṣẹ́ni.
Wọ́n ti fò síta.
Wọ́n á tó jubilate.
Gbogbo àwọn VDM ní kọ́kọ́ gbogbo àwọn Gbogbo àwọn tó ti jáde tó ń gbọ́rọ̀ sí, ẹ lọ wo orí kínní, gbogbo íńtánẹ̀tì lànà ọ̀rọ̀ pé àwọn mi, she is evil, she is devil.
Wọ́n á tó jubilate.
Wọ́n bú àdúrà náà wípé bàbá yìí, àwọn tẹ̀rọ pé tòótọ́ ni bàbá yìí ní kankan, wọ́n dẹ̀ fẹ́ bà bàbá yìí jẹ́ fún àwọn. So kò ṣe pé VDM náà máa bú bàbá ṣe bó ó interview gbogbo VDM yàtọ̀ sí gbogbo yẹn o. Ó ṣe mú oníkálukú wá láti gbé síta pé kóníkálukú sọ tiẹ̀. And the same thing, ṣé mo kó sọ pé ìgbà tó ń bá Ìyábọ̀ sọ̀rọ̀ sí kinní kan lẹ́yìn Ìyábọ̀ lọ́sọ̀ bí ó ní, "Ìyábọ̀, you no remember up, fear God, the universe is watching." Ó nídìí tó fi sọ̀rọ̀ yẹn, ó nídìí. Kò ṣe pé fídíò lè máa bú bàbá rárá, torí ẹni tó bá sọ gbà tí bàbá ò jẹ̀bi, àwọn ò ṣe bú bàbá. It's the same thing, àwọn tó yẹ̀ṣẹ̀.
Alẹ́ ní bá ní làákàyè.
Àní mo understand yín, màámi G babe. Nǹkan tèmi sọ ni pé bí àwọn ṣe jẹ́ enemy of justice, tó ń wò pé bàbá yẹn ló kù wọ́n kù pé kọ́ máa castigate torí pé wọ́n ti gbowó, ṣó yé yín? Títí torí pé Yomi náà gan gbowó títí ẹ̀ náà tó bẹ̀rẹ̀ sí ní come for bàbá. So inú wọn ò dùn pé wọn ò lè penetrate VDM náà, kọ́ fún VDM lówó pé okay o, VDM is priceless. Nǹkan tí wọ́n ṣe
VDM tó máa
Súnmọ́ VDM, wọn tẹ̀, they cannot near
nìyẹn.
Wọn lè súnmọ́ àwọn rátẹ̀ gan, wọn lè súnmọ́ rátẹ̀, ká má sọ pé VDM kò dí sí.
Wọn ò lè súnmọ́ o.
Àwọn rátẹ̀ gan ti fọ́ síta tó ń gbọ́ information lọ́dọ̀ gbogbo wa tẹ́ ẹ̀ bá mọ̀. So wọ́n dẹ̀ fi pé tòótọ́ àti gbogbo tá à ń play fún wọn. That is why they are coming out now. No, àwọn tá a tẹ̀ gbọ́ pé, ah, irú ìyàwó wò lélẹ̀, gbogbo ẹ̀ náà sọ pé ìsádà òun ló pa ìkọ́ni ìwọ kí lorúkọ àbúrò Mohbad?
Òun ló fi ẹ̀ pa.
Kí lorúkọ àbúrò Mohbad yẹn náà? Àdúrà wípé
Wálé Wálé 30 30 eléwo ní how market ṣé èsì pórí rẹ burú?
Wọ́n bèrè How market ni so ẹ fi wèrè lẹ̀, ẹ fi wèrè lẹ̀.
Wálé 30 30. Sọlọ.
Ìyẹn ni.
Ọwọ́ Wùnmí àti bàbá Bèrè pé how market.
Orí rẹ̀ ló burú.
Ẹ mọ̀ pé wọ́n
Ẹ mọ̀ pé àwọn ló ń tajà.
Ó ti ga lókè.
Wọ́n ń tajà o.
Àwọn kan wá replay interview.
Bàbá Liam àti Wùnmí, wọ́n ń tajà o.
Ẹni sùúrù mọ́mí ìlérí Olúwa, ẹni sùúrù mà. Àwọn kan wá interview tí àdúrà ṣe, wọ́n replay lọ́wọ́ kan ní, "You say you are not fighting for oní brother woman yọ sẹ yẹ oní fẹ́ continue legacy, o lè fight fún ẹni tó pa á." Àwọn èèyàn ń la ọ̀rọ̀ mọ́lẹ̀ fún gbogbo wọn, wọ́n ń bú àwọn èèyàn ń jáde gan sí tó ń sọ̀rọ̀.
Ẹ wọ́n jáde o.
Bẹ́ẹ̀ ni, èrò ti pọ̀ tó Tó yẹ lára ṣe ń kan àwọn, wọn dákẹ́, àwọn paparino gbogbo wọn.
Wọ́n jáde o.
Ẹ wá ń di lọ skimmer kan sọ pé sa skimmer tó máa wà lọ́dọ̀ wa yẹn ẹ ló ní, "Ah, VDM, thank you for what you are doing." Andy náà ló kọ́ comment, ló bá ní, ẹ skimmer, I hope you not turn back for him. Wọ́n rìn bẹ́ẹ̀ mi ṣe rí òun lọ́kọ́ comment mi ṣe gbé fún nìyẹn. Mo ní jealous man, wọ́n tó ẹ pé àkó English ìpè is paining you, onídàkúdà. Mo ṣáà sọ kínní yẹn, mo bu, mo ní pọ́n fúrọ̀ olóòórùn inú ara wọn ọ̀ wà happy gbogbo wọn.
Èmi fẹ́ sọ nǹkan kan o. Èmi fẹ́ sọ nǹkan kan o. Ṣẹ́rí, èmi ti ń challenge Yomi láti àná, mo dẹ̀ sì ń challenge up till now pé tó bá dá Yomi Fábíyì, ọmọ Fábíyì, tó bá dá lójú pé sẹ́ẹ̀ pé chat tó mu tí àdúrà tó ní àdúrà send sóhun àbí Dàmọ́lá send sóhun yẹn, tó bá dá lójú pé sẹ́ẹ̀ pé chat yẹn real lóòótọ́ lóòótọ́, pé ó real, kó mu kó gbé lọ sí ọ̀dọ̀ VDM.
Kí VDM kó gbé chat yẹn, kí VDM dá síta. But tó bá ti sọ pé òun ò lè gbé lọ sọ́dọ̀ VDM, kẹ́ mọ̀ pé cook up chat ní. Ṣe bí gbogbo àwọn fans àwọn ti sọ pé, "Yomi, work with VDM, work with VDM, Yomi, please work with VDM." Kò lè gbé lọ bẹ̀. Ó ní àwọn ti social media ló bà evidence jẹ́ máa ń lọ́wọ́. Ṣé àwọn ti social media ló ní kó má mú kó kí àwọn ọlọ́pàá má ṣiṣẹ́ fún ẹni? Ṣé àwọn ti social media, àwọn ló gba evidence lọ́wọ́ ẹ̀ tó ń mú tó dà sókun ni? Ókè, àwọn ọlọ́pàá bà evidence jẹ́ mọ́ ẹ lọ́wọ́ ní station, ó ò rí ṣe according to you o, torí a mọ̀ pé gbogbo ẹ̀ make up story ni. Okay, coroner inquest, ó ò gbé lọ sódà kan lè lọ gbé Wùnmí àtàdúrà pé ó yá, kẹ wá sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ nípa 3 seconds video àti chat yìí. Ó máa gbé lọ ibi tí àṣírí àwọn àdúrà àti Wùnmí ti lè tú, ó ò gbé lọ bẹ̀. Okay, VDM ti wá jáde báyìí sí o yẹn. Yomi, I challenge you, take it there, kọ́ fi call out àwọn ọlọ́pàá yẹn àti gbogbo wọn, káṣírí gbogbo wọn tú. Nǹkan tá a fẹ́ nìyẹn báyìí sí o.
Wọ́n mi
Gbé lọ sọ́dọ̀ VDM kí àṣírí everybody tú. That is my own.
Ẹ lè challenge Yomi kó lọ sọ́dọ̀ VDM. VDM tó ní the police have compromised the Nigeria judiciary, something are even corrupt. Ẹ wá ní kí Wùnmí ẹ Yomi lọ síbẹ̀ tí ẹ fẹ́ ta, òun kò ní lọ. Wọ́n dáwó fún kò lè lọ torí bí táṣìírí ẹ̀ máa ti tú.
Ẹ tilẹ̀ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀ yẹn náà, ẹ jẹ́ ká challenge ẹ̀ pé a máa support ẹ̀ kó gbé lọ sọ́dọ̀ VDM, torí a fẹ́ kí àṣírí Wùnmí, àdúrà, gbogbo wọn. Ṣèbí ó sọ pé ó real, pé 3 seconds video is the only new lead, new kini cogent evidence. So ó dẹ̀ sọ pé wọ́n ti bàjẹ́ mọ́ òun lọ́wọ́, so a fẹ́ kó bàjẹ́, torí pé tí VDM bá rélé, evidence tó tún wo ló tún ju eléyìí lọ.
Ẹ fún lówó báyìí,
VDM máa act lórí ẹ̀ kíákíá ni. So nǹkan tá a fẹ́ nìyẹn, Yomi.
Ẹ fẹ́ support ẹ̀kẹ́ tó fún lówó mi àbí tẹ́ ń sọkọ yìí?
A ní a máa fẹnu support ẹ̀ ní bíbá yìí, kó ṣàgbé lọ fún VDM sẹ́ẹ̀.
Yomi kò ráyè Ọmọ tó gbé dání tó mú un lọ kiri kò lè fọmọ lẹ̀.
Mami Jíbe, Mami Jíbe, Wọn ò bí Yomi Fábíyì dá kó gbé chat yẹn lọ, torí Yomi Kàrímọ́ gan ó confess pé chat yẹn pé scam ni, pé irọ́ ni, pé make up start chat ni.
Ó ń jìyà pẹ̀lú ọmọ yẹn.
Tó bá dẹ̀ jẹ́ pé cook up chat ni lóòótọ́ lóòótọ́, tó jẹ́ pé wọ́n jọ frame ẹ̀ ni, wọ́n máa cast lọ́dọ̀ VDM. Òun ni mo ṣe sọ pé tó bá ti bí Yomi dasẹ̀, kó gbé lọ, kó gbé lọ. Mú challenge ẹ̀ ni pé kó gbé lọ sẹ́ẹ̀. Tí àṣírí Yomi ò bá ti tú, kó ṣẹ̀ sí. Tó bá ti jẹ́ pé truly pé cook up chat ni, tó bá dẹ̀ jẹ́ pé ó real ni, VDM máa mọ̀ pé ó real. So kò lè máa fi ṣíbí kinní kan kó wa lómi ọbẹ̀, kò lè máa fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀, kò possible. Kó gbé lọ sọ́dọ̀ VDM. Ṣèbí activist ni, ó dẹ̀ sọ pé ó support VDM, àwa náà support VDM. Gbé lọ fún Yomi so that kí àṣírí àwọn tó pa Mohbad kó lè tó, torí confessional statement ló wà ń bẹ̀. Bí àdúrà ṣe sọ pé Wùnmí push his brother, ó forí lálẹ̀, ó dẹ̀ kú. Ẹ̀hẹ́, so wọ́n jẹ́ kó rí ni gbé lọ, ó ṣe pé kó wá máa fi exhaust public.
Òun náà kàn fẹnu sí pé VDM, ẹ wo àǹtí ṣẹ́rí ara ni wọn àti àǹtí yẹn mi tiẹ̀ gba tiẹ̀, ìyẹn ò tiẹ̀, ìyẹn tiẹ̀ sick. Tó bá pè kẹ́mkẹ́m sí, a máa sunkún. Ìyẹn náà wọ́n sọ ní VDM, èyí tẹ́ máa pẹ́ Mohbad, ọmọ mi ní kí n bá dà sí i, Mohbad òun kò gba ti tèmi, kò lóun mú mi. There was all these scraps. Àǹtí, go and sit down. Ìlú wo lẹ lọ sá lọ sí Amẹ́ríkà tẹ máa ń sọ fònẹ́ àmọ́ Amẹ́ríkà kiri ẹ̀ lè débẹ̀ náà.
Mami Jíbe, ẹ jẹ́ ká lo method yẹn, a máa tètè gba justice kí yọ̀ tí Yomi bá ti gbé lọ, tó bá mọ̀ pé ó dáhùn lójú. So ẹ jẹ́ kí gbogbo wa náà ká fẹnu sí pé kí Yomi kó gbé 3 seconds video àti chat yẹn, kó gbé lọ fún VDM.
Ẹ lè invite wa sí bíbá yìí, ẹ̀yin lẹ́nu kẹ́ invite wa sórí platform mi.
Irọ́, irọ́, irọ́. Àì platform yìí, ẹ mọ̀ pé small platform ni, VDM platform ni, platform tó tóbi. Tó bá gbé lọ bẹ̀, kó gbé lọ bẹ̀. Tó bá mọ̀ pé yes, pé nǹkan tó ń gbà o, pé kíní ò, kó gbé lọ fún VDM. Join my heart, ẹ understand nǹkan tí mò ń sọ. VDM máa cast ẹ̀ torí pé irọ́ ló gbé dání ni mò ń sọ fún yín. Tó bá jẹ́ kó dá lójú.
Sarcastically ni.
Ẹ tó bá dá lójú, yes, kó gbé lọ. Tó bá ti dá lójú, ẹ ti get mi, Mummy G babe. Ó kó gbé lọ sẹ́ẹ̀. Ṣebí wọ́n ní kó lọ work with VDM? Ṣebí evidence tó sọ pé is the new lead, is the only lead, is the only cogent evidence, kó gbé lọ fún VDM. So nǹkan tẹ̀mí sọ fún nìyẹn.
Kò lè ṣe anything.
Ìdí ẹ béèrè pé kí ni reason tó ṣe lọ ń sùn sọ́dọ̀ ọ̀dọ̀ Ọ̀dọ̀ Bingo sí.
Àparí nù.
Kí ni reason tó ṣe lọ ń sùn bẹ̀? Torí pé 1 million tó ń dá fún yẹn, ó ti dùn mọ́ lẹ́nu. Ó ẹ rí pé bẹ́ẹ̀ ló tún ti ń jẹ̀sìn sìn, ó tún padà síbẹ̀, bóyá wọ́n á tún dá.
Lẹ́yìn ìgbà tó dẹ̀ ti búra jọ sí pé à pé láyé òun pé tóun bá máa ṣe kíní kan, tóun bá ti máa lọ sí any platform.
Ibẹ̀ ló tún fi ṣe lẹ́sìn, wọ́n á tún dáwó fún, bóyá wọ́n á tún dáwó fún.
Ó lóun ò ní lọ sí any platform níjọ́ sí tó búra pé anybody tó bá fẹ́ bá òun sọ̀rọ̀ kó máa wá bá òun ní platform òun.
Owó ló
Bàbá ẹ̀ sì ó tún tó wá lọ platform kiri, ẹ̀ rí pé ẹlẹ́sìn ni Yomi, ẹlẹ́sìn.
1 million yẹn ti dùn mọ́. Ẹ wò, ẹ jẹ́ kí n máa lọ jà yẹn. Ẹ ṣé gan. Thank you, everybody. Thank you so much. Good night, everyone. Ó dàárọ̀.
All right, ma, ó dàárọ̀ ma. Ẹ ṣé mà, bye.
And whether we all like it or not, lábẹ́ bó tilẹ̀ wò kó rí, ẹ lè máa fún bàbá tó ní ọmọ ní excuse, but you want to still condemn the government. Bàbá tó lọ́mọ ò ṣe tó tọ́, ẹ̀ ń condemn government pé wọn ò ṣe ohun tó tọ́ lórí ṣé mọ́mọ́. How did the body got contaminated? Immediately the government ṣe tiwọn, tẹ́tí sọ pé okay, ó wrong, pé ẹ gba ẹ kí ni ti government ṣe bí ó gba ẹlẹ́mà tí move body kúrò ní facility government and go and keep it in a private facility, mortuary. Àwọn tẹ disrupt kí ni wọn, ẹ fi ẹ body yẹn lẹ́m̀bẹ̀ tó bá contaminate ẹ fún yín, ṣe máa mú sample mi ẹ fẹ́ lọ ṣe tí yín bẹ́ẹ̀ ṣe fẹ́ rí nǹkan yẹn lọ ṣe jáwa wò ẹ kò lè máa rubbish ìjọba. At the end of the day, títí wọ́n tiẹ̀ wá wọ́ọ̀sì, títí wọ́n bá inconclusive wá àti wá mọ location bí tó ti ṣe tiwọn. So tìyẹn terrible, títí wọ́n tún ó tún wá létí bí olórí burúkú. Ẹni tó represent government, ó máa ti rí toxicology, á ti rí gbogbo toxicology ẹ̀kọ́ tó wá present yẹ. Ìgbà tó dọ̀dọ̀ tiwa, ẹni tó lọ pò wáyà àmọ́ rí, kò sẹ́ni tó mọ̀ rí, ọkọ̀ sanwó fún ni, ó dẹ̀ òun ò ní báyìí ní problem, ó dẹ̀ gbé wá síbẹ̀. Nǹkan tẹ́ ṣe gbẹ̀bí tì ní ẹ̀. And mo tún dàbò ẹ̀ títí gbà yẹn. I shouted, I said, "It doesn't make any sense. He is meant to give you your own copy, certified, keep it in your file. I'm going to give this to the government, but please sign maybe something of this non-disclosure. Ohun tí mo fún yìí, you will not discuss it with anybody. It's just for you to know alone. Because your lawyer must know how to defend the toxicology test. He must at least look prepared." Because if you don't think Kadi Elena, àwọn afi yẹn bóbó wa, it's because the money is not coming from the baba's pocket. Tí wọ́n lọ yín ṣe bọ́ yín ṣe bó ṣe wọ̀. And at the end of the day, they are looking for àwọn tó ń gba gèrè, tó ń gba gèrè, tó ti sè é, tó ń fún kinní kankan fi jẹ. It's all those insults, but you don't want to speak the truth to yourself.
Exactly.
Challenge ìjọba pé ìjọba lọ ṣe fake autopsy, gbogbo yẹn ló ń pile up lẹ́ẹ̀dẹ̀ yìí.
The weirdest thing is they could not.
Nígbà tẹ́yìn wá ṣe tì Nígbà tẹ́yìn wá ṣe tí ń sìn, ẹ má bínú jàre, nígbà tẹ́yìn wá ṣe tí ń sìn, the same government are listening to the same public yìí pé you have even deceived the public. You didn't tell them where you did yours. You insulted the integrity of the government, because governor lè insult yẹn. So gbà tẹ́yìn ti insult the government, public dáwó fún yín, èyí tẹ́yìn bá ti wá lọ ṣe pẹ̀lú fámúyíwá yín, irọ́ lẹ pa fún wọn wá wá pé look at these people. So all these things are not just making sense. We just have to learn all through. Our time ṣe wa tá à ń ṣe wàhálà tá à ń ṣe gbogbo ẹ̀ tá à ń pé let's just do this thing so that this boy will get justice and get out of it. Ẹ̀kọ́ ń daṣẹ́ rú ni.
Now,
Sáwọn yóò ti rí gbogbo ẹ̀.
You see, the funny thing is, if Oba could have some people that caught some evidences for him during the time of Arifa, tó fi gbé Arifa gbà yẹn, how much more the government you are trying to rubbish for not doing the autopsy at the right place or delay the autopsy or there's a magomago in their own autopsy. The same people, do you think they will not be watching and rẹ̀kẹ̀ yín lẹ̀ ń pé òkè o, ẹ̀yin náà ẹ máa serve sọ lọ́wọ́, to now be hearing the curses on the government, the hypocrisy on the government?
Ìyẹn nìkan kọ́ ló máa jẹ́ kó bínú. Wọ́n ti rí fídíò 3 seconds video yẹn. I told you guys I've written to the Attorney General, and the fact that he has not even gotten back to me means wọ́n ti rí ohun tí mo sọ pé ó wà bẹ́ẹ̀. And don't be deceived, the governor has the direct case file.
Nígbà tó bá ti wá wò ó, wọ́n mọ ohun tí wọ́n sọ ṣẹlẹ̀ níjọ́ tí bàbá gbé body yẹn kúrò, pé bàbá ò lè sọ pé wọn ò ní, bàbá ò kàn déédéé sọ pé àwọn fìbínú gbókùú kúrò. It was an arrangement. Darosha tí ò mú doctor report lẹ̀, ó bá yín get ambulance. Make it make sense now. Kò ní bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ní ṣé Darosha yóò wà accountable fún Mohbad ni? Ah, ẹ gbọ́ mọ lọ hospital tí màá tiẹ̀ mọ̀. Ordinary tó bá fẹ́ ra paracetamol, àgbà receipt ní hospital. Báwo ni doctors hospital méjì ṣe máa treat òkú ẹni tó lórúkọ tí wọn ò ní sọ pé òkè o, ẹ má jẹ́ ká jẹ gbèsè o, I need to give you a report of what happened so that come on, look at, ó fẹ́ backfire láwọn hospital yẹn náà lórí. Look at, detectives went to the same hospital. If they have done something wrong, they will be going down. Their license could be messed up. So that means the hospital must have done the right thing. Báwo ló ọmọ ṣe máa gbé òkú ọmọ mi wá sọ hospital yìí? Mo wà ní ọ sọ pé wọ́n gbé wá. Ẹgbọ́n ló, kí ló ṣẹlẹ̀? Òkú ló gbé débi dàbáyé, kí ló ṣẹlẹ̀ sọ? Òkú ló gbé dé o. Yeah, they must show them a document. If Adura, Wunmi and Darosha refuse to show you doctor's report, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Kò sí bàbá yẹn ṣẹlẹ̀ sọ pé òun lóko tó o fẹ́ gbé òkú kúrò, o fẹ́ lọ sọ fún ọlọ́pàá pé kó fún ẹ ní police report. You will show police doctor's report. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. The only reason you don't need a doctor report tó bá fẹ́ lọ police station, òun ni pé o fẹ́ lọ complain pé ẹni yìí o, mo fura pé wọ́n pa á sínú ilé yẹn ni o. Ìyẹn ló need any report. O kò lè lọ bọ́ ọlọ́pàá sọ pé nígbà tó ọlọ́pàá yóò fẹ́ ayé ò fẹ́ bàjẹ́, òkú leléyìí, ó yẹ fún wa ní doctor's report. Akọ̀dẹ̀mú lé yín lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀? Kò ní béèrè pé báwo ló ṣe kú, ta ló wà bẹ́ẹ̀, gbó lẹ gbé lọ hospital, ló kú sí ní abilé. The question tó wà bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá náà, bàbá, body tẹ gbé wáyé, níbo ló kú sí? Ṣé lé ní àbọ̀ hospital? Àwọn náà gbé lọ sí hospital o. Where is the doctor's report? Your inability to provide doctor's report will show that you people are already a fraud. You are trying to cover up something and you are part of them. The only fact that ọlọ́pàá yẹn kàn sọ pé kẹ́ ẹ lọ sí nearest one because wọ́n mọ̀ pé ẹ lè jẹ́ lọ àfi tẹ́ bá fẹ́ lọ sun òkú yẹn jẹ ọkẹ́ lọ commit a crime tẹ́ bá sin lẹ́yìn ìjọba. When you try to forcefully bury that body without the right procedure, it will still backfire, and it's backfired now. Òun ọlọ́pàá yẹn sọ pé go to the nearest place because you are asking for administrative assistance, not investigation assistance. Now, báwo lẹ ṣe fẹ́ béèrè lọ́wọ́ last recruit ọlọ́pàá pé this person pa o, want the police report? They can't just issue. Ẹ wá sọ fún wa pé yóò ṣẹlẹ̀, ẹ sọ fún wa pé à ẹ lọ bẹ̀, ẹ dẹ̀ tán gbogbo wọn. Ẹ dẹ̀ ń try láti ṣàlàyé fún wọn lẹ́lẹ́ stage pé don't sell this to me. You cannot possibly go and report the death of your son, káwọn ọlọ́pàá wá turn back nítorí pé wọ́n ní àwọn alágbára kan wà bẹ́ẹ̀, wọ́n wá ní all station settled. It can never be that kind of settlement in station. Mo fi ọlọ́pàá búra, president Nàìjíríà ò lè sọ fún mi pé kọ́ bá dàbí lóòótọ́ bá lọ report kọ́ wọn. Tó bá dánwò lẹ́ni police station, ó máa di eérú. Níbo mo wá ní ọmọ mi kú, kò bá jọ ọmọ president ló pọ̀ ọmọ mi, ẹ sì máa kọ́kọ́ dá mi lóhùn. Báwo ni màá ṣe wá report pọ̀ pa ọmọ mi? Ẹ máa ní mi ò ní right láti report. Kí ni wàá lọ ṣe? You want me to go and put laws into my hand? Kábọ̀sì bọ́ sí ẹwà dúró, èrò tán ló tẹ̀lé wọn lọ. So gbogbo yín ni wọ́n turn back. They are deceiving all of you. It's because these people are the ones that are responsible for what Mohbad. Apart from the fact that they stage and deceive the entire public and made innocent people to get punished. And gbogbo ìyà táwọn tí ò mọ̀ pakú Mohbad tó jẹ ní prison àti cell tí gbogbo wa fi ẹnu wa àtọwọ́ wa type sí yẹn, the consequence will come except the government come together and remedies this for us. Ẹ lè máa fi ìka yín, finger yín, kẹ máa rán àwọn èèyàn lọ sí ẹ̀wọ̀n, ẹ̀ṣẹ̀ tí wọ́n mọ̀ ọ́ ní orí enímọ̀gì enímọ̀gù ta ẹ̀ṣẹ̀ ló pọ̀ jù. That is why Nigeria is still hot, is still horrible. Ẹ kì í fẹ́ remedy fún gbogbo àwọn nǹkan tẹ̀ fẹnu yín ṣe àti ọwọ́ yín ṣe. You need to understand that we need to fix this country, raise people with dignity and truth. Ẹ máa rò tọ́ lé, ẹ máa gbọ́dọ̀ gbẹ́ bàbá ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Sọmọ yín kú rí ni? Ẹ ṣe àṣẹ ń gbọ́ pé yàn kú ni. Ó dórí tí bàbá Mohbad lẹ́sẹ̀ sí wà tẹ́ pé ikú yẹn àgbọ̀rí, ikú tó yẹ pé everybody, gbogbo wa tani òkú, tani òkú family ẹ̀ rí. And you can't continue to deceive the public. Admit your fault. Gbà tẹ́ ẹ admit láti jọ ọjọ́ yìí, gbogbo àwọn tó ń sọ tẹ̀fẹ̀ kọ́ sọ, ẹ lọ dá padà sẹ́nu coroner judge náà. Ẹ lọ sọ pé láyé yẹn, ẹ má sọ pé ẹ sọ fún judge yẹn kókò yẹ kó sọ bẹ́ẹ̀ pé irọ́ ló ń pa. Because Baba Mohbad, I can tell you for free today, He lost the moral right to demand justice for Mohbad by burying without exhausting all means to ensure that n tó ṣẹlẹ̀ sí Mohbad, the police looked into it and at least made him. He didn't make any effort. Not to question Wunmi, not to question Àdúrà, torí kò kan àwọn yẹn gbà yẹn. Èèyàn kan sọ fún mi pé bàbá gan tún lè má rí kójú Wunmi yẹn wú, so Àdúrà náà rí kójú ẹ̀ wú, ìyá Mohbad náà rí kójú ẹ̀ wú. Railings sọ pé kọ́ wọ́n rí. Okay, tẹ́ ẹ bá rí gbogbo kan, why would they even embalm and put him under the staircase? Ó wá ṣẹlẹ̀ tọ́ bẹ́ẹ̀. If you are just, kí ló ṣẹlẹ̀? What's going on? You came with bitterness. You knew they have hurt you. Wọ́n ti kọ́ yín lẹ́yìn ọkọ. Now ibi tó dé yìí o, I have to, èmi ò ní kí mi ò sọ pé mi ò gbọ́ ohun tẹ́ fẹ́ sọ. Ẹ hold on, ẹ lọ ọlọ́pàá wa kọ́ bá wò ó. Ẹ tí wá dé, wọ́n wá sọ fún yín pé kò sí bí ọlọ́pàá á ní nọ́ọ̀sì yẹn dà, pé mi kọ́kọ́ bá nọ́ọ̀sì yẹn lásán, màá sọ anybody gbá ògiri. Mo fẹ́ délé ìyá nọ́ọ̀sì yẹn lálẹ́ ẹjọ́ yẹn. Nọ́ọ̀sì yẹn máa, ọlọ́pàá máa lọ gbé lálẹ́ ẹjọ́ yẹn. Bàbá Mohbad sọ fún mi pé nọ́ọ̀sì tó ló gún ọmọ òun pa. Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ní nọ́ọ̀sì gún ọmọ yín, ẹ dẹ̀ lọ sí, ẹ gbàgbé ẹ pariwo síta náà. Ẹ ń tọ̀ wá pé ń ṣe ẹ kọ̀ ẹ mọ́ ní ọmọ tó fẹ́ ṣe. So tẹ́ bá tiẹ̀ gbọ́n tó yẹn, ẹ mọ̀ pé nọ́ọ̀sì yẹn, ìka ayérayé ló ṣe tó bá pò ló pọ̀ mọ́ yín. So kí lè wá fẹ́ ṣe sí? No attempt to even arrest her, no attempt to go and complain to the police.
Yes.
Ah ah, ẹ lè report kọ́kọ́, ẹ lè report kọ́ ọmọ yín, ẹ tún lè report nọ́ọ̀sì náà. So kí lè, so that means there was no action even to do anything against the nurse. It's preposterous. You cannot continue to ẹ àwọn kan ló wà bẹ́ẹ̀ wá bẹ̀rù. It's because these people are ó involve àwọn ọmọ yín tẹ̀bí, ó involve ẹbí yín, ó involve ẹbí yín. Kò sí pé kìíní kan àwọn aráàta kan ló wà mẹ́. Later làwọn yẹn ṣẹ̀ wọlé and the negotiation came in and the whole nonsense. But the fact remains that this is a total wreck láti ìbẹ̀rẹ̀. Public ló demand for justice for Mohbad, kò ń ṣe bàbá Mohbad. Gbogbo nǹkan tí ẹ sọ pé ẹ ń sọ́n pa, ẹ ń sọ́n sí against Wunmi ni o, against anybody ni o, ẹ ti rí kó tó di pé ẹ lọ sí Mohbad. Kò ṣe bàtẹ sísọ lẹ ṣe ń rí. Ẹ wo wòrò ká gbọ́jà yìí. It's quite preposterous. Ẹ wọ́n sọ gbàtẹ́ pé ẹ̀kọ́ wà sacred. Ó dà pé ẹ ti lọ́tọ̀ ọ̀gbọ́n bàbá ní fame àbólé ọkọ. Ẹ kọ yọ pé òkè wọ́n fẹ́ gbé bàbá yẹn, ta ló fẹ́ lọ dúró fún? Ẹ sọ èèyàn tó lè èèyàn ńlá kan tó fẹ́ lọ dúró fún tẹ́ni. Ìgbà yẹn lẹ́ máa mọ̀ pé tó bá bẹ̀rẹ̀ sílẹ̀ mọ̀ pé bàbá yẹn ò ní èèyàn kankan. Gbogbo àwọn tó ń tàn wọ́n yìí, ẹrù bí everything is everywhere kan lówó ni. Tí charges bá dé, ẹ ó rò bí nǹkan tó wá dùn yìí nígbà yẹn mọ̀ kó ṣe count charge, kó ṣe count charge kan. When they start putting up the charges, lẹ́ máa mọ̀. Sọ́ọ̀nì á ní kí ni tòun kọ́ ti fóun lówó iṣẹ́ ni.
Nǹkan tó
Ṣé wọ́n abẹ́gbà tó lọ sí?
Mr. Yomi, nǹkan tó tiẹ̀ ń dùn mí bẹ̀ ni wípé tó bá bí ọ̀rọ̀ tiẹ̀ ṣe rí yìí, ó yẹ kí bàbá náà kọ́ gbogbo àwọn evidence yẹn, kí bàbá sọ so that kí ẹjọ́ kó lè shoot dígẹ bámi tó wà nínú ilé, kó lè shoot ẹ̀ lẹ́sẹ̀, kó lè shoot most of àwọn èèyàn náà lẹ́sẹ̀, kó má jẹ́ pé bàbá nìkan ló máa lọ síbi ibẹ̀ yẹn, because gbogbo ọ̀rọ̀ yìí, ó ti yí lé bàbá nìkan lórí báyìí. Kí bàbá náà, because tó bá jẹ́ pé Wùmí ni ọ̀rọ̀ yìí yí lé lórí, Wùmí ready láti mú bàbá dání.
Gbogbo wọn ni Mohbad yẹn gbọ́ àwọn tó ṣe kà fún tọ́ ṣe wọ́n pé ọ̀tọ̀ ni kéèyàn kọ́ tiẹ̀, even tó bá tiẹ̀ sọ̀rọ̀ pé ẹgbà kámú lórí kinní yìí o, nǹkan báyìí ló máa ṣe, nǹkan báyìí ló máa ṣe o. Téèyàn bá gba owó yẹn lórí ikú ọmọ yẹn, ó ti jẹ òhun èèyàn ti jègún nìyẹn, ti jègún mọ́yán nìyẹn. Mo béèrè lọ́wọ́ gbogbo yín, mo ní ta ló ń finance musical stuff Àdúrà?
Mr. Yomi,
Who is behind it?
What do you think about Adura now towards Baba Mohbad? Do you think Baba Mohbad still want Adura? He doesn't care about Adura anymore.
Tó wà bẹ́ẹ̀ ni pé ṣẹlẹ́gbò tọrọ.
Yeah.
Whatever anybody likes it or not, Ọlọ́run bá jẹ́ kéèyàn bí àwọn ọmọ Àwùsá ṣé gbọ́dọ̀ mi, ó pè é Àdúrà kó lọ máa bá Wùnmí ju kó lọ bá bàbá tó lọ school tó ṣe wàhálà lórí ẹ̀ lọ. Alákọ̀ọ́kọ́, and if for 2 years Àdúrà avoid bàbá ẹ̀, Ó rí King White bí ọlọ́run ẹ̀. Ìyá tó dẹ̀ bí tó mọ̀ pé bàbá tóun náà ká sí nìyẹn. In this same ikú Mohbad náà tó dẹ̀ rí pé ó ń sá fún bàbá ẹ̀, ṣé àwọn industry god yẹn náà tó pa yẹn náà ló fàtàdúrà fún wà yẹn? Ẹ̀ ń gbókù lọ ní olóró ni because fine, Naira Marley, Sam Larry, ọlọ́mọdé kí ọ ẹ mọ̀ some relationship tó bá ti build ẹ̀, tó bá ti ṣe nǹkan míì, wọ́n máa lò mú ẹ. Ẹ̀kọ́ tó wà bẹ́ẹ̀ ni pé if they are bullying somebody around you or they are trying to bully somebody in your name, if it is necessary for you, distance yourself from it as quickly as possible, because tó bá backfire, to now pretend as if èmi ò wọ́n gbà ẹ́ o, ó tún lè bá ó lè affect ẹ. Normally, on a good day, wọn ò ṣẹ̀ṣẹ̀ ń fi label lẹ̀. Nigeria music kò tí ì wọ́n sì débi pé èèyàn máa fi label lẹ̀, wọ́n lè máa ní kọ́ lọ pa. Wọ́n lè máa dẹmọ fún ẹ o, wọ́n lè máa ṣéde ẹ o, ọkọ máa block shows o. Kò tí ì gbọdọ̀ bá débi tó máa lọ máa ní kọ́ máa pa, because any attempt to get to that stage, we have lost that industry, because you young people with talent will continue to be young people with talent. Òun ló fà jẹ́ pé they should start doing more legality. You are here for 4 years, you are here for 2 years, you are here for this, you are here for 500 years. Kọ́ ti máa step it up láti ilẹ̀ to structure that industry. But in this retrospect, even if those ones are now involved, they can never be involved without passing through Wunmi, Adura and Darosha. Àwọn tó kù tó wà nílé yẹn, extra làwọn yẹn. Ẹ bèrè lọ bàbá pé, were you able to ask Adura kí ló ẹjọ́ tó bàbá ti sọ, ṣó sọ fún yín rí? Ìjọ tó bàbá ti sọ̀rọ̀ pé ikú tó pa Mohbad wọn ni, ṣó sọ fún yín pa ọ̀ question Àdúrà rẹ̀? Ṣèbí wọ́n ṣàṣìwà lólé yẹn kó tó gbé ambulance dé, wọ́n jọ lọ sí òkú ni kó tó ní pàdúrà bẹ̀rẹ̀ sí avoid wọn. Did you ask him what happened? Ẹ wo Dàmọ́lá yẹn, Dàmọ́lá Àyìndé Àbíbù yẹn. None of you were aware pé he was part of those that took the body. Ìjọ Tuesday tóun dẹ̀ sọ yẹn, bàbá criminal ni bọ̀bọ̀ yẹn. That Tuesday with the nurse and everything, wọ́n stage òkú yẹn ni. He was part of it. He is so bitter that he is attacking anybody. 4 or 5 days ago, ńṣe ló gbé o Very Dark Man sórí page, orí story ẹ̀ tó ń ṣe oríṣiríṣi. Irú àwọn yẹn, àwọn òbí wọn ti waste sperm ti pẹ́, because they believe that this cultism stuff is the end of life for them. Wọ́n ti rò pé wọn ò dẹ̀ fi jẹ́ nǹkan kan. Tó bá ní ẹ̀bùn gidi, tó ní gbogbo nǹkan gidi, àwọn ọ̀rìn ìdọ̀tí ó máa dínkù life ẹ̀. And at the end of the day, you are still looking for external people that took Mohbad's life. It's because it is internal ni wọ́n ṣe agree pé kọ́ lọ sí òkú yẹn. Wọ́n ti sọ tọrọ fún wọn. In tó ń bí ìjọba nínú yẹn pé you knew all these things, baba. Àwọn tó dẹ̀ ń tẹ̀lé yín dẹ̀ make a mess of the government and a serious institution, and you are allowing it. Ẹ mọ̀ kó bẹ́ẹ̀ ṣe ń bú DPP tẹ́ ń bú kínní yẹn, it's like you are putting a serious petition against that office. Ẹni yẹn máa wá pé kí ló tún sọ, ṣé mi ò ṣiṣẹ́ ìdáadáa ni? It's a sensitive position. Ẹ̀yin lẹ ń gbẹ́jọ́ pé kọ́ bá yín
Are you telling me that Damola is still outside there? I thought he's been held by the like.
No, he's facing trial. He's been granted bail.
Bail. Okay, he's going from home. Okay.
Yes.
That boy should be careful.
Èyí tó wà tán sí títí eléyìí tó lóun tún delete homicide evidence là ń pè là ń wò pé tó bá ti materialize, ìgbà yẹn ló máa mọ ẹwà ló jà Jésù. I can't wait for him to be thrown behind bars and kọ́sọ̀ kọ́kọ́rọ́ rẹ̀, because ìyẹn àwọn yẹn waste ni wọ́n ní society. Wọ́n ti dájú jù bí kọ́ máa ba yẹ́yàn jọ, kọ́ máa pààyàn kiri. Nǹkan tó ń ṣe nìyẹn. Wọ́n máa ṣe bẹ́ẹ̀ pa àwọn ní Gen Z going to social media comment section to be acting like witchcraft. Wọn ò lójú oorun mọ́ because àwọn tó bí wọn ò mójútó wọn tààrà. Instead káwọn òbí wọn yẹn kọ́ ògbó, you need to start living a good life. They will be looking for who they will also give money to go on social media to be defending their criminal children. Ẹ bá mi lọ comment bẹ́ẹ̀, kẹ sọ pé kìíní kan ta ló sọ pé comment section lọ fi ń determine reality. So tí bàbá bá mọ̀ pé gbogbo nǹkan tó ṣe yẹn, àwọn ò padà gba owó yẹn, àwọn dẹ̀ ti yọ wọ́n kúrò mẹ́ o, he should stand right and speak the truth. Ẹ lè wá kú Mohbad lọ títí kẹfẹ́ wa kọjá àwọn òmí àdúrà àti ìdàrúṣà lọ. Ẹ bá máa mú ẹni extra tó wọnú lé yẹn, extra ni. That is if anybody enter.
Extra ni. Gbogbo nǹkan tíyàwó náà cover. Oh, we're going to get to the root of it. Mohbad is going to get justice. Ẹ máa wò ó tí we will continue to keep the fire burning and start taking the right steps, which of course few steps ló kọ́ kù by the special grace of God. Social media gbèsè báyìí la fẹ́ gbé.
Mr. Yomi, why I'm still wondering why Yomi is I mean,
I want to do the calculation. 14 years. How old is Mohbad? Just 14 years. How many would that be?
I'm pleading for no, he's a first time offender. He might not get for little yẹn. But if he can sue any, tó bá ní pé kó try ẹni tó embalm, it's the same law because òfin kọ̀kọ́ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ẹni tó embalm ni. Sófin ìdílé wọn ni. Òfin tó fẹ́ fi òfin pa òkú náà ní gbogbo ẹ̀.
Hello,
So if you can take step against embalmer.
Hello, Mr. Yomi.
Musa Yomi, you know where Mohbad?
Hello, sir.
Èmi ò mọ ọlọ́sọ pé embalm mi ò.
You mean Adura and Baba will go to jail? Mohbad will die. Baba and Adura will go to jail.
Papa, no, you know one thing is that what I want to tell Mr. Yomi is that, sir, is there any way we can sue Baba Mohbad? At least they need to lock him up.
Who will pay? You will pay. Who will pay?
Question him so that I
Will you pay? Who will pay?
Who will pay?
Mm-hmm. For the petition.
For the petition, how much did the petition to Alagbon?
The petition is 5 5 million.
Wow, kí ló dé, Baba, no 5 million.
No, I want to know. I want to see how desperate you are. Will you pay?
Why would I pay 5 million for petition?
Yeah, so forget about it.
Ó ń ṣeré ni.
Mò ń ṣeré báwo? À ń
Mo ní bàbá ló ń ṣeré ni sẹ́ẹ̀.
Ẹ má dá lóhùn, ẹ má dá lóhùn, ẹ má dá sí i.
Báwo ní 5 million fún petition? Bàbá, ẹ mọ tó ṣẹlẹ̀ nígbà tẹ́ wọn.
Ẹ lọ sùn wọn. You have round hand àbí go sue Baba Mohbad.
Nah, no.
See, ẹ fẹ́ gbọ́dọ̀, it's not like.
Bàbá, no, forget all this one o. If me I dey around, àlàyé yẹn ó máa gbọ́rọ̀ ni. Kò ń sọ̀rọ̀ pé sùn sùn tani láàyè tani tani. Ẹni tó mọ̀ nǹkan tó ń ṣe tó ń tó.
Kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀?
Ọ̀hún sọ fún yàn ọ̀ mo ní láti máa sọ fún ẹ.
But tẹ́lẹ̀ sí
Bàbá náà tó ṣẹlẹ̀ kó tó di kó gbé body yẹn lọ́jà, ẹ má tẹ̀lé pé bàbá kan ò tí ì.
Ó lè fi sọ pé ẹ̀gbọ́n Ṣẹ̀rí bàbá yẹn tó bá lock bàbá yẹn ọ, bàbá yẹn ló máa mú Wùmí jáde fún ara ẹ̀, ẹnu ẹ̀ ló wà.
kíní kan, ọmọ.
Orí ìyá ẹ̀ yí ó kàn ó lo sàkámàjẹ orí bọ́ọ̀bù ó gbowó ògùn apá.
Wọ́n dọ̀rọ̀ ni wọ́n dọ̀rọ̀ lọ́ ṣe, Ọlọ́run kó wọn yọ.
Wá.
Nǹkan tó ń sọ pé ọmọ yẹn lè rí justice ni ẹ̀.
Ìwọ ló sọ́ngbà yẹn pé Wùmí is the blue angel, ó rántí?
Mo jiyàn náà ẹ náà ọjọ́ ti gbàgbé.
Báwa gbé wa débẹ̀, mo fẹ́ bá wa repeat analysis yẹn.
Bàbá nù sórí nǹkan tí màá sọ fún ẹ lálẹ́ náà mo ti sọ yẹn. Tó bá gbé bàbá Tí bàbá bá jẹ móró.
No, ìyẹn kọ́. You say Wunmi is a cultist. You say Wunmi is a cultist and she's a blue angel, right?
Ẹ.
So tell me, how does blue angel operate in a cult?
No, why would I be telling you that?
That's what you said before now. What come? I don't like too much. I like double mouth.
So okay, you want me to repeat that again?
Nah, it's that one. You said Wunmi is a blue angel.
I told you Wunmi is a blue angel. Confirm and tested.
She's which angel?
Eh?
How do you know it's a blue angel?
Àlàyé, ṣé o mu tí wàá sọ̀rọ̀ lọ́jọ́ yẹn ni àbí kí ló happen now? Máa
No, wọ́n ló máa béèrè lọ́wọ́ mi.
Hmm?
Àní wọ́n ló máa béèrè lọ́wọ́ mi. Ó béèrè
Òun náà ló ń béèrè now. You said Wunmi is a blue angel.
Eh? So you want me to be explaining to you, abi?
People want to learn now, want to know we are investigating.
You don't need to learn about that.
Why?
Ah, ṣé máa wọ̀ bọ́ ìṣá?
Because you are a child. You are a child in that topic.
Ṣé Public
It's not meant for children.
Alá you be egede ni, wetin dey talk? Ṣé o you be egede ni? Wetin dey sup now? Ah, Alá
Egede ni me now.
Blue angel as how, as in how? Explain yourself.
Bro, sorry for interrupting.
Owó mẹ́rin ẹ̀ kémi tó máa ṣàlàyé fún ọ̀gbọ́n.
Sorry for interrupting, but bro, Why this guy go mention Blue Angel?
Gbàgbé o.
Why? For the matter.
Ó máa Ayé bàbá Alo ní bá owó ló wà lórí ìran bàbá Alo. Ó yá ṣàlàyé.
I mean, now, not supposed to even mention her at all. Why you go mention Blue Angel for the matter wey they settle? Uh-uh. You want
Ọ̀tọ̀ nìkan tá à ń sọ, ọ̀tọ̀ nìkan tí bàbá Alo ń sọ.
You just want change. No, bro, ọ̀rọ̀ tẹ́ sọ Ní Baba Yalo gbé jáde padà yìí o.
Rárá o. Mo sọ aláyé aláyé abẹ́, no, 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 máa gbọ́ nǹkan tí mò ń sọ ọ̀tọ̀ níbi tí mò ń sọ. Kódà gan-an mo tún sọ pé, ah, Mr. Yomi, báyìí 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 báyìí. Ah, bàbá yẹn wọ́n sọ pé àwa ṣé wọn kọ́ ló sọ báyìí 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 ní lójoojú kan báyìí báyìí? Mo dẹ̀ ní rárá, má sọ̀rọ̀ lọ́bẹ̀.
Bye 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 bye.
Ẹ̀ ṣé máa sọ máa lọ.
Ó pé ẹ Sayomi tó sọ gan ló sọ ní people.
Ìwọ kò dé Poroski. Ìwọ kọ́ ló ń jẹ́ Poroski, àbí?
Ẹ Swallow, Swallow.
Atúndì mi ni.
Bàbá yẹn Swallow, Swallow ní orúkọ ẹ̀ tẹ́lẹ̀.
Ọ̀hún Swallow ló wá sọ, òun wá sọ kí ni náà? The Wunmi is a blue angel. What they do, they are slay queens. Ó ti gbàgbé ní sọ̀rọ̀ náà.
Mo ń gbádùn ẹ̀ náà, mo máa ṣàlàyé lọ.
Sky 88.
Adura and Darusha are not leading the onslaught for justice for Mohbad should tell you guys what exactly is going on. We tell get to conclusion. If there is anybody that should be leading the onslaught, as in tó yẹ kó wá wájú, kó máa everywhere káàkiri, just the way the real siblings should do. Those are the people that should be doing it. You see, so whatever the case
They are
Ẹ wo àdìgẹ́ ẹ̀ ńlá bàbá má lágbọ̀n ẹ̀ ńlá bàbá má lágbọ̀n kí wọ́n á ní bàbá máa sọ̀rọ̀ wọn bí yàrá ya ẹ̀dá nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn.
Ìwé tẹ kàjáde
Ó máa sọ.
Fóònù ṣe fóònù.
Àwọn ènìyàn wa ni.
Ọ̀rí fóònù kan ọ sọ pé mo bá
Ó dáa tí bàbá tiẹ̀ tún padà wálé tó admit pé bàbá kò fẹ́ àwọn tó ń tẹ̀lé bàbá yẹn ò fẹ́ gbé bàbá ká. Normally on a good day, bí bàbá yẹn ṣe lágídí tó bá rí ọ̀sùn tó fún wọn láti lẹ̀, which of course would have even helped.
Pé agídí yẹn ni bàbá yẹn wá bá wa táwa ní public lò ṣá. Agídí tí kò rí lò nínú ilé nígbà tí agreement o, nǹkan tọ́jọ́ fẹ́ sọ tí ò fi rhyme papọ̀ mọ́ra wọn yẹn.
Ẹ ọ lọ wọ́n yẹ gẹ̀rẹ́ fún bẹ́ẹ̀ ni.
Òun làwa jẹ́ mọ́.
Wọ́n ti bàbá yẹn lọ gbogbo.
Òun là á láyé mọ̀ náà.
Bàbá lọ ti bàbá lọ wọ́n ti lo bàbá yẹn tán. Bàbá kọ̀ ní pé gbogbo fíìmù yẹn kọ̀ change lọ́wọ́ ni.
Guys, Guys, ẹ tó wà wò báyìí. What if the main reason Baba can't speak is that àdúrà ló ṣiṣẹ́ yẹn, Wùmí ń bo àdúrà láṣìírí? How about that?
Ah, bàbá lọ jìnnà, ó yẹ kó ti ẹ wọ́n ní people are
Kò sí anybody tó lè sọ̀rọ̀.
Bàbá Mohbad fẹ́ kẹ́ sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ, tẹ́ fi gbọ́, tẹ́ fi bá wọn sọ̀rọ̀ ní pé ẹ bí mo bá lè forí gbá kinní kan, ìyàwó ẹ̀ ló tì í. Ìyá yóò fẹ́ kẹ́ sọ̀rọ̀ point kan bẹ́ẹ̀, kí ló dé?
Òun gbogbo ẹ fẹ́ gbọ́ tọrọ eré tí ìyá Mohbad ń sá, èmi ò kí, I don't deceive people. Àwọn eléyìí ò ń ṣe tẹ́ màmá fọ́ fún ọlọ́pàá àwọn kan tó jẹ́ pé Ọlọ́run jẹ́ kó lè jèrè àwọn tó bí tọ́mọ̀ pé wọ́n ti wà burúkú lẹ̀ wọ́n ṣe dàbí pé wọ́n lẹ́nu. Èmi fèsì ohun tó mi fẹ́ fèsì direct.
Èmi bá èmi bá mo bá gbogbo.
Because I'm not looking Èmi ò rí, èmi ò, I no dey see sentiment o.
Ẹ tí ẹ ẹ wo bí ẹ wo pity rárá.
I am Èmi ò ráyè gbogbo ìyá ń jọra mọ́lẹ̀, ó fọ́ pa gbogbo àdúrà ṣe kó kọ́ èmi rárá o.
Nǹkan tí mo mú pa ìyá yẹn tí mo mú pa ìyá yẹn ni pé kò fẹ́ kọ́ ọmọ yẹn lọ, kò fẹ́ kíkẹ́ yẹn lọ sí jail nítorí fẹ́ kó tẹ́kì ọmọ yẹn, ọmọ Mohbad.
I don't get
Nǹkan tí mo kàn mú sọ́wọ́ yẹn.
No yẹ kọ́ fíìmù yẹn tẹ̀léra wọn papọ̀ ni. Ọ take into ẹ̀ pé ọmọ ẹ̀lẹ́ yẹn ó jọ ní fíìmù tó jọ ṣe papọ̀.
Karimo
Àwọn yẹn tí àwọn wá wọlé sínú iṣẹ́ yẹn. Ẹ àwọn yẹn rí pé advantage lélẹ̀, wọ́n dẹ̀ wọnú sínú iṣẹ́ yẹn, wọ́n yẹn wọ́n pé ààyè lé o. Ah! Lórí pé mo bá yọjà ẹ̀ dẹ̀ ṣe yẹ wọ́n mi àwọn lè ti kọ́ ẹ mọ lẹ́bù Yéèrè lówó pé mo kú o.
yẹn mọ lọ́wọ́ ni.
Ah! So èyí lóró burú.
Roski, why are you scared of Wunmi?
You said what?
Why are you scared of Wunmi?
So lẹ́bù idán tó wà lẹ́yìn ọgọ́ nìyẹn jáde.
Why are you scared?
Wọ́n ṣe ṣe.
Why am I scared of Wunmi? Tani Wunmi?
Ah, but I was asking you a question now. You were scared of talking.
No, like, òun kò mọ̀ scared of Wunmi kẹ̀. Àwọn tó bí bàbá Wunmi gan-an, àwọn tó gbé Wunmi ṣe nǹkan gan-an, wọ́n bí yàrá yà wọn dà. Ọ̀tọ̀ọ̀tọ̀.
Wùmí ò bí ẹni tí kí ló gbé ṣe kò ṣe.
Ẹ̀ẹ́ so bá ní wọ́n wá yìí.
Táwọn tó yẹ kó wọ́n kọ̀ táwọn tó ń clamp lórí ẹgbẹ́ orí level bá nìkan ní gbogbo wọn fi ń gàzọ̀ àwọn á máa láti ẹ̀rí gbogbo nǹkan bẹ́ẹ̀. Ọlá pé wọ́n rí ọ̀nà gbé ọmọ ilẹ̀ yẹn lọ bá aláyé kan tó gbé dání oyè yín. Àwọn ẹ̀dẹ̀ ń jẹ́ kó yọ pé bóyá ẹ̀ náà ní kọ́lé gbogbo connection wo ẹ̀ àwọn náà máa fẹ́ dára wọn sọ́jà rẹ̀ máa kébì lọ sọ̀rọ̀ kọjá. Àwọn kan sọ pé bàbá bẹ̀rẹ̀ sí pẹ̀jẹ́ mi ni wọ́n lọ pọ̀ púpọ̀.
Ẹ mọ̀ pé ibi tọ́lọ̀ bá ti wà lọ́rọ́ bá
Ẹ dẹ̀ now, how old is Baba Mohbad plus 14? Èló ló máa jẹ́? How old is Baba plus 14? Èló ló máa jẹ́?
Bàbá bóyá wà yẹn, bàbá dá yín pé bàbá Mohbad yẹn bóyá wà yẹn.
Tuntun.
Ẹ̀gbọ́n ló jẹ́ nínú àdúgbò.
Of course.
Ẹ̀gbọ́n àdúgbò ni, kò ń ṣe bàbá níwájú èmi. Ọwọ́ àlọ́ gbé adẹ̀ àádọ́ dẹ̀ tún gbé ńgbà yẹn, adẹ̀ tún pọ́n ó dẹ̀ fàyà rẹ̀.
Kọ́kọ́ admit yẹn ni kọ́ lè mọ ibi tó máa ti bọ́ ọ̀rọ̀ yẹn, but kí a máa ṣe wà jẹ́ pé àwọn tó ń sòótọ́ yẹn ń parọ́.
Láìbó ṣì wà, láìbó ṣì wà.
Misinform, how long now?
Broski.
Mo explain.
Broski.
Kò ń ṣe bí kákú.
Baba don chop, Baba don chop now, Baba.
Even myself, I no support make dem send that man go anything.
Poroski, why are you happy to see Baba Mohbad go to jail?
You get? Justice dey inside us. How we go dey look for justice?
Gbogbo fíìmù yẹn,
Go, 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 go. You no know wetin Wetin Question wey you ask me now, make I tell you, make I tell you.
Gbogbo bí wọ́n ti de ọ̀rọ̀ yẹn. Gbogbo bí ọ̀rọ̀ yẹn mẹ́ta ló dé.
Yeah. Why do you have happiness? You want to see
The first time wey and I wan tell you the scope as e be. You see the first time wey this issue happen, as I hear, I no go lie you. I attack my brothers dem. I let them know say wá ah, wọ́n ṣe báyìí. Ẹ tún wá ṣe báyìí, ó tún wá dé, ó wá lọ dùn nǹkan báyìí. Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. But nobody fit give us better reason. You understand? Okay. My brother wey be say we gather dey for inside the same apartment wey we gather dey for this the place wey me I dey now now. Wọ́n dey tell am say wá àwọn bí bàbá yìí lọ pa ọmọ ẹ̀ báyìí, bàbá yìí fẹ́ fọ ọmọ ẹ̀ rúbọ ní ṣá. Ó fẹ́ fi lókìkí ọmọ báwọn pásítọ̀ yẹn máa ń ṣe. Na the scope wey I dey give my guy be that o. My brother come dey tell me say aláìláì báyìí bàbá máa ṣe pọ̀ ọmọ ẹ̀ kíní kan kíní kan. Ah, òun náà máa tún gbà. Òní ní bàbá náà pọ̀ ọmọ náà bẹ́ẹ̀. Ah, ó máa ń ṣẹlẹ̀ náà. Okay. Wọ́n dey look. I come dey follow the step of the game. My brother later on, mo padà join mi bàbá yẹn. N gbé, ah, rárá o. Àwọn pípín lọ ṣèkà fún bàbá yìí o. Bàbá wọn jẹ́ pé bàbá yìí jèrè ọmọ yìí báyìí náà sólà. Later on, wọ́n rí step tí bàbá yẹn gbé, wọ́n gbà this bàbá aráyè gan-an ọ̀tọ̀ nìkan tó ń wá, ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tó ń wá, kò wá normal tó bá yẹ kó wá justice lóòótọ́ ni. Àwa náà tó yẹ pé for this platform we don point more than ó tẹ̀ kéré jù kọ̀ máa mẹ́ta fún wa. Petition wọn kọ́ dẹ̀ arrest wọn, make they arrest them, ká gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Bro, shey you know say they don arrest people before this matter come root come outside again?
Okay, wọn náà sọ ó sọ wọn sìn only they don arrest people is different from.
Prime Boy, Prime Boy dey for
Kí ló kà wá di Prime Boy, Prime Boy?
Poroski, Poroski, Poroski o, ẹ tẹ mọ fíìmù yẹn ni. Ẹ wo iye àwọn tó arrest.
Oh, arrest àwọn yòókù.
Ẹ wo nǹkan tó ló ṣẹlẹ̀ lágbo 3 Wọ́n arrest gbogbo àwọn yẹn.
Let me tell you, okay, let me tell you Tàbá ní bàbá yẹn ń pé okay o, òun ṣe tó máa ṣépè fún. Tèmi máa sọ fún ẹ pé máa ṣàǹfààní èèyàn ni. Òun ni wípé àwọn táwọn èèyàn ti sọ fún pé tó bá petition people yìí, a máa gbọ́ result látẹnu wọn. Ó ò dẹ̀ gbé step yẹn. Wọ́n wo ìjọba ló mà ní òun fẹ́ máa lọ bájà, kò lè win wọn náà.
Àní
Gbogbo owó tó ń gbà yẹn sàkámà jẹ ni.
Nǹkan tẹ́mi tiẹ̀ rò báyìí, nǹkan tẹ́mi tiẹ̀ rò báyìí, dey hear me, bro?
No be nanamu now.
Now wey dem don fish out wetin dey sup, dem don see wetin dey sup now.
Bro, Make I tell you, all those people wey dey ohun tó dá ọkọ ní corona yẹn, bailable offence ni. Na bailable offence. Tó bá dúró re, tó bá ní strong ground, tó bá dé kínní, ọmọọba ọmọ àgbà bail wọn. Nǹkan yẹn kọ́ tọ́kọ̀ lè ṣe fún wọn ni pé ọ lè ní kọ́ lọ jẹ̀wá bí 2, 1 month gan, àbí tó bá dúró re gan, wọn lè jẹ́ ju 2 months, 2 weeks lọ.
Ó tí o, bàbá offence ńlá ni o.
Offence wo?
Offence ńlá ni o.
Kí ni?
Lọ́wọ́ yes, lọ́wọ́ àwọn yes tó
Yes ibo? Mr. Yomi, ẹ má tẹ̀lé nu, mò ń sọ ọ̀kan tó.
Ẹnu kọ́ ẹ̀kọ́ tó wà nù wẹ̀ èmi kẹ̀ èmi ẹnu bí mo bá láì dé.
Which country dey?
Nígbà tó ṣe pé Nígbà tó ṣe pé bóyá ọ̀dà lẹ̀ sínú gọ́tà.
Which country dey?
Eléyìí ọ̀rọ̀ pé ìfọ̀ àwa.
Ẹ ó yìnbọn Kí ni, ok, kí ni charges ọmọ yẹn?
Count charges.
How many years ni?
Ọmọ èwo?
Nọ́ọ̀sì. Kí ni
Àní gbogbo àwọn yẹn wọ́n stage àwọn yẹn wọ́n kàn fi
Ó ní mo sọ pé kọ́kọ́.
No.
Àní normal offence wọn tó bá kó lẹ̀ wọ́n máa bo gidi. Àwọn ẹ̀lẹ́ tó bá
ṣẹlẹ̀ gangan.
CC camera.
Àwọn yẹn wọ́n kàn fún wọn ní gẹrẹwú ní jàre.
Kámẹ́rà gbé kó jáde, wọ́n tún rí fóònù, wọ́n rí gbogbo secret things nínú fóònù.
Òun lèmi sọ fún yín pé kò sí game kankan bẹ̀ ju pé gbogbo àwọn tí wọ́n list jáde fún yín níbẹ̀ yẹn sìn.
So, ẹgbẹ́ ẹ̀kọ́ gbé sí ẹgbẹ́ ẹ̀kọ́ gbé sí
Gbogbo ẹ̀ àwọn ilé ìwọ lọ́ọ́ fi lọ́ọ́ ní case tẹ́ ẹ̀ mọ́ bóyá ń lọ.
Wọ́n máa Àwọn tó tẹ̀lé kọ́ jẹ̀wà yẹn gangan, wọ́n máa kọ́.
Ìyàwó Mohbad ẹ̀kọ́ gbé àwọn pípì ti take oath, wọ́n lè sọ̀rọ̀.
Àrà àwọn gbogbo bàbá gbogbo sọ ẹnu.
Ta ló fẹ́ gbé? Èèyàn kan tó lè jẹ́ kó gbé Wùmí, ó yá, jẹ́ kí n sọ fún yín, ẹni tó lè jẹ́ kó gbé Èèyàn kan tó lè ní kó lọ gbé Wùmí, òun náà ni bàbá.
Bàbá ìyá àti Àwọn mẹ́ta tó so wọ́pọ̀ nìyẹn.
Ó máa tọ́ka sí tó bá bí bàbá dá kó lọ tọ́ka sí Wùmí ń gbóyè gbé. Tó bá ti bí wọn dá kọ́ ṣe fún wa, ó pọ́nyẹ́ pọ́nyẹ́ lásán kọ́kọ́ ṣe fún wa.
Ọ̀nà kóòtù ọ̀nà ilé ẹjọ́ kó padà dọ̀rẹ́ o.
Àwọn ọmọ kó gbà Ọlọ́ọ̀ tí bàbá bá tọ́ka lẹ́nu, tó bá jáde lẹ́nu pé ó yá, àní ẹ gbé Wùmí, Wùmí mọ ẹni tó pa ọmọ mi sẹ́ẹ̀, tó bá lè dúró tán, Wùmí ó mọ ẹni tó pa ọmọ mi, àbí o dẹ̀ wà bẹ́ẹ̀ gbà tó.
DNA tẹ lò fún 2 years, ẹ lo DNA, ṣe DNA 2 years.
Ọ̀ tí ìdí ẹ̀yìn ẹ̀ ṣe títí dè mí. Ah.
Ibi tẹ́ bá ti mọ̀ pé bàbá wa gbà wá.
Orí ọdún tó ṣe fáwọn bàbá àwọn ará Ìbàdàn gan náà tiẹ̀ kàwé rárá, ó yọjú díẹ̀. Àwọn tó táwọn ìyá yẹn máa ṣe èdè tó sọ gbẹ báyìí tó máa ṣe DNA wá ní DNA la bá wa o, kọ́ ṣe DNA ọmọ mi ni o. Wọ́n lè ṣe fún wọn láàrin ọ̀sẹ̀ mélòó kan, mú result wá. Wọ́n pín gàrí fẹ́ tó pín gàrí tàdé ẹni tó ń settle orí ọbẹ̀ àbúrò àti lẹ́yìn ó settle bó ṣe lọ mbẹ̀. So ilé ẹjọ́ ní Lagos State, wọ́n wá settle eléyìí ókè, wọ́n ibi tó máa ti ṣe àbí wọ́n máa lọ fẹ́ ṣe DNA tí ìjọba ló máa sọ pé ẹ lọ síbi báyìí. And then, okay, this is our government
Ẹ yẹ sọ kọ́ fún yín, may I tell you one thing? Okay, may I tell you one thing tonight? You know say if Baba carry Wunmi today, wọn ò bí Wunmi dá kó challenge bàbá náà lẹ́sẹ̀kẹsẹ̀. Àbí tó bá sọ̀rọ̀ in closed door. Bàbá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn tí bàbá yẹn mọ̀.
Ọlọ́.
Agreement ni ò reach ni bàbá fi change ẹ̀. Àwa dẹ̀ la fún ní upper hand.
Ó gara.
Ọlọ́run gbọ́.
Àwọn ọkùnrin yẹn ló kó iṣẹ́ yẹn, àwọn ọkùnrin yẹn
Bàbá yẹn change script.
Àwọn ni master strategist for income and revenue, IGR. So àwọn ẹ̀dọ́ náà ti mú script yẹn wáyọ bàbá.
Mr. Yomi, òun lè fi wípé ẹjẹ ń sọ kan fún yín, òun lè fi wípé kò síbi tí ẹjọ́ yẹn fẹ́ dé, àwọn nǹkan ti mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n máa ń gbaṣẹ́ gbẹ ni.
Of course.
Wọ́n máa gbaṣẹ́ gbẹ ni pé owó bàbá yẹn náà.
Case yẹn ti wà lójú gbá àwọn tẹ́ pé kò sí kankan sí kankan fẹ́ ṣe.
Kí public kọ́ jà láwọn yàrá.
Poroski, Poroski, another question. Bàbá ti jáde ń ṣe tí wàá sọ pé òkè ṣé òun mọ̀ pé òun ti sin Mohbad?
Olóhùn ṣe kí ni?
Ó lóun mọ̀ pé òun ti ṣe mistake, òun ti sin ọmọ yẹn, òun ti sọ ọmọ òun, but now òun fẹ́ kí ẹ bá òun help òun láti get justice.
Àyà ogun á pọ̀ wọn àti
Ẹ kọ́
bàbá yẹn lè máa bẹ̀rẹ̀.
Kọ́ Petition àdúrà.
Bàbá yẹn ò wá Wo mímí o, you see that man, eh? That man. Tọ́ba highest hypocrisy tó wà nínú ayé.
No, ó lè wá, Poroski. Poroski, Poroski.
Bàbá yẹn wà nínú.
Poroski ó lè jẹ́ earlier, wọ́n tọ́ ọkàjọ bàbá ó wọ pull out yẹn, anybody lè wọ iṣẹ́ yẹn tí bàbá bá jáde tó sì
Oh, Mr. Yomi o, Mr. Yomi.
Mo ti admit, mo bọ̀ lọ, tí bàbá ti lè admit, bọ́ yẹn admit yẹn pé, "Okay, I accept, I'm sorry, oye, I want justice for my son," bí tí mo bá dé dúró yìí lẹ́sẹ̀kẹsẹ̀, kọ́ sọ fún kọ́kọ́ change lọ́ọ̀yà ẹ̀, kọ́ lọ lo lọ́ọ̀yà mi, ọkọ jẹ́ kí VDM, lọ́ọ̀yà VDM kọ́ sọ fún pé okay, òótọ́ tó wà lẹ̀ ni pé fíìmù kan wà lẹ̀, 3 seconds video, mo ti ọkọ fẹ́ mọ̀kọ́ tó wà nú ẹ̀ láti wáyé pé bàbá kò mọ̀kọ́ tó wà nú ẹ̀ ni. Tó bá yẹ pé wọ́n wà curious, he is the one that will say, "I want to get justice for my son, mo fẹ́ mọ ikú tó pọ̀ mọ́ mi." Tádùn àbádẹ́ ti sọ àbídàmọ́lá, ẹ lọ wá nǹkan tó wà nù fídíò yẹn fún mi lọ, kí lọ́ọ̀yà yẹn lọ kọ́kọ́ lọ ṣe kí ni, kó lọ sí court, kó sue àdúrà, kó pè wá bẹ́ẹ̀ pé ta ó yà méjì, kí ló ṣẹlẹ̀? Ok, lórí bó ṣe wà ń sìn, bàbá yìí sọ pé òun nídìí ọ̀dà kìnìún kan, kí ọlọ́pàá kí ló dé lọ, ẹ lọ tú gbogbo fóònù yẹn, ẹsẹ̀kẹsẹ̀ lọ́ máa gbé level jáde.
Bọ́ ọ̀rọ̀ yóò lọ fà náà, ọ̀rọ̀ yóò lọ fà o, ọ̀rọ̀ yóò lọ fà, I swear down.
Kọ́ bá wọlé gbogbo ẹ̀ lọ́ máa yọ lábùjá láyé, wọ́n á yọ á tẹ̀ sí yọ lábùjá bọ̀, ó kọ́ ẹ pé Àwọn tó wà ní fíìmù yẹn, wọ́n ṣètò wọ́n yẹn máa gbé ogun wọn ni. Bí mi ṣe wò, because mi ò tí mi mọ bó ṣe ń lọ l'Àbújá yẹn, so until I get a proper me update mo tó lè sọ̀rọ̀.
Ló pọ̀ ní fíìmù
Mr. Yomi o, ṣe rí tó bá yẹ pé in the side of justice táwa ń wá, ọjọ́ tó bá ti bàbá yẹn mọ́lé, tí bàbá yẹn jẹ múgù tọ́ni, ó yà, kí ló ṣẹlẹ̀ nígbà tó pè ẹ́, ta ló pè ẹ́? Ọjọ́ yẹn ni bàbá yẹn ẹ máa mọ̀ nípa máa justice.
Àní kí bàbá lọ tọrọ báwọn tàbújá yẹn, èmi free, mo free láti bàbá lọ gba glory. Ọmọ pé case ti wà l'Àbújá kọ́ tọrọ báwọn bẹ̀, àwọn ẹlọ́run máa bá wọn sọ̀rọ̀ lókè.
Bàbá máa padà sún cell tí case yẹn máa dá wọn bí yẹ̀dá ó máa ṣẹ̀wọ̀n.
Wọ́n lè bá wọn ọba bá wọn rìn dáadáa ní ti Àbújá yẹn.
Bàbá yẹn.
Wọ́n á block wọn lẹ́kọ̀ọ́ bí wọn ní gbé bàbá wọn ní charge wọn.
Wọn ò ní charge.
Táwọn ẹ̀ bá rí pé bàbá kan ti túbá.
Òkè ẹ máa mọ̀ pé olójú ẹ̀bẹ̀ tí ẹ máa ń bẹ̀ níwájú adájọ́.
Wọn ti gbé wọn lọ kóòtù, ọmọ àdìgbò lọ́wọ́ akọ́ charge. Ọ̀tá wọn náà ló máa charge. DPP náà ló lè charge. Èmi ò mọ ẹni tó lọ sàsí bàbá yẹn tó yẹ kó lọ máa gbé DPP tó tún lọ sọ pé wọ́n lọ appeal again. Káríbọ̀ ìṣàlá ọkọ yẹn kọ́ dákẹ́ síbẹ̀, kílẹ̀ tún lọ appeal fún?
Ọ sá sí bàbá yẹn, bàbá yẹn kò yí ọ̀rọ̀ èmi pásítọ̀ bàbá yẹn.
Ọmọ ilẹ̀ yẹn ń saṣẹ́ gidi, bàbá yẹn kàn tẹ̀lé púlù àtàwọn tó ń tọ̀. Àwọn púlù àlà bàbá yẹn kó double agent wọn. Wọ́n ṣe sọ̀rọ̀, wọ́n ṣe sọ̀rọ̀.
Ṣe rí ẹ̀kọ́ wò, ṣe rí bàbá tẹ̀ wò pé nǹkan tó máa ń dùn mí ni pé àwọn ẹ̀ máa ní ẹ̀ ọ́n push bàbá yẹn, ọ́n ṣe kinní kan nígbà kan nìyẹn. You see that man, nǹkan tó wù ló òun náà ó mọ, ó ti join game yẹn, ó dẹ̀ ti enjoy ẹ̀.
Ẹ bọ ọ lè máa ṣerú kàbẹ́ yẹn, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sọmọ wọn náà. Àwọn náírà
Òun náà ni mo fi sọ fún yín pé tó bá máa délẹ̀ gan, òun náà máa lọ nínú.
Kọ́ tó lè sọ pé ẹni tí máa connect mọ́ Naira Marley, ẹ ṣì máa kọ́kọ́ lè kọjá lára àdúrà àti Dàrúṣà àti Wùmí. Tó bá ti gbé àwọn yẹn, tó ti sọ wọ́n gbá ògiri, tó ti gba ọ̀rọ̀ lọ́ní wọn, wọ́n gbò tó jáde. Ẹ wá sọ anything lọ́wọ́, ẹ kọ̀ lè máa ṣe kọ́ máa dá Naira Marley padà, dá ògbé padà. Ẹ ṣe ń sọ yẹn, ẹ fẹ́ máa fi àjà wọn yẹn lọ káwọn ọmọ tí máa kọ́ sọ ní gbádùn.
Àní
Àwọn yìí tó mú doctor report sílẹ̀. Ṣé Naira Marley ló ní kí wọ́n mú doctor report sílẹ̀?
ẹni tó
Ó yá, ẹjẹ
Àwọn ọlọ́pàá máa gbé òkú kiri.
Ẹjẹ já, ẹjẹ já, ẹjẹ já yín.
Ẹni
Nǹkan tó bá fi lè mú, nǹkan tó bá fi lè mú, ẹ máa gbọ́ o, nínú Èkó yẹn o, nǹkan tó bá fi lè mú, wọn máa lock Náírà àbí Samson, wọn ò bí ìyàwó dá, wọn á gbé Wùmí.
Wọ́n ti gbé àwọn yẹn tẹ́lẹ̀, wọ́n ṣoṣù mẹ́rin bẹ́ẹ̀, kí ló wọ́n sọ?
Wọn á gbé, wọn á dẹ̀ gbé bàbá ìkọ̀ bàbá tó petition, wọn máa gbé àwọn yẹn tó wà lójú lọ́wọ́ lọ.
Èmi ò Anybody tó bá tiẹ̀ rí pé ó wà ní case yẹn, kọ́ gbogbo. Báwo lẹ ṣe máa fẹ́ yọ? Ẹ máa yọ àdúrà lẹ̀, ẹ máa fi Wùmí lẹ̀, ẹ máa fi àdàrúṣà lẹ̀, ẹ fẹ́ máa lọ fi àjà wọn aráàta. Gbogbo àwọn Prime Boy yẹn kàn fìyà jẹ wọn, ṣáwọn ò lẹ́bí ni? Injustice ńlá nìyẹn.
Bàbá gan ní offence ju, bàbá gan ní offence ju Prime Boy lọ. Ogun apá.
Prime Boy ò tiẹ̀ commit kankan, Prime Boy ò commit rárá.
Bàbá òsì ó wà lọ ń kọrin níwájú àwọn orin tí ò lè ta àwọn àgbẹ̀gbẹ̀ lọ́mọ máa gbóhùn ìyá ẹ̀, ìyá ẹ̀.
So ẹ ní gbórí àdúrà lọ, ìyá bàbá ní báyẹn báwo kọ́ ẹ
Kò yẹ kó bàbá yẹn tí lọ studio, yẹ kó wọ studio rárá for now.
Ó jẹ́ lè wọ studio, but ó wọ studio wí ó mọ̀ kéèyàn máa lọ. If you want to sing, àmọ̀ mọ̀ pé yes, this man want to sing. Oh no, ó ń kọrin pẹ̀lú inspiration normally. Ó wá Wọ́n ń gara àwọn wèrè kan máa ń gbé àwọn gíní olóyè burúkú, àwọn àpò síyà lọ́rùn wọn náà tún wá ṣe àfọ́tò ọmọ ara ṣe fọ́tò.
Ẹ tún wá ń bú àwa. Even hip hop artist kò gbọdọ̀ kọrin bú wa, ká má ti wà sọ gospel artist. Tó bá yẹ pé Tọ́pẹ́ Àlàbí ló kọrú èbú tó fi bú wa, gbogbo social media ti dàrú.
Tọ́pẹ́ kò ní kọwú ẹ̀.
Gospel artist, ẹ̀ ń bú àwọn tó bá wọn yín wá justice.
Ìwọ́n tó ti dìde tó ti mọ̀ ẹ̀, òun kọrin yẹn.
Ẹ ti ń bú àwọn actor, ẹ ń bú actor, ẹ ń bú activist.
Tó bá fẹ́ mọ̀ já. Wọn lè mọ̀ ẹ̀.
Ẹ kọrin bú DPP o, mi ò fẹ́ o, ẹ ṣe track fún DPP o.
Bàbá ti post
Ó yẹ ẹ̀kọ́ ní òkè.
Bàbá yẹn tó wá post ìyàwó ẹ̀ tó bímọ bí mẹ́ta fún ṣáwọn mẹ́ta ló bí fún àbí méjì àbí mélòó.
Ẹ wo bí kọ́ kọrin bú DPP àti jọ́ọ̀jì corona o, èmi ò fẹ́ wèrè o.
Ìbáwọn ìyàwó
Mo ní track kan láti bẹ̀rẹ̀ Paparano. Ọ èmi nìkan kọ́ ló máa bú o, èmi nìkan kọ́ ní pátá pupa o, ọgbọ̀n ọlọ́rọ̀ ju level lẹ́ o. Mo gbé DPP lọ, wọ́n lọ́ mi mọ́lẹ̀, mo gbé wọn lọ sápìl, ọlọ́wọ́n ba ló là mí gbogbo àwọn ọkọ bẹ́ẹ̀.
Ló ti ṣẹlẹ̀ báyìí.
Ẹ̀jẹ̀ ọmọ yẹn.
Èèyàn kọrin bú mi kò ní kọ́ ara gbogbo alágbọ́dọ̀ gbà.
Ẹ̀jẹ̀ mo bá
Ọkọrin bẹ́ẹ̀ mi o.
Ẹ̀jẹ̀ mo bá di ẹ̀jẹ̀ mo
Ládùrú ìyá tí mo jẹ wàhálà mi ìgbọ́rú ẹ̀rí ilé mi ìrírú ẹ̀rí láti ọmọ tí wà nílé ayé kọ́ bàbá yóò dùn lórí òkú ọmọ ẹ̀, kó jẹ́ pé bọ́n ṣe ńlá ọbẹ̀ lọ, bọ́n ṣe Wọ́n ṣe ń jẹ igi ewédú lọ́rí.
Ẹ ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, bẹ́ẹ̀ náà ṣe máa ń disappear mọ́ lójú ẹ̀ ló máa yẹ kó máa fọ́. Ó ti yé.
Gbogbo pápẹ́ tó délẹ̀ yẹn, ọkọ̀ pé àlàyé dà.
Ẹ máa máa já wọn náà ni, ẹ máa máa já wọn lórí àwọn. Báwo ló ṣe lọ ẹni tí kà á fún o?
Ẹ ọ
Já wọn báyà kò sọ̀rọ̀.
Àwọn òṣìṣẹ́ ọ̀sìn field, àwọn ti lọ sórí, àti lọ sórí, àti lọ sóko, gbogbo àti ṣe gbogbo ẹ̀. So èmi mọ bó ṣe ń lọ Nàìjà, ègíràn lèmi, ọmọ Ṣómólú lèmi.
No, bó ṣe wà Ọyẹ́ ni ọ̀dà.
Gómìnà mo lọ. Ẹ so ó wà lẹ̀ bí wèrè wèrè wà lẹ̀ gidi lọ́rùn bí wọ́n sọ òyìnbó máa ń sọ òyìnbó wọn náà mọ bó ṣe ń lọ ni wọ́n á mọ̀ pé ká ní pé bóyá inú fíìmù téèyàn ti wà láti bẹ̀rẹ̀ ni. Ah, wọ́n á ti mọ̀ lára ti pẹ́.
Wọ́n ní fún lẹ́jọ́ àná ni wọ́n release yẹn. They can play.
Ah, ẹ bá jẹ́ gbọ́ o.
The title is Jesus Court. Ilé ẹjọ́ Jésù.
Ilé ẹjọ́ Jésù, bàbá rò má bù àṣírí bí o. Ó gbọ́dọ̀ jẹ́.
Ọlọ́run òfurufú fi ṣẹ́ ọwọ́ rẹ̀.
Bàbá rà nílé. Àtòríṣe.
Bàbá yín lélẹ̀ yìí o.
Àtòríṣe rè.
Oríṣiríṣi ohun bàbá ẹ ní. Ó lé ńlá ni.
Bàbá ẹ, ó dàbí ọwọ́ ẹ̀ ni mo bá ti ní talent.
Wà ẹ̀mí mímọ́.
Ọlọ́run, ilé ayé yìí ní agbára o. Má fẹ́ Wàá wò bí yàn gidi ni o, bóyá ń bẹ̀bẹ̀.
14 years. 14 years plus 56 lónìí yẹn, 14 plus 56.
70 something yẹn, 70.
Bàbá ọ̀nà abẹ́ ṣọ́dà fídíò yìí àwọn.
Ó ní ọ̀bọ̀ kan tí mo mọ̀ ń gbà yẹn. Bàbá wọn padà lọ sáà.
Ó dẹ̀ ẹ lè ẹ lè máa rò pé bóyá joke ni o.
Mo ní kọjá. Kirikiri àwọn tó lóhùn tó gùn ju bàbá.
Ó lè jẹ́ sọ Mohbad ló ń lọ yẹn tí gbogbo yóò mọ̀ ọ́ tẹ́ máa fọ́ sórí ẹ̀.
Kọ́lé mú ní ìsàwá ìlà ọ̀rọ̀ láyé. Ẹ̀mí ọ̀run gbàdúrà máa o.
Ẹ dárúkọ DPP látẹ̀kọ́ ẹ̀mí òun lẹ́kọ̀ọ́.
Ó ń pe Mohbad, ó ń pe Mohbad lọ. Ó ń pe Mohbad, ló pe Mohbad, ó ń pe sweet Mohbad, sweet Mohbad ẹ̀ dìde, ó ń jà. Sweet Mohbad ẹ̀ dìde, ó ń jà.
Mímọ́ wá.
Ẹni tó ń pe Ọlọ́run, ó ń bẹ Ọlọ́run fún justice náà.
Tó tún ṣépè, wọ́n ṣépè ní kóòtù níjọ́ yẹn.
Bàbá Mohbad máa ń lá láti wà nínú kámẹ́rà. Ó máa ń lá láti wà nínú kámẹ́rà tó bá ti kọ́, ó máa ń lá láti wà nínú kámẹ́rà wọn. Ní kámẹ́rà, celebrity ni. He has a good voice.
Bàbá sáré pọ̀sì lọ. Bàbá rò sáré pọ̀sì lọ kí sọ̀rọ̀ kan sáré pọ̀sì. Ẹ má rẹ́rìn o. Ẹ má rẹ́rìn kò tó fẹ́ sọ yìí o. Ẹ Paroski, ẹ gbọ́dọ̀ rẹ́rìn o.
Okay.
Ṣé o pé bàbá Mohbad tuntun commit offence pẹ̀lú orí copyright?
Ẹ máa ṣàánú bàbá yìí, ẹ máa.
On copyright yẹn is about 21 years imprisonment o. 21 years.
Bàbá ara ẹ lọ, ṣé mo ní kò sọ years yẹ? Ṣé mo ní kò sọ years?
Ibi tá a ti wẹ̀wọ̀n. Ẹgbẹ́ awẹ́wọ̀n lálá.
21 plus 14 plus 56.
Ṣé o mọ̀ fẹ́sì bí tọ́tún ti commit ní?
Ibẹ̀ ló máa rí táyà sí.
Ọmọ bọ́ yóò rówó ṣì máa yìnbọn. EFCC ṣì lè wọlé.
Ó tọ́ ni o.
You know right? Ká ní tí wọ́n bá tẹ̀ ń ṣe the right thing. Do you understand? Tí wọ́n bá ń jà, èèyàn mọ̀ pé yes, pé òun tiẹ̀ ń gbìyànjú, òun ṣe the right thing. But these people, they are doing the wrong thing completely. Gbogbo nǹkan tó ń ṣe ló wrong pátápátá, everything ló wrong. Kò tiẹ̀ work kọ́ tó sọ pé bóyá wọ́n fẹ́ jà anything, wọ́n tẹ̀, wọ́n wá justice, wọ́n wá kankan, wọ́n kàn ṣòṣì kiri ni.
Ṣé mo tó dùn mí jù ni pé sí kí ní CCTV tó bàjẹ́ yẹn, tó tún wá parọ́ tó pè mí lólè yẹn àti ti neighbor yẹn?
Anything.
You need to see the wahala èmi àtàṣe lórí neighbor yẹn, lọ kóòtù, lọ gba ọlọ́pàá fún neighbor yẹn fún witness protection, lọ ṣoríṣiríṣi, lọ ra hard disk. Ẹ̀yin dẹ̀ lẹ wà á di gbogbo ẹ̀. Ah, àbúyẹ lórí burúkú, ọlọ́dà jí mi, ẹ̀ dẹ̀ tún bú mi, ẹ̀ dẹ̀ ṣe gbogbo ẹ̀.
Kẹ́ ẹ dárúkọ Ṣótóbi, gbogbo ilé ìtẹ́ ń ṣe kò kàn yé. Ẹ dárúkọ Ṣótóbi.
No, just please pause it for a moment. Let me just Papayano. We are not stupid.
Let's call a spade a spade.
We are not there. We always do that anytime, any day. But this is the fact. That man, we are not foolish. He can actually he will always come out anytime there's something wrong about him. But he never said anything about what his wife said. The wife said that he went to go and do gbere. Did he deny it? Then somebody carried him around to go and do this, to go and do that. Did he deny it? And I want you to notice one thing. The last coroner, the one that they are reappealing now, that they are, I mean, the last case, that one that they lost. If you remember, it was after they told the man that he will be wearing white.